Láti ọmọọba Láti Àtàndá, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Solution, Solution Sneh, Àtàndá Sneh, ọmọ ìyá Sẹ̀lẹ̀ Sneh, olùdásílẹ̀ Latso Music and Film International, olùdásílẹ̀ kejì IJK Music Blogger. English ló dá, English ló dá. Àtúnjí lónìí, ẹ̀ka rẹ̀ kú ọjọ́ mẹ́ta. Ṣe wàá pa ṣàlàáfíà mo bá yín? Am I okay for me? Are you talking to you? Are you talking to you? Are you talking to you? Who is fooling who? Who is fooling who? Ṣẹ́rẹ́ tẹ́ wà lórí TikTok yìí? Ọlọ́run, ẹ gbádùn rárá rárá àti rárá àti rárá. Ẹ gbádùn o. À, ẹ gbádùn o. À, ọ̀rọ̀ tá a kàn ra sọ́mì báyìí lẹ ti lọ ṣí àkáǹtì ẹ̀. Who is fooling who? Who is fooling who? Ah, ẹ gbádùn o. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi tẹ́ wà ń bì báyìí. Èwo lẹ ṣe? Ẹ kú ọjọ́ mẹ́ta. Kí ni Damlog ń wá? Kí ló fẹ́, Damlog? Kí ló fẹ́? Eh, eh. Mo babe, how are you? Ẹ rí mi lánàá. Iṣẹ́ ni. Iṣẹ́ ló fà á. Iṣẹ́ ló kọ̀ sí ẹ̀. Dá iṣẹ́ ìkọ̀sán. Is that iṣẹ́ that caused it? Japa for what? Àmì o, àmì Sheik. Mo rò pé gbogbo wa ṣe gbọ́. Ẹ̀yin mélòó lẹ wà lórí show? Kí lorúkọ ẹ̀? Show Quadri Hamzat. Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀? Ta ló wo show yẹn? Ẹ gbọ́ show yìí. Ta ló wo show yẹn sẹ́? Ṣé ẹ gbàgbé láti contact Rukitex Empire? Rukitex Empire fún gbogbo àwọn nǹkan kitchen tẹ́ bá fẹ́ rà, ẹ lọ sí ọ̀dọ̀ Rukitex Empire tí wọ́n kalẹ̀ sí Dublin níbí báyìí. Wọ́n lè bá yín post nǹkan tẹ́ bá rà anywhere tẹ́ bá ti fẹ́. Rukitex Empire ló lè ṣe kitchen stuffs tẹ́ bá fẹ́, blender ni, microwave ni, pressure cooker ni, àti rice cooker, etc, something like that. Ẹ lọ sí ọ̀dọ̀ Rukitex Empire kan lè ṣe bó ṣe wù yín o. Èmi wí tèmi o, èmi wí tèmi o, mo wí tèmi o. If you have it, play it. Ẹ jẹ́ ń wà.
Ìbùkún ni fún mi.
Ẹ bá a ṣí àkíní. Ká tó bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá a power tap. Ẹ bá a power tap kẹ́ ẹ bá mi share.
Kí àwọn èèyàn lè mọ̀ pé olórí ẹbí ó ti dé, ó ti dé, towó towó towó, tọ́lá tọ́lá, ó tún dé, ó tún dé, ó tún dé, towó towó, tọ́lá tọ́lá, Láti Solution tó ti dé, ah, ó tún ti dé. Gẹ́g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 ẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. I go by the name Latisne Solution Sne Atoda Sne Ọmọ Ìyá Sẹlẹ Sne Everything to Sne Sne, the CEO of Latso Music and Film International, the founder of IJK Music Blogger, the doctor of depression, the doctor of depresso. Mo gbọ́ tí Kofi náà pè sí orí Quadri Hamzat. Ah! Aláìọ̀rẹ́ mi. Mo babe, kí ni problem ẹ?
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes, sir. Princess Timi ló ń sọ̀rọ̀ láti Àbújá.
Princess Timi.
Kí Alhaji àti Àti
láti Àbújá.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí báyìí, ẹ bá mi share ẹ̀nà kẹ́ ẹ lè gbọ́. Ẹ jẹ́ ká wọ 250 kí n tó bẹ̀rẹ̀. Mi ì fẹ́ lose, mi ì fẹ́ jẹ́ kẹ́ ẹ miss information tí mo fẹ́ gbé síta yìí. Mi ì fẹ́ rárá àti rárá. Ẹ power tap kẹ́ bá share jọ. Mo fẹ́ kẹ́ ẹ
Olórí ẹbí, ẹ káàsán sà. Ẹ káàsán sà.
Hello. Ẹ bá a share jọ, ẹ bá a share, ẹ bá a share. Ẹ bá a share kẹ́ power tap, ẹ jẹ́ kí èmi náà share.
Ẹ káàsán sá, olórí ẹbí o.
Ẹ ká ṣe.
Mo ń jẹ́ lọ́wọ́ ló wá káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ṣé ẹ káàsán sà? Olórí ẹbí, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ ra sà, happy weekend sà.
Same to you, ṣẹwà.
Ẹ̀mí aṣọ̀pẹ́ mo jẹ́ ń tu bàbá mi. Ẹ ra sà. Ẹ kú àsìkò yìí.
Ṣe kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run.
Àmín sà. Ó yẹ bá mi share, bá mi share, bá mi share. Ẹ bá mi share kẹ́ power tap, bóyá èmi náà ń share bí. Ó yẹ já share, já share, já share, já share. Yomi is working. Yomi Fabiyi is working. Ó ti ń gbìyànjú sí. Yomi Fabiyi is working. Yomi Fabiyi work in progress. Abẹ́ẹ̀ rí. Àbí mo parọ́ ni?
Ẹ parọ́ o.
Olórí ẹbí, ẹ parọ́ o.
Ẹ parọ́.
Ó kúkú ó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọn ò jẹ́ ó yọ ni. Olórí ẹbí, ó ń ṣe tẹ́lẹ̀, wọn ò jẹ́ ó yọ ni.
Wọ́n jẹ́ yọ ni. Wọ́n jẹ́ yọ ni.
Wọ́n fẹnu wọ́ta ẹ̀dá, wọ́n fẹnu bàjẹ́ tẹ́lẹ̀ ni.
Wàláì. Nínú nǹkan tí mo sọ fún wọn láàrin yẹn, wọ́n ní nǹkan tó wá gbé wọn ṣubú lákọ̀ọ́kọ́, ká má jẹ́ kó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì mọ́. Ká kíyèsí ibi tí wọ́n ti ṣubú lákọ̀ọ́kọ́ yẹn, ká wá ṣe àtúnṣe bẹ̀. Ká pákéjì ara wọn.
Lórí ẹbí tíátíá.
Mo bí.
Ẹ káàsán.
Báwo?
Ṣé wà dáadáa? Ẹ pẹ̀lẹ́ sà.
Mo wà.
Báwo ni weekend ń sà?
Weekend mi ṣe ti máa mọ́kàn.
It is well, sir. Mọ́mí Monjọlá, Sheikh Era, everybody.
Ẹ káàárọ̀, ògbóni ńkọ́ o, family ńkọ́ o?
Ó yá, olórí ẹbí, ẹ play. Tẹ́ bá ti play.
Mo babe, ẹ káàsán mà.
Yes ma, ẹ ra mọ́mí, ẹ kú weekend ma. Tẹ́ bá ti play yẹn tán fún wa, ẹ máa gbọ́ ìyá Dàmọ́lá náà, ó ti gbọ̀n bọ́tà, wọ́n á ń sunkún egbére.
Ìyá Dàmọ́lá kan náà.
Ẹ ìsín ló mọ̀ wípé ọmọ òun kó wọn kiri láti láti kékeré, òun òbí púpọ̀, kíní kan kìnìún kan.
Olórí ẹbí, ẹ káàsán sà.
According to
Ẹ káàsán gbogbo ilé, mo kẹ́ everybody o.
Ẹ jẹ́ bá mú ìtẹ́ bá ṣe wọlé.
Ẹ káàsán mà.
Yes sir. Bó o náà ti ń sà?
Fine, fine, fine.
Yes sir. Mọ́mí mò ń jọlá. Ẹ káàsán, ẹ sì kú múra o.
Okay. Okay.
Yèyé Níkì, thank you ma. Ó ti dé tán o.
Nísìn ni ìyá Dàmọ́lá mọ̀ pé ọmọ òun ò ṣe gbé ọmọ òun ṣàwò. Wọ́n tiẹ̀ sọ pé níbi tí Dàmọ́lá wà, ó ti ń kà, ó ti ń kà bòròbòrò. Wọ́n ló ti ń kà níbi tó wà báyìí báyìí. Ṣé ká sọ pé kí wọ́n túbọ̀ bá wa dé mọ́lẹ̀ ni kó lè máa kà á lọ ni, àbí báwo ni? Because wọ́n níbi tó wà, ó ti ń jábọ́.
Ṣebí ìyá ẹ̀ ní kò sí nílé lọ́jọ́ yẹn, báǹkì ló ti ń ṣiṣẹ́, wọ́n sáré pé lọ́jọ́ yẹn ni kinní kan kinní kan.
Nǹkan tí ìyá ẹ̀ sọ nìyẹn. Ó ní Mr. Yomi fi ń gba owó ní o. Ipò kan fọmọ sílẹ̀ o lẹ́nìbọ̀dì lábùjọ ti fẹ́ẹ́ lu ọmọ pàṣẹ Àbújá, ó ti lé ọmọ kúrò níbi iṣẹ́.
Ẹ já gbọ́ yìí.
Play ti QH radio yẹn ká gbọ́ sà.
Bẹ́ẹ̀ ni, àti Ginger Lolly Mama, ìyá wa àgbàlagbà, Ọlọ́run á túbọ̀ máa ra ẹ̀mí yín fún wa o.
Àmín, àmín.
Ah, nǹkan tí mo fẹ́ sọ ò pọ̀, alájẹ yìí náà ti mọ̀ ọ́nú ẹ̀. Lórí ọ̀rọ̀ Dàmọ́lá.
Not knowing what's going on in my business. That's what keeps me up at night. The fact that we run on Monday.com and that it takes our day to day
Tí wọ́n ààrẹ.
Ẹ máa gbọ́ o, ẹ máa farabalẹ̀ gbọ́ kinní yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ gbọ́ o. Ó ṣe pàtàkì o. Ó ti yẹ yín, ó ṣe pàtàkì pàtàkì. Táyé, Táyé, ẹ̀yin moderator, ẹ wà tálàtì o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir, Princess Timi ló ń sọ̀rọ̀ láti Àbújá.
Princess Timi.
Kí Aláàjì àti Àti bẹ́ẹ̀ ni, àti Ginger Lolly Mama, ìyá wa àgbàlagbà, Ọlọ́run á túbọ̀ máa ra ẹ̀mí yín fún wa o.
Láti Àbújá. Àmín, àmín.
Ah, nǹkan tí mo fẹ́ sọ ò pọ̀, alájẹ yìí náà ti mọ̀ ọ́nú ẹ̀. Lórí ọ̀rọ̀ Dàmọ́lá tí wọ́n arrest, it's not a new thing. Iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. A dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kọ́ mọ source ibi tí arrest yẹn ti wá. Nǹkan tí mo sọ yìí yín.
Bẹ́ẹ̀ni.
Ibi tí wọ́n ti arrest Dàmọ́lá, fine, open space ni, just like bí the last person ṣe sọ̀rọ̀. But wọn mọ source ẹni tó grant arrest yẹn pé go and bring this, any one of them tẹ bá rí, ẹ máa kó wọn bọ̀ lábújá. Tó bá yẹ pé Èkó ni wọ́n fi Dàmọ́lá sí, wọ́n á ti gba bail ẹ̀. As we speak now, Damola is under the ground tí ò lè rí ìta until tí àdúrà àti Wùnmí tí wọ́n bá dé Àbújá, tó bá dẹ̀ lé, tó bá kọ́ máa sá lọ, gbogbo hoodie tí rí Wùnmí lò tó fi ń borí, tó fi ń bojú káàkiri, tó fi pé kínní, because wọ́n monitor gbogbo movement àwọn méjèèjì.
Underground.
I am telling you the real fact. Wọ́n monitor movement wọn, kò dẹ̀ sí bóyá lè rí, wọ́n máa gbé wọn. Ó gbé, ó yá, wọ́n máa gbé wọn. Wọn ò dẹ̀ ní gbé wọn dúró ní Èkó, Àbújá ni wọ́n gbé wọn bọ̀. Àwọn Interpol wọn, wọ́n ń wá ibi tí information yẹn ti tí wọ́n ti gbé approve arrest yẹn, wọn ò lè rí, wọn ò dẹ̀ lè mú àwọn tó ń ṣiṣẹ́ yẹn.
Kọ́kàn tí kọ́nà ọ̀dọ̀ bàbá Tinubu gan, wọn ò lè mọbi tí arrest yẹn ti gbé wá. I am telling you the real fact. Àwọn tí wọ́n ń blame, at least ẹ̀yin náà rí ní àwọn information díẹ̀díẹ̀ kan tí mo ní kẹ́ má jẹ́ kó jáde.
Ẹ ṣe mọ̀ pé nǹkan tí mo rò nìyẹn, pé inú wa dùn pé ẹ̀yin tẹ́ tiẹ̀ jẹ́ aṣojú QH, ṣe pé gbogbo information yẹn bẹ́ẹ̀ ṣe fún èmi, ẹ ti ní kí n má ti jẹ́ kó jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé ẹ ṣe la lè dákẹ́ tá a lè sọ.
Bẹ́ẹ̀ni, ọtí ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ní, ẹ̀yin náà dẹ̀ rí i pé àwọn information tí mo fún yín, authentic.
Wọ́n tẹ́ bá authentic, ṣé ìgbé tá a bá jẹ́ blogger ni, tó bá ti rí authentic information báyẹn, wọ́n á ti fò jáde, wọ́n á ti sáré sọ. Bọ̀ ìgbà tẹ́ ti ní ká má ti sọ, á sọ until ìgbà tí Yomi Fabiyi sọ.
Nǹkan tó mú Yọ̀mí, because èmi àti ẹ̀gbọ́n ń jà lórí ọ̀rọ̀ yìí, nǹkan tó mú Yọ̀mí tó fi sọ jáde ni pé, ṣé wọn pé gbogbo wọn náà ni wọ́n wá pé èmi ni mo gba glory.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ẹ́dì pàwọn òkè wáyé bí báyìí. Tó bá ti ní ẹ má ti sọ, á láti fi sílẹ̀, òótọ́ ni.
Nǹkan tó ṣe wọ́n nìyẹn. Èmi sọ fún Yọ̀mí pé tí wọ́n máa fi parí arrest yìí, kó má tí ì gbé jáde, but ẹ mọ̀, youthful exuberant ńgbà míì náà ó máa ń ṣe Yọ̀mí. Then àwọn tí wọ́n wà ń bẹ̀ ńgbà tí arrest yẹn, ẹ ṣáà rí fídíò bọ́n ṣe mú tán ṣe gbogbo ẹ̀.
Àrí pé public.
Àwọn tó wà ń bẹ̀ náà, àwọn náà máa wọ́n máa ṣe kínní. Then àwọn family ẹ̀ náà wà ń bẹ̀ tí wọ́n rí kínní yẹn bó ṣe ṣẹlẹ̀. Definitely àwọn náà máa fẹ́ pariwo síta pé nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ àwọn o.
So bí Yomi ò wulẹ̀ sọ náà.
Pé ọ̀nà tó jì bẹ́ẹ̀ ni ó máa jáde síta. Wọn àwọn gbogbo èrò ọkàn wọn ni pé Èkó ni kinní yẹn máa wà.
inú Èkó.
Wọ́n wá ti bẹ̀rẹ̀ sí ní tẹ button. Nígbà tí wọ́n máa fi jí ní àárọ̀ ọjọ́ Tuesday ni wọ́n gbọ́ pé kò dúró lẹ́kọ̀ọ́ rárá rárá, because wọ́n wáyé pé ó dúró lẹ́kọ̀ọ́ ni wọ́n á ti release ẹ̀, but ibi tó wà sí, ọwọ́ Ọlọ́run ló wà. Bó dẹ̀ ṣe wà ń bẹ̀ tán ti gbé dé, gbogbo information tí wọ́n need láti gbà ní ẹnu ẹ̀ pátá ni wọ́n ti gbà, títí kan ẹni tó ní Liam, títí kan ẹni tí wọ́n ní ó jáde tó dárúkọ ẹ̀ mọ́sù àbí kí ló ń jẹ́. Gbogbo role tí yẹn náà play nínú ikú Mohbad, gbogbo ẹ̀ ni wọ́n ti gbà ní Dàmọ́lá. Àdúrà kan.
Sumo àbí nǹkan lẹ́ ń sọ yẹn.
Suko.
Àbí Sumo.
Gbogbo information, gbogbo role tí oníkálukú play ni wọ́n ti gbà ní ẹnu àdúrà bí àdúrà bó ṣe arrange, bí àdúrà bó ṣe arrange àwọn boys pé kí wọ́n wá lu Wùnmí ní burial ground, tí ó fi ẹ̀yìn gbé ọmọ ẹ̀ tó gbé jáde, tó gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ Wùnmí.
because ẹ̀rù bà mí ìgbà tí mo rí ìgbà tẹ́ forward àwọn information yẹn, mo rí pé ah Ta ni?
Gbogbo ẹ̀ pátápátá.
Àdúrà.
Àdúrà tó fẹ́ na Wùnmí níbi burial ground tí Wùnmí fi parọ́ pé òun gbọ́mọ sínú nylon bag, òun nylon bag ló fi gbé ọmọ òun sá kúrò ní burial ground.
Ah ah.
Gbogbo information yẹn pátá ní Dàmọ́lá ti divulge information tó dẹ̀ wà recorded. So ibi tó wá fẹ́ sáré dé, kọ́ máa sá nìṣó, kò síbi tó fẹ́ sá lọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ ṣe ẹlẹ́yọ̀ kan tí gbogbo wọn sọ pé diversion ní kinní kan kinní kan yẹn, gbogbo nǹkan tó ní ìdí pátápátá ni wọ́n ti gbà lẹ́nu Dàmọ́lá. Kò dẹ̀ sí nǹkan tí kò ṣeé change mọ́ because wọ́n record ẹ̀, bọ́n ṣe record náà ni wọ́n ṣe kọ́. Àdúrà kan tẹ́mi fẹ́ ká máa gbà sí ni pé, because àṣekún ṣèkà ní àwọn èèyàn tá à ń bá dì kọ́ má pa ọmọ yẹn sí prison.
Ah, ká má pa á. Pípa kẹ̀, ká má pa á.
Àdúrà kan tí mo fẹ́ ká máa gbà á sí nìyẹn pé kọ́ máa, because òun ni witness báyìí fún gbogbo nǹkan tó kọ, gbogbo nǹkan tó sọ, every information tí I need, gbogbo ẹ̀. Bí Wùnmí ṣe tì í, bí ó ṣe bí àwọn music lord ring, bí gbogbo wọn ṣe wá síbẹ̀, bó ṣe wá síbẹ̀, bó ṣe pè wọ́n pé nǹkan báyìí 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 ó ti ṣẹlẹ̀, everything ni Dàmọ́lá ti fún wọn ní detailed
Tó fi tó fi dórí bàbá lè, ó ti sọ bàbá Liam.
Bẹ́ẹ̀ ni.
Ah, òtítọ́ ẹ jẹ́ ká ká di mọ́nú.
Ní aspect yẹn Ní aspect yẹn màmá ní aspect yẹn màmá lẹ́yìn ìsìn màmá fún yín ní But ẹ sì need láti bá Prime Boy náà sọ̀rọ̀ sà.
Ká di mọ́nú abọ́. Ká ọ̀rá di mọ́nú abọ́, ká di pamọ́.
Ẹ need láti bá Prime Boy sọ̀rọ̀, ó gbọ́dọ̀ mọ bó ṣe ń bá
Ẹ mo rí i pé Lọ́lí Mama, ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, Ẹ mọ tó fọ́ ní mà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, Lọ́lí Mama náà kọ́kọ́ sọ̀rọ̀ yẹn fún mi ní ọjọ́ tó sọ̀rọ̀.
gbogbo àwọn.
Wọn ní ọmọ yìí ó ń kọjá yìí, kó lọ ọmọ bá ṣe ń sọ̀rọ̀, ah, kó lọ bí ọba ti wọ̀ kó má sọ̀rọ̀ mọ́.
Ẹ̀kan wọ́n wọ́n program ẹ̀kan tó sọ pé àbọ̀ ń ṣí eré ní àbọ̀ ń ṣe kinní kan ni àti pé Ọmọ ọ̀dọ̀ ẹ̀ ló ń bá sọ. Ọmọ ọ̀dọ̀ tíyàn gbà sílé gan, ó ní bí yàn ṣe lè bá sọ̀rọ̀.
Àbí Oníbẹ̀ ṣe lè bá sọ̀rọ̀.
Ó ní àwọn nǹkan tíyàn lè sọ. Ká má ṣe wàá sọ pé àwọn tó fẹ́ fún ẹ lówó. Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. You need to respect how to talk to people.
Àbí bẹ́ẹ̀.
Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
So ẹ ní láti ṣiṣẹ́ gidi gan lórí Prime Boy. Tó bá wà láì pé kó má tiẹ̀ ṣe show kankan mọ́, ó máa better, because the more bó ṣe ń sọ̀rọ̀ ló ń nínú ń bí àwọn èèyàn pé iṣẹ́ ni tí mo fẹ́ dá o.
Àbí ẹ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ohun tó lè sọ.
Ẹ̀yin náà appeal fún pé káwọn èèyàn support ẹ̀, but ọ̀rọ̀ ẹnu ẹ̀ kò jẹ́ káwọn èèyàn lè support ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí ìgbà tẹ́ gbé wá sí Ghana sometimes, I think late last year, àbí nígbà tó ṣẹ̀ jáde prison, ẹ wo rate tí àwọn èèyàn fi dá owó fún
Bẹ́ẹ̀ ni, orí fóònù tiẹ̀ tún ní kò wá sí Ghana gan, lórí fóònù tó láti interview yẹn.
Ẹ wá imagine ni báwọn èèyàn ṣe dáwó fún gbà yẹn àti bí owó ṣe wọlé fún sìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè fi compare ara wọn.
Bẹ́ẹ̀ ni.
So Prime Boy láti lọ kọ́ bó ṣe ń sọ̀rọ̀. Tó bá ṣe é ṣe gan, for now, kóun gan kó kúrò lórí internet.
Àbí kó kúkú dákẹ́.
Kó má sọ̀rọ̀ mọ́, because ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan kó bá.
Ok, òótọ́ ni.
Then òótọ́ tó wà nínú mọ́tò nígbà tí wọ́n ń lọ, Prime Boy need láti sọ ọ̀dọ́.
Grammarly helps me get the best grades possible while depleting the least amount of hours of my week.
Ọ̀rọ̀ ti jáde o, but Prime Boy ṣì need láti sọ̀rọ̀. Ìyẹn ló lè wẹ òun wọn fúnra ẹ̀.
Ẹ wò ó.
Láì sọ̀rọ̀, kò lè wẹ̀ mọ́.
Ẹ mọ tó funny. Ẹ mọ tó funny mà, ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ yìí, lọ́lí bàbá dẹ̀ ti sọ rí o. Wọ́n lóòótọ́ ọ̀rọ̀ kan wà tó yẹ kó nǹkan kan sọ.
Bẹ́ẹ̀ni, ó ti sọ tí ò tí ì sọ. Láì sọ̀rọ̀ yẹn, kò lè ní ìlọsíwájú, kò lè rí àánú, kò lè rí ojú rere láì sọ òótọ́ ọ̀rọ̀ yẹn.
Chachachachachacha.
Aláàjì, kó jẹ́ sign language ní Wùnmí àti Mohbad fi ń sọ̀rọ̀ ní ọjọ́ yẹn, kó jẹ́ wọ́n sọ̀rọ̀ bí odi, á pick one or two things.
Bẹ́ẹ̀ ni.
Kó draft ju bó ṣe wà yẹn lọ, á sì pick one or two things from their discussion. Ó ń láti jáde. Tí ò bá lè sọ public, kó pè yín, kó sọ fún yín. Then secondly, ọ̀rọ̀ lọ́ọ̀yà tí wọ́n gbà, ṣé Mohbad ni wọ́n gba lọ́ọ̀yà fún àbí public àbí bàbá Mohbad?
Ìyẹn ẹ sọ̀rọ̀ nípa ilé ìtọ́jú ẹgbàá sí, àbí?
Tó ṣẹ̀ gbà sí, wọ́n láti differentiate the real ẹni tó ní lọ́ọ̀yà gangan. Ṣé public ló ní lọ́ọ̀yà ni?
Màmá, lọ́ọ̀yà tí wọ́n gbà, tẹ́ bá gbọ́ kẹ́ ẹ gbọ́ ń sìn, lọ́ọ̀yà tí wọ́n gbà, wọ́n gbà fún public ló ní lọ́ọ̀yà. Wọn ò ní business pẹ̀lú bàbá Mohbad àbí ìyá Mohbad àbí ẹ̀gbọ́n Mohbad. They have no business with them anymore. It's for public. Public ló ní lọ́ọ̀yà, public ló gba lọ́ọ̀yà. Àwọn náà dẹ̀ máa sanwó ẹ̀, àwọn náà máa sanwó ẹ̀ fúnra ara wọn. Wọn ò tọrọ owó lọ́wọ́ anybody. Àwọn náà máa sanwó ẹ̀, public ló máa sanwó ẹ̀. So bí ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Because bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀ tá à ń lọ front and back, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, Mohbad ò ní lọ́ọ̀yà o, because ó wáyé pé Mohbad fúnra rẹ̀ ní lọ́ọ̀yà, ọ̀rọ̀ yìí á ti níyànjú láti join, because lọ́ọ̀yà Mohbad gangan, first person tó máa ń kọ́ arrest ní Wùnmí. Àwọn tó ń gbé tó wà nílé pẹ̀lú ẹ̀, á ti kọ́kọ́ gba gbogbo wọn, wọ́n á ti send the warrant of arrest, wọ́n á ti arrest gbogbo wọn. But aside that, tó bá yẹ pé wọ́n kàn tún gba lọ́ọ̀yà for public, àwọn kan tún fẹ́ jẹun bẹ́ẹ̀ ni o. Kò sí bó ṣe lè rí lọ́ọ̀yà máa gbowó, á ṣàṣe photocopy, á print nǹkan, á kọ lẹ́tà, á lọ file notice níbẹ̀ ní court.
Ọ̀fẹ́ ni.
Ó better ká mọ, ká define ẹ̀ kó tó di pé gbogbo wa kí ẹsẹ̀ bọ̀ náà. Ṣé Mohbad ló ní lọ́ọ̀yà ni àbí public? Public tó gba lọ́ọ̀yà, kí ni interest wọn lórí ọ̀rọ̀ kìíní? Because lọ́ọ̀yà máa fẹ́ fight fún public ni. Who is now fighting for the dead man? Ta ló fight fún Mohbad gangan? Because àwọn family ò fight fún.
Public ló ń fight fún Mohbad. Public ló ń fight fún Mohbad gangan, màmá. Public ló fẹ́ fight fún Mohbad because àwọn family ẹ̀ ń cash out ni. Public ló fẹ́ fight. Tẹ́ ẹ̀ bá mọ bóyá fẹ́ work, public ló gba lọ́ọ̀yà, public ló máa sanwó, public ló máa get back sí gbogbo wa. Gbogbo wa part of public. Public ni everybody lọ́wọ́ tá a wà yìí. So ọ̀fà ẹ̀ẹ́dẹ̀ kọ́ ìbéèrè tẹ̀dẹ̀ béèrè ipe ta ló máa jà fún Mohbad, public ló fẹ́ jà fún Mohbad. Kì í ṣe bàbá public ló kú, kì í dẹ̀ ṣe ọmọ public ló kú. Public ló máa jà fún Mohbad. Am I communicating?
Àpò ara wọn ni gbogbo wọn fight fún. So ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, ṣé Mohbad lọ gba lọ́ọ̀yà fún ni àbí public? Public tó gba lọ́ọ̀yà, kí ni interest wọn lórí ọ̀rọ̀ yìí? Because ọ̀rọ̀ yẹn ta kókó gan wà lájìn.
Ó ta kókó.
Tó máa fara hàn very soon o, tó máa fara hàn very soon o. But àwọn blogger, àwọn informant kọ́ má tún wá ba case yìí jẹ́. Ìyẹn lèmi báyọ̀mí jà fún pé not every, although kò òun náà sọ gbogbo information yẹn jáde tán, but díẹ̀díẹ̀ tó sọ yẹn, they can pick one or two things.
Kán náà kán dákẹ́ díẹ̀ díẹ̀, kán dákẹ́ díẹ̀ díẹ̀.
Tẹ́ni yẹn bá brilliant, tí àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yẹn bá brilliant, wọ́n á pick one or two things, but wọn kàn lè mọ ibi tí arrest yẹn ti gbé wà.
Ok, ìyẹn dẹ̀ da ìgbà tí wọ́n bá ti mọ source.
Ṣé nǹkan tí mo bẹ́ẹ̀ ni, ṣé nǹkan tí mo sọ yé yín?
Ó yé mi mà.
So níbi tó gbé dé yìí, public lawyer yẹn gan, ó gbọ́dọ̀ arrest bàbá Mohbad gan fúnra rẹ̀.
Ó yé mi mà.
Yes.
Because wọn
Now you are talking, mama. Now you are talking. Nǹkan tẹ̀ ń sọ rẹ̀, nǹkan tó ń pè ní public gangan nìyẹn. Public ló máa ṣe gbogbo ẹ̀, ló máa arrest bàbá Mohbad. Ló máa arrest bàbá Mohbad. So èyí tí bàbá Mohbad lọ síwájú tẹ́lẹ̀, suspect náà ni bàbá Mohbad nínú case yìí. A kàn fọ́ra lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti carried away. So lọ́wọ́ tá a wà yìí, anybody ẹ mú balẹ̀ ni.
Bàbá Mohbad gan ò mọ̀.
Ah, ó parí.
Àwọn bàbá Mohbad gan ò mọ̀ nínú ọ̀rọ̀ yìí. So wọn gbogbo wọn pátápátá.
Ó parí.
Anyway, by the time tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá wọn ní kọ̀ọ̀kan, tó bá débi tó ti máa jẹ́wọ́, wọ́n á jẹ́wọ́. But Alhaji, ju gbogbo ẹ̀ lọ, ẹ bá Prime Boy sọ̀rọ̀, ó jẹ́wọ́ nǹkan tó mọ̀. Ókè o, Wùnmí, orí ẹ̀ ò pé ẹ Mohbad, orí ẹ̀ bàjẹ́. Ẹ má bínú, ẹ ti ní ká má máa.
Ah, ìfẹ́ bẹ́ẹ̀ ṣe fọ̀rọ̀ ṣàpẹẹrẹ ni.
Fi ṣe example ni pé at least nǹkan báyìí ni wọ́n jíjọ sọ tó fi fa ìjà tó ń faṣọ mọ́ra wọn lọ́wọ́ mọ́ra wọn lẹ́sẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀.
Ẹ fọ̀rọ̀ ṣàpẹẹrẹ ni.
Tell us, tó bá yẹ pé driver gbọ́ Yorùbá, tó gbọ́ nǹkan tó ń sọ, probably driver ìbá ti sọ, ìbá ti explain everything, but ìyẹn sọ pé òun ò gbọ́, pé òun ṣàmọ̀ pé wọ́n ṣàǹbára wọn jà or whatever. So ẹ jọ, ẹ bá Prime Boy sọ̀rọ̀. Ẹrù tó dìlé lórí, mo tún tún sọ, mo ti sọ rí, ẹrù tó dìlé lórí kì í ṣẹrù kékeré o. Ọlọ́run nìkan ló lè yọ kúrò nínú àjàgà tó wà yìí. Mo rest for now.
Ẹ ṣeun ma, Princess Timi láti Àbújá, ẹ ṣe ká dúpẹ́ lọ́wọ́ yín mà, ẹ ṣeun.
Olúwa ló lọ pẹ̀sà. Yes.
Ètò bàbá ìtòrò èmi Àbáṣà Àkàndé ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music ní.
Ẹ ti gbà yẹn jẹ náà, number one.
Bluetooth connected.
Bọ̀dá Láti, ẹ káàsán.
Bravo.
I'm fine, thank you. Shh, Mummy Mojola, everybody, ẹ káàsán. Mo babe, Daddy Shake, Yèyé, Ọmọ, Damlog, AOA.
My. Kí ló ṣe wá pa?
Thank you, how you doing now?
Very fine, thank you.
Kóyìn mi ṣe wà pa.
Mo babe, how you dey now? Sister mi.
Ẹ káàárọ̀ gbọ́dọ̀ sí, ẹ káàárọ̀ sà. Nípa ti lọ́ọ̀yà lèmi fẹ́ sọ ń pẹ́ brother Láti.
I'm fine, mommy, ẹ ṣé mọ̀.
Ṣé a pẹ̀lú mi, brother Láti?
Mo ń gbọ́ ẹ.
Because mo wà ní orí platform kan lánàá tó ti ọ̀rọ̀ lọ́ọ̀yà ló ń deliberate ń bẹ́ẹ̀, ló ń debate lé lórí ń bẹ̀ lánàá. Ẹnìkan á dáhùn pé wọ́n ní pé wọ́n mú lọ́ọ̀yà wá. Wọ́n ṣáà ń sọ reputation lọ́ọ̀yà yẹn pé tó yẹ ṣe pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. Wọ́n wá ń bẹ̀rẹ̀, ẹnìkan wá béèrè pé talent tó mú lọ́ọ̀yà yẹn wá. Ní pé ó sì wo ló ti mọ ẹni tó mú lọ́ọ̀yà yẹn wá, because nínú tó wà lẹ́yìn sí nobody talent trust àti lọ́ọ̀yà gan. Ní pé kí ló dé tí lọ́ọ̀yà yẹn tí wọn ò lè gbà kí lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́ pẹ̀lú Mr. Yomi, why tí wọ́n fi gba lọ́ọ̀yà yẹn lọ́tọ̀? Kí ló dé tó fẹ́ divert journey tí ó tún wà ńlẹ̀ tí Mr. Yomi gbé jáde sí tọ́tà ṣáà deliberate? Because mi náà fẹ́ ẹnìkan ṣáà sọ pé, "Ah, no, láti sinẹ́ did not allow pé ẹ̀yin ò bá ẹ̀ bá wọn gbà." Ọ ṣáà ń sọ comment section ńbẹ̀, because mo sì rí ìgbàgbà tí supervisor ń sọ̀rọ̀ ńbẹ̀, mo sì rí ìgbà enjoy ẹ̀. Mo rí bá débẹ̀, mi á béèrè pé ṣé
Ọjọ́ Damlog, sorry, ọjọ́ tí wọ́n gbé lọ́ọ̀yà wá, mo wà ń bẹ̀.
ẹ sọ̀rọ̀ kí
So lọ́ọ̀yà sọ fúnra ẹ̀ categorically pé òun ò ní gbà kí anybody impose anybody léun lórí to work with. Ó lóun máa choose ẹni tóun bá fẹ́ bá ṣiṣẹ́ ni. Mr. Yomi náà insist or maintain Mr. Yomi náà maintain pé he doesn't want to work with people based on past experience or experiences. Ṣé ti get? So ẹ kò need kí wọ́n merge. If anybody should ask me, àti sọ, mo rò padà ti kúrò lórí ẹ̀. And based on the lawyer's reputation, right, is grounded. Àwọn èèyàn kọ̀ọ̀kan nínú wa tí wọ́n tún jẹ́ àgbàlagbà tí wọ́n dẹ̀ lóye, wọ́n ti lọ, wọ́n ti sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà yẹn. On his own is grounded. Ṣe get? Àwa lè má mọ̀ dáadáa, but àwọn tó mọ̀, irú Dade Olúkáyọ̀dé, based on what he said lórí lọ́ọ̀yà yẹn, èmi náà try láti lọ Google ẹ̀, mo rí i pé is grounded. We don't know, mi mọ̀ àwọn nǹkan tó ti ṣe, but mo mọ̀ pé òun ló ń ṣe ọ̀rọ̀ Kánú lọ́wọ́. Ṣe get? So mi mọ̀ bóyá anybody tó mú wá, bóyá reputation ẹni ò dáa, ẹni ò dáa bí nǹkan kan, but mo rò pa ti kúrò lórí ẹ̀. Ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká fa, no, mi ìfẹ́ ká fa ọ̀rọ̀ should he work with Yomi or should Yomi work with him?
No.
Ó dà pa àti kúrò lórí ọ̀rọ̀ yẹn sùn.
Ah, kúrò lórí ẹ̀ kí boss, because nǹkan tó
Àti kúrò They don't, we don't need to make them work together. Kò sí
Kò kí sọ̀rọ̀ work together lèmi bá yín sọ kí boss. Mo ń bring out gbogbo nǹkan tí wọ́n sọ ni pé who bring the lawyer, ta ni source lawyer yẹn, who employ the lawyer?
Ẹ àwọn wọ́n ní wọ́n ní
Lọ́yà tó fẹ́ ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yín. Lọ́yà tó fẹ́ ṣiṣẹ́ ọ̀fẹ́ tẹ́ pé yóò ní mẹ́nu lé lórí.
Wọ́n ní smart ẹ̀gbọ́n wọ́n ní Smart Leo. Ẹ máa gbọ́, ṣẹ́mi tó ń jẹ́ Smart Leo? Wọ́n ní Smart Leo ló Super Vibe sọ, according to him lọ́jọ́ yẹn, ó ní pé Smart Leo yẹn, ó ní ó mú bíi five lawyers gan ni ló pè, ló ní ó Google. According to him, ó ló Google wọn ni. Ó nígbà tóun wá rí this particular barrister Maxwell Ọ̀para yìí, ah, ara àwọn ara wa náà ni Smart Leo yẹn jẹ́. Ó lóun
Who is Smart Leo?
Ah, mi wà, ó lóun wá ṣe research òun lórí ẹ̀. Ṣe get? Ó ní then Suzy, ó dà pé Suzy yẹn náà ṣe, Suzy náà ṣe research lórí ẹ̀. Òun náà wá fi lọ contact man yẹn àti Aristocrat. Smart Leo is faceless person with three followers.
Because this Smart Leo, Smart Leo tó ń sọ yìí, àwa ṣe ń gborúkọ ẹ nìyẹn ni.
Because ẹni tí máa tarnish orúkọ bùrọ̀ àti ìbà àbí tí wọ́n kọ́ máa èèyàn nílé ìjáde wọ́n máa bú wọn.
Ẹ But ẹ dúró bọ̀, kò sí bó ṣe bọ́rọ̀ yìí ṣe, kò sí bọ́rọ̀ yìí ṣe really kàn wá, if I want to say it.
Nǹkan tí mò ń sọ nìyẹn. Ó kàn because ọgbẹ́ wá
The man is ẹ dúró, the man is working on òun ṣiṣẹ́, ó ní pé pro bono ni òun fẹ́, òun ò kì í ṣe pé bóyá is going to charge us, but bíyà bí logistics àbí nǹkan kan lòun fẹ́ charge. Ṣe understand? And we too were working with àwa lórí this same platform and support Yomi in our little way too. Ṣe get? So èmi feel pé ìkankan ò dí kankan lọ́wọ́, kò yẹ kí kankan affect kankan.
Boss.
Ah, we can't reject it because tí pop taba ti reject, a lot of people will reject and we don't know where this thing we are trusting them.
Boss. Many people reject the lawyer, not we. Many people reject the lawyer. Nínú show tá a gbọ́ di àárọ̀ yìí lẹ́mi sọ fún yín yìí. Many people Wait.
Let reject. If you want to reject, reject. Let's reject
No, I'm not Kò sí ètò kan èmi. Ẹ ká ẹ kí ni ọ̀rọ̀ sọ̀rọ̀ náà. Not that bí a kí ni bí ọ ṣiṣẹ́ pẹ̀lú Yomi or not.
Hold on.
No.
Damlog, hold on.
Damlog, so far tó yẹ pé wọn ò béèrè owó lọ́wọ́ wa, ẹ̀dẹ̀ kó ṣiṣẹ́.
Ṣé wọn kò kàn wá rárá rárá.
Ẹ jẹ́ bá mute, ẹ jẹ́ hold on.
Mo kí gbogbo lé.
Ẹ káàsán.
Okay.
Yà ẹ rí ọ̀rọ̀ lọ́yà yẹn, yà àwọn èèyàn ní àǹfààní láti sọ ẹ̀dùn ọkàn wọn, but my personal opinion tí mo dẹ̀ fi pé ibi táwa agree sí ijọ́ yẹn, ibẹ̀ yẹn náà lèmi sì máa dúró lé lórí. Ok, ṣe rí one thing, gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí, mo understand plight wọn, and mo lè sọ́njọ́ yẹn that I sound the tí mo sọ fún supervisor pé mo concern alert fún wọn that they should be just be at alert wípé gbogbo àwọn other NGOs, and at times truth must be told, the truth must be told. Ṣe rí NGO tó ló lówó ló ní kinní kan kinní kan yẹn, NGO tó tọ́ ni wọ́n, but gbogbo wọn ní agenda wọn. Torí ẹ̀ ni wọ́n ṣe ń sáré push ara wọn forward láti hijack nǹkan yìí. But the only assurance tí mo ní tó dá mi lójú ni pé even tí wọ́n push ara wọn forward beyond that, that lawyer will not take nonsense from them.
That lawyer pedigree is 100. Okay, and he know what he's doing. And the man has already even stated it categorically pé ẹnì kankan kọ́ ló máa yan àwọn tó máa bá ṣiṣẹ́, òun ló máa yan team òun fún ara òun. Kò yé ilé tó túmọ̀ sí pé ó kọ̀ mí ìmọ̀ táwọn kọ̀ọ̀kan bá lákìyèsí dáadáa, ẹni pé lára àwọn tí wọ́n ń pariwo lọ́ọ̀yà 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 nǹkan kan yìí látàjọ́ tí lọ́ọ̀yà yẹn wá, ẹ rí wọn lórí platform mọ́, even platform Supervibe, ẹ rí wọn bẹ̀ mọ́, because nípa àwọn kan ti já wípé everybody ti kọ́kọ́ agree pẹ̀lú lọ́ọ̀yà yẹn, because that lawyer will not do their bit. Torí ẹ̀ ni wọ́n ṣe gba tí gbogbo wa mú lọ́ọ̀yà wá látijọ́ yìí. But lọ́ọ̀yà yìí, let us leave it as it is. Let Mr. Yomi continue to do his work. Lọ́dọ̀ wọn náà, àwọn náà ti promise they will continue to support Mr. Yomi's foundation to do his work. Ibi tó bá ní láti parapọ̀, wọ́n á parapọ̀ nígbà tó bá ní láti parapọ̀ without anybody force wọn. But let us allow that. But anything tá a bá rí ipò máa pa kíní yẹn lára, we can bring it to their notice táwọn náà lè mọ̀, kí wọ́n lè tètè mọ kí ni nǹkan tó máa ṣe sí. I think at this stage, that is what the best thing we can do. So ẹ má yẹ ká condemn ẹ, ẹ má yẹ ká write ẹ off. A kò máa try láti guide wọn. Tí a bá fi pè ó yẹ ká ti guide wọn, ibi tí a bá fi pè ó yẹ ká ti alert wọn, ẹ jẹ́ ká alert wọn bẹ́ẹ̀. Let it go on. So my personal opinion.
Thank you, Expander.
very much.
Thank you. Damlog, ṣé ó ti yé yín? Tí àwọn èèyàn tó kù táwọn bá ń sọ heel of the lawyer, àwọn ò ní láti bá wọn join wọn. Àwọn ní tí wọn nìyẹn, àwa àgbà ń bì, àtúgbà Yomi ń bì. There is no problem. In fact, the more the merrier. I don't know why we are just mi mọ why táwọn èèyàn kàn ṣe ní láti sọ̀rọ̀, nítorí pé nǹkan tó tí tẹ̀ tí bẹ̀rẹ̀ tẹ̀ tí bàjẹ́ àdó, báwo ni nǹkan yẹn gan ṣe wá fẹ́ eventually níyì? Báwo lẹ ṣe fẹ́ appreciate nǹkan yẹn at the end of the day? You have not started at all, but ẹ ti ẹ mo ń gbọ́ wùrùnwùrùn lánàá pé àwọn kan sọ pé àwọn kan sọ pé. Can we just do something different for once in our lifetime so that we can get a different result? We can't continue doing the same thing over and over again and we expect a different result. Ṣé understand? So ẹ jọ̀ọ́, tó bá yẹ pé ká sọ topic mi ni, me, I don't mind o. Ẹ jẹ́ a sọ topic mi so that we won't be dwelling on gbogbo nǹkan táwọn ẹnìyẹn ń sọ. We can't continue like this. It is tiring. Èmi rò pé gbogbo wa ti ready ni, but every day ó máa ń dàbí ẹni pé àwọn kan kàn enjoy láti máa wá sórí ìlà láti wá wa rojọ́. Bóyá I don't, bóyá because they feel they are trending or I don't understand. Please, let's talk about something else. Let's leave this thing as it is, because ó tiẹ̀ make sense. The lawyer na ọgbà, no matter what they want to bring, if his reputation, with the way everything I read about him is grounded on his own, and kò dẹ̀ ní affect yìí tí ẹni tá à ń support náà ń bì tá a bá ti máa fẹnu wà bàjẹ́. I know by now díẹ̀ mo máa yẹn ti máa kún nítorí ìsọkúsọ wa. A dẹ̀ ń ṣe gbogbo wa dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nípa fair justice. What exactly do you want? The same thing, the same way somebody said, "Why would they arrest Damola? What for? Ṣé èmi nìkan wá arrest ni? Ṣé bọ̀dá láti ló wà nílé ni? Ẹ ṣé oa náà máa arrest ni?" And we say we are looking for same thing. Ìjọ, ẹ jẹ́ ká ronú náà, Yorùbá. AOA, sorry, àbí ṣé AOA ni wọ́n wá mọ́ná fẹ́ mú ni?
Jẹ́jẹ́.
Àbí ṣé Damlog ni kí wọ́n lọ arrest ni?
Wọ́n lè lọ mú Damlog o, kò kàn mí o.
Òṣèlú àti ti fa gbóró láàárọ̀ yìí.
Hey, Big Boss, from your explanation, èmi gan ti get nǹkan tí mi fẹ́ get nsìn. Tó bá yẹ pé ẹ explain fún wa ń ṣe, èmi gan ò ní understand. Torí èmi náà ń gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ lánàá, I was like pé kí ló tún ṣẹlẹ̀? So the way tẹ̀sí explain ṣe, mo rò pé everybody ti understand.
Nítorí mo wà ń bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn tí wọ́n lọ́ọ̀yà yẹn wá ṣe get. In fact, I think I recorded it. Mo lè send ẹ̀ sí yín. His by background, his biography, everything on point, no doubt. Ṣe get? And ẹni tó mú wá, Super Vibes sọ, but èmi mọ̀ pé initial gàràgàrà ni Nigerians ní. A ní initial gàràgàrà, finishing ò sí. Just like what Expander said, the second day, gbogbo àwọn tó ń praise, tó ń sing praises, tó ń ṣe kinní kan, ó ti down, ó ti rọlẹ̀. Bá a ṣe rí nìyẹn. Human being are naturally lazy, but àwa là nígbà we need to always keep that energy, that positive energy going. Thank you. Daddy Sheik, ṣé ká bẹ̀rẹ̀ látòkè? Má bínú.
Hold on, hold on. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ṣé ọ̀rọ̀ tí Keybox sọ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lórí. Ṣé Keybox ó jẹ́ ti tactic táwọn èèyàn ń lò lórí justice for Mohbad? Ṣé ní àwọn kan wà tẹ́ bí tí kìnìún ò bá ti wá lẹ́jọ́ ọ̀nà anybody any experience bá ti wá, wọ́n máa ń gbé ìdí ìfẹ́ òun kan tó ṣẹlẹ̀ náà bọ̀ kókó gbogbo nìyẹn. So platform tí wọ́n wà very careful, wọ́n máa gbọ́ ó ṣe lọ. Again, everybody ló ní Google, kọ́ lọ Google man yẹn, kọ́ lọ wo biography ẹ̀, kọ́ lọ wo profile ẹ̀. Understand? Ṣẹ́ni platform tán lálẹ́ àná yẹn, anything tó bá ti tí kò tó wá látọ̀dọ̀ online, tó bá tó ní láti ṣe ìrìnàjò ọ̀rọ̀ ẹ ṣe pé.
Okay, thank you, sir. Daddy Sheikh Rahman.
Ẹ káàárọ̀ gbogbo ilé o. Mo kí gbogbo àwa tí a wà nínú bọ́ọ̀sì náà, mo kí olórí ẹbí, kò ní bàjẹ́. Ọ̀rọ̀ díẹ̀ tẹ́mi kàn fẹ́ kọ́kọ́ sọ ni pé.
Ṣé kí ẹ fún mi ní ìṣẹ́jú, ẹ jẹ́ ẹ̀gbọ́n Kúnlé, kí ló ṣẹlẹ̀?
Ladisẹ́. Yà. Ẹ̀wọ̀n fẹ́ sáré sọ nǹkan méjì sẹ́gbọ̀n mi. Hello?
Wọ́n ń gbọ́ yín.
Yà. Mo fẹ́ ká sọ nǹkan méjì sí ọ̀rọ̀ tí ẹ sọ lé lórí yẹ. Ìdí náà Keybox. Mo fẹ́ mu fún bí advice ni mi control ẹ̀ mi dẹ̀ kékeré. Tí àwọn èèyàn bá ti ń fura wọn ní opinion, má jẹ́ kó máa sọ bí ẹni tó dàbẹ́ pé òun bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ó dàbẹ́ ẹgbẹ́ pé you want to control them like they say n tó wọ́n bá sọ abẹ́ igi bẹ́ẹ̀ pé n tó wà lórí lọ́wọ́ tó wáyẹ òun di right. Máa tá pé kí wọ́n kó mú opinion wa, èèyàn máa ń gbé nǹkan méjì papọ̀ ṣe àtẹ pé àwa máa pàdé lójú kan náà ni. Àwọn tó sọ̀rọ̀ náà wọ́n ní reason fi sọ. Èmi wá fẹ́ fún yín nípa gbogbo yín ẹ̀ sọ pé ẹ má gbọ́ mi.
Ẹ̀gbọ́n Kúnlé, ẹ̀yin náà ẹ sọ títí Ẹ̀yin náà ẹ sọ títí.
Gbogbo yẹn sọ pé ẹ lọ wo profile man yẹ, ẹ lọ wo profile man yẹ, ó ní kíní kan sansitu. Ìgbà tó gbà tó gbogbo yóò wo profile man yẹn, ó ń ṣe pẹ̀lú ìjọba, pẹ̀lú APC, ó ní good record náà. Ìgbà tí Fálànà pè lọ́wọ́ kan, ó dọwọ́ rú. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n tí máa tẹ lọ gbà yìí, ó ń sọ fún yín pé sansitu ọ̀gá òní àwọn jọ ṣẹ́ papọ̀ rí. Ẹ̀dùn náà tí sansitu bá ti gbà nígbà òjò, bí nítorí kó Yọmí yọwọ́ lórí case Mohbad, Fálànà gba Oríyọmí nígbà òjò ni. Ìgbà tí wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ Oríyọmí gbọ́ ọ̀rọ̀ Mohbad lọ sọ́dọ̀ Oríyọmí tó fẹ́ torí bọ̀, Fálànà pè ó jáwọ́. Ẹ àgbà tó ẹ rántí ìgbà tó wà ní UK tó sọ̀rọ̀ nípa ẹjọ́ tó sọ pé òní kíní
Báwo lẹ ṣe mọ̀ pé Fálànà pé ó já Báwo lẹ ṣe mọ̀ pé Fálànà ló pè pé kó jáwọ́? Báwo lẹ ń ṣe mọ̀?
Ìgbà tó Yọmí sọ̀rọ̀ lọ síbẹ̀, later padà wá change ọ̀rọ̀ yẹn nígbà tó ń pé ọ̀rọ̀ yẹn pé ẹgbẹ́ tó bá gbọ́rọ̀ tó sọ ní UK Ó ń tàfà sí Wùmí pé Wùmí ló ń ní point ọ̀rọ̀ yẹn lọ bọ̀ tó pé àwọn tí Fálànà tó pé again pé ah, ẹ tó ń gbàṣẹ, ẹ tó ń defend ẹni yìí, Oríyọmí padà tó wá change ọ̀rọ̀ yìí again.
Ẹ̀gbọ́n Kúnlé.
Ẹ tó bá ti gbà yẹn nígbẹ́ òjò, mo lè kọ́ fẹ́ nígbẹ́ ẹ̀rùn. Máa yí fẹ́ náà rẹ̀ sọ́gbà tán pé nípa Sasitu lọ́wọ́ ẹ̀, ó sọ wípé Sasitu ọ̀gá òní àwọn jọ ṣe pàpọ̀ lónìí tó tí Sasitu bá ti gbà nígbà òjò.
Ẹ̀gbọ́n Kúnlé o, níbo lẹ ti ń gbọ́ àwọn information yín yí pé Fálànà pé Oríyọmí? Àwọn nǹkan bẹ́ẹ̀ má máa sọ lórí platform bíbá ẹ̀. Báwo lẹ̀yin ṣe mọ̀? Báwo lẹ ṣe mọ̀ wípé Fálànà pé Oríyọmí pé kó gbà òun gbà òjò? Ẹ má máa sọ àwọn information yẹn bíbá ẹ̀.
Brother Lati.
Hold on jọ̀ọ́ o.
Bọ́dà Láti, ẹ káàárọ̀.
Yeah. Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi wọ́n ní Kid Boss kó má mute mi lórí platform yín mọ́. Mi ò ta sí láàárọ̀ yìí, kó má mute mi.
Lọ́nà ó ṣe láìkí Kí ni?
Ẹ bá mi sọ fún un. Mo ti wà lórí platform yín kí Kid Boss tó já wá látọ̀dọ̀ Yomi.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, má máa sọ̀rọ̀ náà, má bá àwọn panelist mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi, I won't take that. Ó ti yẹ, ìwọ náà dẹ̀ ti fi mí lẹ̀ kí tí kí boss dẹ̀ dó tì mí. Ìwọ gan ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí boss ò lọ náà.
Bọ̀dà ẹni tó pè tó ń sọ̀rọ̀ ta ni?
Ọ̀dọ́ ní kò mọ ní.
Má dá sí Anybody má dá sí.
Ẹ má dá sí, ẹ má dá sí, ẹ má dá sí.
Anybody má dá sí, ẹjọ́ tó rọ lọ.
Hello.
Ẹ ló jàre.
So ọ̀rọ̀ tẹ́mi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé àwọn àǹfààní kan wà tó rọrùn gẹ́gẹ́ bí àwọn èèyàn wa tí a bá ti wà níbi ojú àwòrán yìí tá a ti ń sọ̀rọ̀. Ẹni tí ò bá sí bẹ́ẹ̀, tí ò láǹfààní láti bá TikTok báyìí, ó láǹfààní láti lọ sórí YouTube kọ́rọ̀ lè wo prógámù tí ẹ bá ṣe àti ibi tí àwọn èèyàn bá fẹ́ ọ̀rọ̀ sí. Ibẹ̀ ọ̀rọ̀ yẹ kéèyàn ti máa gbé ọ̀rọ̀ láti máa sọ̀rọ̀, because tí ètò bá ti tò ní àwọn ẹgbẹ́ kan báyìí, tá a bá wá ń gbọ́rọ̀ níbì kan pé wọ́n tún sọ báwọn sọ báyìí, yóò fẹ́ da àwọn ètò míì tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, á fẹ́ máa dàrú, tí ó sì yẹ kó máa rí bẹ́ẹ̀. So tí ọ̀rọ̀ bá wá tí yéèyàn bá dé bá ṣe báwọn yẹn ṣe ń wọlé nísìnyí, Ìyẹn ní láti kọ́kọ́ farabalẹ̀, kọ́kọ́ máa wo ibi tí ètò ti ń bọ̀ wá ná, bó wọ́n ti ń sọ̀rọ̀, níbo lọ̀rọ̀ dé dúró, níbo lọ̀rọ̀ ń lọ, ká tó lè mọ ìgbésẹ̀ tí èèyàn ó gbé lérí ọ̀rọ̀ téèyàn bá sọ. Tí a bá ń wo pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan níbì kan, táwa ń gbé wá sínú ilé míì tí wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tá a gbé wá wọn yóò fẹ́ da àwọn ọ̀rọ̀ tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ yẹn rú. Kò sì ní dáa kó máa rí bẹ́ẹ̀ ẹ̀, torí gbogbo wa náà, kálukú ló ní àwọn ibi tó fì sí, kálukú ló sì lẹ́ni tí ó yù sí mọ́. Tí a bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ bì kan, ọ̀rọ̀ bì kan tá à ń gbọ́ yẹn, tá a fi ń sọ̀rọ̀ ní ibi táyẹn bá dé àyè, yóò da ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rú. Ìyẹn ní ẹgbẹ́ kan bẹ́ẹ̀. Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ ní ijó náà ni pé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a need láti fi ìmọ̀ ṣọ̀kan kí ogun tó jà wá lákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kejì kó má tó padà wá jà wá lẹ́ẹ̀kẹta yìí. Kí ni nǹkan yẹn náà? Òun náà ní pé bọ́rọ̀ ṣe ń lọ yìí, bọ́rọ̀ ṣe rí yìí, a ní láti wo ìgbésẹ̀ wa pé kí ni àwọn mistakes tá a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ kí ọ̀rọ̀ yóò rí báyìí, àwọn àtúnṣe wo la fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí tí ò tún fi ní rí bí àwọn tàtẹ̀yìnwá mọ́. Àwọn irú àwọn ọ̀rọ̀ yẹn náà ní tí wọ́n ń ṣẹlẹ̀ ní ń bọ̀ wá díẹ̀díẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ lọ́ọ̀yà yín sí. A ní láti yọkọ sí kíni, ká fìmọ̀ ṣọ̀kan, ká gbọ́ra wa yé, ká dẹ̀ mọ̀ bí tá à ń lọ, ká dẹ̀ mọ́ condemn ẹnìkan fẹ́nìkan. Kò jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ sọ fún gbólé. Ọlọ́wọ́ wà pẹ̀lú wa.
Ẹ ó èrò èrò, kí ló ń sọ?
Ẹ̀gbọ́n mi, ẹ káàsán sir.
Ẹ bá o.
And a cool weekend. Everybody on the panelist, comment section, FYP. Happy weekend once again. And let me start by saying this. Bralati, ọgbọ́n tẹ fi ń to platform yìí lágbára Ọlọ́run fún wọn máa pọ̀ sí i. Because ṣe rí, kò easy láti lead èèyàn márùn-ún, talk less of leading thousands of people every day with different people's opinion and thoughts. Èyí máa wá bẹ́rẹ̀ opinion tí kẹ́ ẹ lè gbọ́ táwọn ẹlòmíì. Mo gbàdúrà lágbára Ọlọ́run, ọgbọ́n náà yóò mọ̀ pọ̀ sí i. That being said, basically, kí ló ń echo padà?
À ń gbọ́ ẹ dáadáa.
Okay. Number one, the issue of lawyers, Yomi Fabiyi, and stuff like this. I don't think at this point we should be having forth and back on it. Personally, I don't think so. Reason ni pé number one, we've been clamoring for public lawyer for over 2 years now. And at this point, like I said, a ti rí, a ti gbọ́, a ti sùn, a ti jí, a ti rí gbogbo bó ṣe ń lọ. A ti rí pé the moment tẹ́ bá ti bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ public lawyer báyìí, some people will stand up with an agenda to counter it.
Ṣé o mọ̀ pé bọ́n ṣe nígbà, ṣé o mọ̀ pé bọ́n ṣe ń gbà tèmi àti Jókèm tá fẹ́ ṣe?
Mò ń bọ̀ Mò ń bọ̀ ń bẹ́ẹ̀, mò ń bọ̀ ń bẹ́ẹ̀, gbọ́n mi. Ah, mò ń bọ̀ ń bẹ́ẹ̀, mò ń bọ̀ ń bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà mò ń lọ yẹn. Now take a look at it from the angle of ìgbà tá ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ radical lawyer. People started changing their names, radical lawyer, public lawyer. Ṣé mo parọ́ ni ẹ̀yin tẹ́ bá wà lórí tá a jọ?
AOA, AOA, one minute, please.
Bàbá
Ẹ jọ̀ọ́, tí AOA bá ti ṣe submission tán lórí ọ̀rọ̀ yìí, let us go back to the business of the day, which is the kìnìún tẹ play fún àyẹn, nǹkan tá a fẹ́ analyse nìyẹn. So tí AOA bá ti ṣe tán, let's go back on that, please. Thank you.
Okay, ẹ ṣé gan. Now, people have different opinions and stuff. That is why we are human beings. And mo yìí sọ, Mummy Jókèm lórí ọ̀rọ̀ yìí náà sọ ìyá yẹn di ìyá àjẹ́. Lórí ọ̀rọ̀ yìí, wọ́n fún ìyá yẹn lórúkọ. Lórí ọ̀rọ̀ yìí, wọ́n post so many things about her. Lórí ọ̀rọ̀ yìí, they did so many things for people. Mummy Adéwùmí, wọ́n pè wọ́n ní ẹ, wọ́n fẹ́ fi wọ́n ṣoògùn owó ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni. So many things. Now, this is my own opinion, and I feel majority of people will follow it with me. It's my opinion, but I know people that are reasonable. Let the people that want to bring in the public lawyer get started. Let them begin their job. Let them bring the person.
Let the person work. Ṣẹ́rí ibi tó bá ṣe dé, tó bá rí pé, ah, mi ì lè go further, gbogbo wa náà máa rí náà. Nígbà tó ń san ṣítù àjọ kìíní àná tó ń sọ pé ẹ sàn lání, sàn lání, sàn lání, gbàtí sàn dé tó dẹ̀ dàrí ọ̀nà tá a tètè rí pé sàn ò gbé wa débi ọ̀kan, á tètè pariwo síta pé sàn yóò lè gbé wa débi ọ̀kan náà. So let him begin, let him start from the, because this man is just coming from the scratch. Ó máa, ẹ máa mọ many things tó máa ṣe. Ó máa ní láti go through gbogbo case file yẹn, ó máa ní láti go through gbogbo coroner inquest yẹn, ó máa ní láti read gbogbo CTC wọn. And for him to do that, kò ń ṣe case Mohbad nìkan ló ń ṣe náà ló fẹ́ ṣe. So if we are not saying pé you should work with this one, and I love what that man said. Ṣe ẹni tẹ́mi ti like man yẹn, ó ní nobody is not is going to select him for me, I'm going to select my team. And with that alone, I give it to him, because ṣe the moment tá a bá ti lé àwọn people lórí TikTok yìí tó ti lè create team pẹ̀lú man yẹn, forget it, we go nowhere. Let him do his job, let him be alone. Ó sound o, kò sound o. See, forget Burakunle sọ̀rọ̀ kan yẹn, lọ́ọ̀yà kan pé lọ́ọ̀yà kan, kò sẹ́ni tí ò mọ lọ́ọ̀yà. Gbogbo lọ́ọ̀yà ló mọra wọn. Gbogbo àjọ lọ school ni. You cannot tell me because torí pé mo ti àtijọ́ lọ school, ẹ bẹ́ẹ̀ mo jẹ́ doctor, ó wá ní kí n má mọ doctor ẹlòmíì. Kò possible. That is how lawyer rule, that is how police rule, that is how all professionals rule. So because torí pé mo ti mọ Mr. Lati rí nísìn, ìyẹn wá dé pé mo fẹ́ ṣiṣẹ́ kí n má ṣiṣẹ́ mi, Mr. Lati máa dì mí lọ́wọ́ mọ́ àbí? It's not done. So ẹ kọ́kọ́ gbé yẹn sẹ́yìn náà pé ẹ Sanshitu mọ̀ rí, Falana mọ̀ rí. Kò sẹ́ni tí ò mọ Falana Nàìjíríà náà, kò sí ẹni tí ò mọ̀. Most people will come up and say, "I want to be a lawyer because of someone. This is my mentor, this is my mentee." These are things people do. So ẹ ti ọkọ gbàgbé, ẹ jẹ́ kó fi yẹn sílẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Tí iṣẹ́ bá dẹ̀, tá a bá dẹ̀ rí pé iṣẹ́ ò ṣe wọ́n, people will come out and speak up. And for Yomi, let him continue doing what he's doing, because I see most people saying, Yomi will not want to join, Yomi will want to say kiní kan. Now, you know the numbers of your lawyers Yomi has that are working with him. Do you think Yomi will just come out and post documents without people vetting it? So these are things we should know by ourselves by now. Ẹ jẹ́ kí Yomi máa ṣe títí ẹ̀. 3 seconds Yomi ń lé kiri, ẹ jẹ́ kó lé, kó lé débi tó lé dé. Ẹ jẹ́ kí lọ́ọ̀yà bẹ̀rẹ̀. He said he wants to do world press conference. Let him do it. Let's see. We need all the energy. Ìwọ gba right, ìwọ gba left, at the end of the day, a máa meet at the same time ni. So we now say yẹn ele kan, not on this platform. I'm begging every one of us, because anything on this platform goes viral more. Gbogbo wọn tó ń dúró dè ní pé kí Mr. Lati sọ pé àfẹ́ kinní kan báyìí wò, wọ́n á kọ́ tiẹ̀ ni, wọ́n á spread ẹ̀ ni. Not on this platform. Even kí platform mẹ́ta sọ pé àwọn ò fẹ́ kinní kan kinní kan, nǹkan tá a ti clamor fún láti jọ ẹ̀ ni a dẹ̀ ti rẹ́ni tó fún wa, ẹ jẹ́ ká follow ẹ̀. Tó bá wù wọ́n, ẹ ọ̀dọ̀ Suzy ló ti wá, ọ̀dọ̀ Aristocrat ló ti wá, ọ̀dọ̀ kinní kan ló kó wá, ọ̀dọ̀ ìpín yẹn wá látọ̀dọ̀ mi yẹn ò dífá pé I will have say over the person, except if the person tẹ́ ẹ gbéṣẹ́ fún òun mọṣẹ́. Torí pé mo wá látọ̀dọ̀ Mr. Latini sí ò dífá pé kí n bá wọn cover nǹkan. So please, when we are talking, ẹ ọkọ wò pókè kíní ẹ. Most times when you listen to some people's submission, I will just laugh on the comment section. I will just laugh because nǹkan tó wà nínú mi ò dá ní fẹ́ sọ jáde. So please and please, not on this platform. I'm still saying it again. You now come and start saying, kini kan, not on this platform. I'm begging. All we are clamoring for is results. We've been here for over 2 years. Ọmọ tán bí in 2023 ní September, ó ti pé 2 years lọ́dún yìí. So, and just imagine wasting 2 years of your life. Wasting 2 years of your life saying, lọ́ọ̀yà kan nìkan lọ gbà. Okay, ẹ jẹ́ ká tún gbà pé wọn ò mú lọ́ọ̀yà lè. Lọ́ọ̀yà wo lẹ fẹ́ lọ gbà ní Nàìjíríà lónìí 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 tí ò mọ Fálànà? Lọ́ọ̀yà wo lẹ fẹ́ lọ gbà tí ò mọ Sanshitu? Ẹ lọ́ọ̀yà wo lẹ fẹ́ gbà? So it's not possible for you to say ọ lọ́ọ̀yà kan ò mọ lọ́ọ̀yà. Tó ń bá dénú court náà á lọ fàájà fúnra wọn. And lawyers dẹ̀ ní, ẹ jẹ́ kí n sọ fún yín, lọ́ọ̀yà ò ń ṣọ̀tá ara wọn. Wọ́n lè pariwo síta ara wọn. Tó ń bá dé NBA meeting, wọ́n á parí ìjà wọn.
So ẹ kọ́kọ́ gbé yẹn kó lọ́kàn. So the best thing is we pray for them to succeed and we support them with everything we have, be it evidence ní máa ẹ béèrè lọ́wọ́ wa, ẹ jẹ́ ká push ẹ̀ sí. And for Yomi that is doing his job, let him do it. Please, I'm begging every one of us, and let's go back to our normal topic.
Àwa ṣe kọ́mọ́kọ́mọ́.
Thank you. Màá já ẹ bucket boss.
Thank you, Ewe. Thank you very much. Olórí ẹbí, kí ni tẹ play yẹn?
Sir.
Bóyá kẹ bá wa sún síwájú díẹ̀, ọkùnrin kan tó sọ̀rọ̀ before obìnrin yẹn, ká gbọ́ láti ibẹ̀ yẹn dọ́dọ̀ obìnrin yẹn, ká wá analyse ẹ̀, please.
Bóyá ti gbé sọ́ra àwọn ẹni tó sọ̀rọ̀ after ẹ̀, before ẹ̀.
Before, before, before.
Before òun ni Kofi.
Ẹ before, èmi ò mọ̀ o. Ẹ play ẹ, òun náà ni ẹ play ẹ.
Mute, Expander. Expander, mute.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀ kí n pè ní ẹ̀ ṣe rí nìyẹn. Máa yẹn sọ pé
Oyèbọ̀dé.
Oyèbọ̀dé, bẹ́ẹ̀ ni sà. So now, nípa títí lọ́ọ̀yà, public lawyer ni. Then owó rẹ̀ kò kí ń ṣe inú GoFundMe àbí Access òun ni wọ́n ti fẹ́ sanwó fún lọ́ọ̀yà. Àwọn group kan ní orí TikTok, lórí platform Super Vibe, òun ni ọ̀rọ̀ yẹn ti jẹyọ. Wọ́n invite a lot of people láti present níjọ́ tí wọ́n pe lọ́ọ̀yà yẹn wá. Super Vibe òun náà ti wà nínú Justice for Mohbad tipẹ́. So ìgbà tí gbogbo ọ̀rọ̀ ń dojú rú, òun ló ń wá ọ̀nà àtúnṣe láti ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ justice. So ibi tí wọ́n ti ń fi kùn lukùn ní gbogbo ìgbà náà máa ń ṣe náà máa ń sọ̀rọ̀. Ó ní ẹnìkan ti mú àbá wá wípé public lawyer ó sì necessary. Ó ní wọ́n ṣe reach out sí máà tó wà yẹn, Ọ̀pára. Máà yẹn sọ pé wọ́n dẹ̀ agree pẹ̀lú ẹ̀ pé pro bono òun ni, pé òun ò ní gba owó, but some of the things tí òun bá máa ṣe, public ló máa wà responsible. He said he's going to start from World Press Conference. Wọ́n láwọn need NGOs to come into it to foot all the bills. So ẹnìkan jáde, ó lòun ní NGO, pé NGO ní ₦20 million bí nǹkan bí 200 ní mi ìrántí mọ́. Ìgbẹ́ so òun lè máa ṣe gbogbo yẹn ló ń tòun. So as it is now, kò kí n ṣe pé bóyá, according to nǹkan tí wọ́n sọ o, kò kí n ṣe pé bóyá public máa ṣẹ̀dá owó fún títí public lawyer yẹn. Bí ẹ ṣe rí nìyẹn. Then ní àná again, wọ́n tún lọ from platform to platform sí pé wọ́n máa need representative. Wọ́n padà sí ọ̀dọ̀ Ìyá Èkìtì.
Ìyá Èkìtì, ok.
Ìpè so gbogbo platform máa nominate representative, bóyá ẹnì kọ̀ọ̀kan to start with, ó wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe meeting. So tí time bá tó tó, wọ́n lè sọ di méjì méjì from each platform. So mo believe pé wọ́n ń bọ̀ ní ọ̀dọ̀ wa ní QH Radio náà láti bá yín sọ̀rọ̀.
Wọ́n á lè béèrè ta la fẹ́ fà kalẹ̀.
Exactly. Super Vibe. If you are listening, you need to reach out to Alhaji Kodi Hamzat on that also. Because QH members are members of the public also. So mo believe pé Super Vibe, àwọn tó bá gbọ́, tó bá mọ̀, wọ́n á lè reach out sí on this. Now, nípa ọ̀rọ̀ ti Yomi Fábíyì, pé Yomi Fábíyì sọ̀rọ̀ síta pé wọ́n ti mú Dàmọ́lá. Aláàjì, ní ibi tí wọ́n ti mú Dàmọ́lá, kò kí ń ṣe kọ̀rọ̀, kò kí ń ṣe inú ilé, ìta gbangba òun ni wọ́n ti mú Dàmọ́lá. Ìgbà tí wọ́n mú Dàmọ́lá, àwọn family members ẹ̀ wà níbẹ̀ Lọ́ọ̀yà ẹ̀ ó wà níbẹ̀ níjọ́ Monday tí wọ́n lọ sí court. No, bóyá ṣé Monday ni àbíjọ́ tó lọ sí court. After tí court parí court case impersonation tí Àdúrà institute against ẹ̀ nípa ọ̀rọ̀ 3 seconds video. Òun ni wọ́n lọ sí court fún. It was after the court hearing tó jáde síta, ibẹ̀ ni wọ́n ti arrest ẹ̀. So in as much as tó jẹ́ pé kò kí ń ṣe pé wọ́n lọ mú nínú ilé àbí ní kọ̀rọ̀ kan lọ́ ti mú, ìta gbangba ó ní wọ́n ti mú.
Ẹ̀sìpáàdà ṣe fẹ́ gbọ́ nǹkan ní kíní yìí.
Ó ṣojú lọ́ọ̀yà ẹ̀, ó ṣojú àwọn family ẹ̀. Náà ibò tí Yomi ò bá jáde kí Yomi sọ̀rọ̀ wípé wọ́n arrest Dàmọ́lá, àwọn tó ti mọ̀ wọ́n máa sọ síta náà nà ó. Now, ìgbà tí wọ́n tún mú gbogbo àwọn tí a sọ wípé a pè wọ́n ní wọ́n ń jà against the justice, tí Dàmọ́lá jẹ́ kan lára wọn, wọ́n ti sọ fún gbogbo àwọn tó wà níbẹ̀, wọ́n á ti reach out sáwọn yẹn náà pé wọ́n ti mú un. So Yomi sọ síta nípa eléyìí, èmi ò rò wípé ẹ̀ṣẹ̀ kankan wà níbẹ̀, nítorí wípé kò kí ń ṣe wípé wọ́n lọ mú wọn lọ jí gbé nínú ilé. Ìyẹn àkọ́kọ́. Èkejì ni wípé wọ́n ti mú, wọ́n ti gbé dé Àbújá, ó ti wà lábújá kí Yomi tiẹ̀ tó jáde síta sọ̀rọ̀. Kò kí ń ṣe pé bí wọ́n ṣe mú un lẹ́kọ̀ọ́ ó ní Yomi jáde. Ìjọ Monday ni wọ́n mú un. Ó sùn custody mọ́júmọ́ Tuesday, àárọ̀ Tuesday náà ṣe gbé lọ sí Àbújá. Yomi ò sọ anything fún anybody ní ọjọ́ Monday yẹn until ìgbà tí wọ́n gbé dé Àbújá kí Yomi tó announce. So tí Yomi ò bá sọ gan, àwọn yẹn ṣì máa sọ pé wọ́n ti gbé Dàmọ́lá. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, ó yẹ wọ́n ká ní pé àdúrà wá sí court níjọ́ Monday yẹn, wọ́n bá gbé àdúrà náà pẹ̀lú ẹ̀bẹ̀, àdúrà ò wá. So
Ta ló gbéra wọn lọ sí kóòtù jọ yẹn?
Ṣé mọ̀ wípé case 3 seconds video tí àdúrà ní Dàmọ́lá impersonate òun tí ọlọ́pàá charge sí court, case yẹn ni wọ́n lọ fún ọjọ́ Monday.
Expander.
Ṣé àdúrà ló gbé Dàmọ́lá lọ sí kóòtù bẹ́ẹ̀ yẹn?
Ṣó ní nǹkan tẹ́lẹ̀ gbọ́ ní ilé náà ni?
Ọlọ́pàá
No, ṣe rí méjèèjì yẹn corroborate ara wọn ni. Ẹ wá gbọ́ gbẹ́lẹ̀, àwọn èèyàn máa fi understand the explanation woman yẹn dáadáa pẹ̀lú explanation tí Kọ́lá eléyìí sọ yìí. Eléyìí ò ní pẹ́ parí, ẹ máa play ẹ lọ.
Ló gbé Dàmọ́lá lọ sí court, Lagos State Police Command, tí wọ́n sọ ń gbà yẹn fún Yomi pé àwọn ò ní interest nínú ọ̀rọ̀ fídíò 3 seconds, pé ọ̀rọ̀ impersonation làwọn ké làwọn ṣe case lé lórí. Ìyẹn ni wọ́n fi gbé ọ̀rọ̀ yẹn lọ sí court. So police is the one prosecuting Damola. They used Adura as the complainant.
Two works every time.
Wọ́n wá ń pe Yomi Fábíyì ní witness tí ò tẹ́ Yomi lọ́rùn wípé no, wípé this case is not supposed to be like that. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So tí àdúrà bá wà ní court níjọ́ Monday, wọn bá gbé òun náà papọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń wá àwọn èèyàn, ẹni tó bá ti kọ́kọ́ rí ná, tó kọ́kọ́ gbé. As I'm speaking with you right now, wọ́n ti already gba detention extension order fún Dàmọ́lá. Kò kí ṣe wípé wọ́n máa bail Dàmọ́lá immediately, no, because bó ṣe dàbújá, wọ́n ti gba detention order, so Dàmọ́lá is still in detention. Bóyá wọ́n wá ń dúró kí wọ́n fi rí àwọn àdúrà náà kó wọlé ni o, èmi ò mọ̀. So Yomi Fábíyì lẹ máa lè pè tó máa lè ṣàlàyé fún yín. Information tèmi mọ̀ òun ni mò ń sọ yìí. Ọ̀rọ̀ títí Prime Boy, well, mo agree
Wípé Prime Boy kò mọ bó ṣe ń sọ̀rọ̀, ṣùgbọ́n mo believe pé interpretation kan tí ayé kò tọ́ rò, òun nìkan táyé kò tọ́ sọ, kò kí ń ṣe wípé Prime Boy ló padà ṣàlàyé fún ayé kò tọ́. Some of the things tí Prime Boy ń sọ, he was bitter wípé ó ṣe máa jẹ́ time tí òun jẹ́ rave of the moment, òun ni ọ̀rọ̀ ti Dàmọ́lá tó wọlé. Ó rí case Dàmọ́lá as diversion. Ẹ understand? Ó rí àsùn wípé owó táwọn èèyàn fẹ́ dá, tó fẹ́ dá, wọn nílé dá owó yẹn fún òun mọ́. Tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, ó ní a lot of meanings, honestly, but it is our own individual opinion. Kò kí ń ṣe wípé bí ọ̀rọ̀ ṣe rí gangan àbí bí ẹni tó sọ ń gbà míì ṣe bó ṣe fẹ́ sọ òun làwọn ṣe ń translate ẹ̀ bẹ́ẹ̀ wá la máa fi meaning sí. Mo fẹ́ sọ kankan lẹ́nìí. All of us were rooting for Prime Boy. We felt pé bó ṣe forúkọ ẹ̀ sí petition àbí lẹ́tà tí bàbá Mohbad kọ, love letter nìyẹn to me. Wípé kò wá justified pé ó rán nǹkan ṣe forúkọ Prime Boy sí. Bẹ̀rẹ̀ jẹ́ ká ní mind also wípé when they are investigating a crime of that magnitude, àwọn tó ní contact pẹ̀lú Mohbad 24, 48 hours kó tó di pé kú, all of them, they are potential suspects. Prime Boy also was with them around 24, 48 hours sígbà tó kú.
Ẹ mọ tó ṣẹlẹ̀ sà.
Yes, sir.
Nǹkan tó ṣẹlẹ̀ ni bí wọ́n ṣe put orúkọ ẹ̀ pẹ̀lú ti nurse, pé ó mọ̀ nípa bí nurse ṣe wá ṣe é pé yẹn ló ba ọ̀rọ̀ yẹn jẹ́, ẹ pé yẹn ló rọrùn.
Yes, wọ́n ṣe pé ẹ máa kọ́ pé Aláàjì, ẹ máa kọ́ pé love letter ni wọ́n kọ.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Nǹkan tó yẹ kí n pè ní love letter ni because kò make any sense rárá.
Àbí o, àbí o.
Lọ́yà tó kọ́ àwọn tá a jẹ́ kúrúǹtù tá a kàwé. Bàbá gbọ́dọ̀ fún wa pé ká kọ́ àkóyè ṣe bá ṣe àwọn gbọ́n àlè kọ́ jáde.
Ẹ̀yin ẹ wo tó ṣẹlẹ̀ sà. Tó bá jẹ́ pé wọ́n bi gbogbo public gan léèrè pé ẹjọ́ o, àwọn wo ló wà pẹ̀lú Mohbad 24, 48 hours, fúnra ara wa gan a máa dárúkọ, àwa gan máa dárúkọ Prime Boy pẹ̀lú wọn. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n kàn béèrè ni wípé àwọn wo ló wà pẹ̀lú ẹ̀ 24, 48 hours, ṣe é pé a sọ pé Prime Boy náà wà ń bẹ, ẹni báyìí náà wà bọ̀ wá bọ́ ṣe wá gbé pé ẹ tó pe nọ́ọ̀sì wá, dìdìrì gan mọ̀ pé kò ń ṣe Prime Boy.
Ẹ máa gbọ́ pé mo pè ní love letter.
Mo ní pé love letter.
Pè ní love letter nìyẹn.
Mo ní pé love letter lẹ́sẹ̀.
Nítorí kí n pè ní love letter gangan nìyẹn pé because kò sí sense nínú ẹ̀ rárá. So ẹ jẹ́ ká ṣe ìwọ́dọ̀ Aláàjì nípa tọ̀rọ̀ ti lọ́ọ̀yà.
Ó dà sà, ó dà sà.
Mo believe báwọn àwọn tó ń ṣètò ẹ̀, wọ́n máa reach out sí yín.
Ó dà sà.
Àwọn náà, àwọn tó mọ̀ wọ́n ń gbọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ó dà
Wọ́n sọ fún wọn wípé gbòǹgbò gidi òun ní QH Radio. So àwọn náà wọ́n á tún èrò ara wọn pa. Wọ́n ti ń jáde lánàá, wọ́n lọ sọ́dọ̀ Latisneh lánàá. So mo lè mọ̀ wípé wọ́n ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan ni, wọ́n sì máa yí wọ́n máa kàn yín náà lára. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ ká sì fọwọ́ lẹ́rán.
Ó dà sà.
Thank you very much, sir.
Ẹ ṣé gan sà, yes sir.
On God.
Yeah, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ olórí ẹbí.
Ẹ káàárọ̀.
And Allah, we thank God for your leadership role in everything you've been doing. And I also want to appreciate everybody on the platform as well, all the admin and every other person. Ẹ káàárọ̀. Now, I want to start from the issue of Prime Boy. There are some things the Prime Boy tó sì need that is bọ́ síta wá sọ. I don't know. I will advise him on one thing. I think he need to do a little press conference or something like that to tell his own part of the story, because ṣẹ́rí the more tí wọ́n bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí bí wọ́n ṣe ní máa wá ní orúkọ ẹ̀ wọlé, because they've told a lie against him pé òun ló fi ọ̀bẹ mákànjẹ́ kan bọ́ ẹ̀ Mohbad, òun ló bá Mohbad jà, and from time to time they will continue saying that against him. So he need to come out to either run a press conference of what really happened during the process, because gbogbo yẹn sọ kàn sọ halfway, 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 and people are now joining all those dots, and kò sí bọ́n ṣe máa join dots mọ́ra wọn Tí space ò ní exist. But if he should come out, do a press conference or press release on what really happened throughout the process, so that anybody ò ní lè rí point any corner láti hide sí in telling his story. That is number one. Then on Mr. Yomi, I thank God for one thing pé with what really happened between a few days ago on the issue of Mohbad, it was a huge process, and it has shown that Mr. Yomi is also learning more, and is now becoming more professional on his judgments. Thank God, the majority of the things that was happening, he never spoke, speak them out so that wọn ò ní lè rí bí lọ counter wọn. And sir, ṣé ẹ bá mi sọ̀rọ̀ ni?
No, I'm not sọ̀rọ̀.
Okay. So as I was saying, Shemo is now becoming more professional in handling this case. And I will still also want to employ him and those of us that are very close with him. What she need that might keep much more secrets. Then on the issue of the lawyer, either Mr. Yomi or the new lawyer, let everybody start their work. The field is wide open. Gbogbo à ń lọ sí Balógun market ni nínú Èkó, different road ló dì síbẹ̀. I know at a roundabout, all of us will definitely meet, and at that point, ẹni tó bá ti wà derail along the route will not get to that point. And that is my own belief about life. I know God will help everybody. And then, Sherry, now I want us to define it from the beginning. The public lawyer is for Mohbad. Ẹ má jẹ́ ká máa sọ pé public lawyer and the end quote of it will be open. The public lawyer is basically for Mohbad, so that at least tá bá ti jẹ́ kí ìyẹn kó máa reflect láti bẹ̀rẹ̀, kò ní sí pé public lawyer tún yà bàrà, ó tún di lawyer àwọn kan or lawyer or ẹnìkan tó mú wá or anything. The public is a public lawyer who is standing for Mohbad. So I believe with that, I mean, narration, it will not be easy for anybody to derail the lawyer along the because every profession has his own cult, and when it comes to the legal practitioner is more of an inner caucus stuff, and anybody could be called at any time. Ọmọlékéwú kò lè gbónú sí àfa lékéwú ẹ̀, but ọmọlékéwú sì lè insist on his ground pé àní àfa, nǹkan báyìí ló right, ẹ̀jẹ̀ àṣe bóyá kápá àwọn àfa mi kó join wa kọ́ sọ̀rọ̀ a máa lè mọ̀ tán yẹn. And I believe that's the way this thing will run as well. God helping us. Thank you very much, sir.
All right, thank you, on God. Ẹ jọ̀ọ́, bọ́lá tí mo fẹ́ sáré sọ nǹkan. Báyìí ni Kid Boss wí. If you are under the comment section and you don't allow your brain to use your keypad, you will get blocked or the moderators will mute you. Ẹ jọ̀ọ́, we want sanity. Enough of all this èébú and throwing people under the bus or distracting us, all in the name of pé you want to get back to some people. Somebody like us don't really care on this platform. Èébú ti pọ̀, ìjà ti pọ̀, wọ́n ti oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. But a ti ṣe fún 2 years. A dẹ̀ rí pé kò so èso rere. It is now time to sanitize our environment. So gbogbo èpè tó bá ṣẹ́ nínú tó ṣẹ́ nínú inbox mi for you and your family ní that ọmọ tí mo tún wá repeat ẹ̀, if you don't use your head, please, you are going to get blocked. That is what I want to say. You know where they do shenanigans. Gbogbo wa la mọ ibi tó ti máa ń ṣépè. Ẹ jẹ́ kí ẹ lè máa lọ síbẹ̀. But here, we want a new official Olórí Ẹbí's platform. Thank you in advance. God's protection.
Sorry, Sorry, ẹ jọ̀ọ́ má bínú, mo kàn fẹ́ sọ, Kick Boss, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Like, I just want to chip in something. Sherry, Kick Boss, in life, we need to understand individuals. There's something called all these temperaments, and we have people with different temperaments. We have popular sanguine and the, I mean, the introvert and the extroverts. And ojú tí mo máa fẹ́ kẹ́ fi wò ó nìyẹn. Ẹ má count. People are reacting.
Wọn ti pẹ́ tó àsìkò tó ká ṣe nǹkan míì kò náà nílò láti, we don't need because wọ́n máa ń dáyàn padà sẹ́yìn ni, so we don't want them.
to some pressures. So ẹ jọ.
We want to move forward. Nínú gbogbo platform wo ló ń lọ síwájú tẹ rí látijọ́ yìí? Everybody will play what one person said yesterday and then they analyze and they go back. No new topic, no new thing, no new life, nothing to learn. Is that why we're living? Is that why we come on here all the time? No. So a dẹ̀ ti ń condole wọn nítorí pé à ń feel pé ẹ ó yá, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. We a ní láti gbà bẹ́ẹ̀ mọ̀ ṣe get. Thank you. God's protection talk.
Ah, èmi mà ṣe wá mà ní Honourable jẹ Gladiator Kid Boss. Ẹ ṣáà jẹ́ ń dúró lórí ọwọ́ mi náà for now.
Yeye Nikki, Yeye Nikki, mọ́mí Mọ́njọ́lá, mọ́mí Mọ́njọ́lá.
Ah, mo present ma, present ma, mo wálé ní. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Olórí ẹbí, mo kí yẹn kó ètò sà. Ẹ Kid Boss, ẹ kí n tó sọ̀rọ̀, ẹ jẹ́ kí n kọ́ sọ̀rọ̀ lórí ti àwọn commenters yẹn. Àwọn orúkọ tá à ń pa àwọn ni àwọn ni amúlùúdùn. Wọ́n mọ bọ́yẹn máa ń comment. Ẹlòmíì, Ọlọ́run má dẹ̀ jẹ́ kọ́ wọn wá pa wá nú ayé. Ẹlòmíì akọ́ ẹ̀ tá fi ṣe oríire, ẹlòmíì akọ́ ẹ̀ tá fi ṣe orí burúkú bọ̀. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, ọwọ́ tiwa ò ní kó bá wa nú ayé. Ẹ̀hẹ́n, nípa à ń sọ̀rọ̀ nípa ti lọ́ọ̀yà, kí n tó bọ́ sórí lọ́ọ̀yà, ìyá tó sọ̀rọ̀ láàárọ̀ lórí QRH Radio yẹn, ah, ìyá yẹn, ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ abiyamọ. Gbogbo wa lójú òkùnkùn ní tiwa lórí ọ̀rọ̀ ọmọ. Àwọn kan tó ń kùn, mo fẹ́ send olórí ẹbí, mo máa send fídíò yẹn sí yín. Àwọn tó ń sọ pé kò yẹ kán gbé Dàmọ́lá, báwo la ẹ máa gbé Dàmọ́lá? Kí náà gbé Dàmọ́lá fún? Kí náà ṣe tán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń sọ àwọn ọ̀rọ̀ yẹn? Ẹ lè máa sọ ní tòótọ́, but ìdí tó fi gbé Dàmọ́lá òun ni wípé bóyá in case tí ò bá yé yín, tẹni pé ó yẹ kí Dàmọ́lá create scene níbi tó ti ń gbé yẹn, kó dabẹ̀rú, kán fàjà, kán ṣe kán mọ̀. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n bá gbé Dàmọ́lá, Dàmọ́lá wà nínú ilé yẹn, and every one of us ló ti mọ gbogbo àwọn ọ̀rọ̀ àṣàǹfà àfàǹṣá tó ti sọ lórí justice for Mohbad yìí. Ó ti bú bàbá ọmọ, ó sọ̀rọ̀ sí anybody anyhow, even òkú tó kú gan, ó ní àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run, ó ní kán lọ sún jẹ. So gbogbo àwọn ọ̀rọ̀, ó ní ó lọ ìlú èbó ẹ, bàbá ẹ̀ nìkan ló máa ń sọ. Ó tún sọ̀rọ̀ sí òkú ọ̀run. Wọ́n wá gbé tán sí ẹ, wá sọ pé kò yẹ kán gbé, kó yẹ kó create scene. Scene wo ló fẹ́ create? Ẹni tó jẹ́ pé òun fúnra ẹ̀ gan scene already. Kò síbi tó dé tó jẹ́ pé òun fúnra ẹ̀ gan ò kì í ṣe sin already. So sin on his own ni Dàmọ́lá tẹ́lẹ̀, ẹni tá à ń wá ni. Dẹ̀ẹ́nẹ́ wọ́n tún wá ń sọ̀rọ̀ lórí pé ó ra fóònù, kò ta fóònù. Ṣé yẹn là ń sọ ni? We are talking about 3 seconds video. Ẹ̀yin lẹ ti bẹ̀rẹ̀, ẹ bá wa mú wá kó kán jẹ́ òwò tán. Tẹ́ǹgọ̀ wọn lọ́wọ́ dẹ̀ ti bà yín bí tẹ́ wà yẹn. Wọ́n lájà alẹ̀ náà gbé yín sí. Ìyá ẹ̀ náà jáde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo ọmọ òun ò mọ nǹkan kan. At the end of the day, tọmọ yín bá mọ nǹkan, tí ò bá mọ nǹkan, a máa gbọ́ lẹ́ gbogbo ẹ̀ náà la máa padà gbọ́. Wọ́n máa ṣàlàyé gbogbo ẹ̀ fún wa later. Nípa ti lọ́ọ̀yà tá a dẹ̀ fẹ́ gbà náà, we are talking about lawyer because I have been saying all this gbogbo ìgbà tá a máa ń lọ sí coroner inquest yẹn. That time tó jẹ́ pé tó bá jẹ́ pé Mohbad ló ní lọ́ọ̀yà ni, àwọn nǹkan kan wà ó yẹ kán lè defend Mohbad, but kò sí, because like irújọ́ tí pathologist yẹn wá, mo expect pé kí Sanshitu máa béèrè àwọn question kọ̀ọ̀kan, but instead of that, pathologist yẹn tún ní láti máa sọ pé òun pe lọ́ọ̀yà tó wà ní ìjáàjì pé àwọn IPO wọn ò kó syringe tán náà kó nílé Mohbad fóun, wípé at least tóun bá tiẹ̀ rí syringe yẹn, òun á tún lè lò ó. Lóun bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọlọ́pàá, lọ́ọ̀yà tó wà ní in charge, ó ní wọn fóun ní ó nígbà tó sú òun lòún fi wọ́n sílẹ̀. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ pé tó bá jẹ́ pé Mohbad ló ní lọ́ọ̀yà yẹn gangan ni, kò ní ibi tó máa defend ni pé ó máa dúró lórí pé kán arrest àwọn tó bá yẹ kán gbé àwọn tó ṣe. So gbogbo àwọn loophole tó ti sílẹ̀ wọ̀nyẹn, we pray to God pé eléyìí tó ń gbé wá, lágbára Ọlọ́run, kò ní gbàbọ̀dì. Ẹ iṣẹ́ tó dẹ̀ lóun fẹ́ ṣe, Ọlọ́run á fún ṣe. Ọkùnrin Yomi tó dẹ̀ ń ṣe náà tó lóun ò bá yàn kankan ṣe, kì í ṣe pé fault máa yẹn náà ni, because we've seen so many lapses tó jẹ́ pé ní gbogbo ìgbà tó bá àwọn èèyàn ṣe, wọ́n tì í ṣubú ni. Ọlọ́run kò dẹ̀ sẹ́ni tínú ẹ̀ máa dùn kó máa ṣiṣẹ́ kó baṣẹ́ ẹ̀ jẹ́. So àdúrà tí mo máa gbà náà ni pé Ọlọ́run ní baṣẹ́ ọwọ́ wa jẹ́. Olórí ẹbí, ojú òde ní tìyín. Ààyè tẹ́ wà bí àgbà náà lọ, agbára Ọlọ́run ń tẹ́ máa fi ṣe bí àgbà, Ọlọ́run á máa bá yín fún wa. Ojú òní tìyín sà. So Mo dúró ń bì ná, tó bá tún yá, màá tún sọ àwọn nǹkan kan. Ẹ ṣé sir, God bless you, sir.
Thank you, ma. Thank you, ma. Expander. Expander.
Yeah, thank you, Kid Boss, and thank you, everyone. Sherry, I think at this moment, the only thing we need to do is to just freshen our people's memory so that tá bá freshen memory wọn or kí n sọ pé ká freshen memory ara wa. By that, I might understand ibi tá a ti ń bọ̀. And àwa tí a bá ti sọ A tẹ́lẹ̀, tá a tún wá ń sọ pé B lọ̀rọ̀ yẹn nísìnyìí, gbogbo wa a lè rojú ara wa. And how do I mean? Níjọ́ kìíní àná tí Mr. Yomi yarí pé àdúrà ló ń ṣàtòun, pé kò kì í ṣe Dàmọ́lá, gbogbo platform wọn yìí tó ń pariwo pé wá ìtàn gbé Dàmọ́lá, kí ló kan Dàmọ́lá, kìnìkan kìnìkan yìí, gbogbo wọn ni wọ́n agree pé Dàmọ́lá ni, kò kì í ṣe àdúrà. Okay, now tẹ bá wá agree pé Dàmọ́lá ni, kò kì í ṣàdúrà, tẹ́ni dẹ̀ sọ pé àdúrà ni, tẹ́ni sọ pé àdúrà kọ́, wọ́n dẹ̀ dé police station, àwọn yẹn náà ní ọ̀rọ̀ impersonation àwọn fẹ́ gbọ́, àwọn ò gbọ́rọ̀ what is it called, àwọn ò gbọ́rọ̀ fídíò tó wà ń bẹ̀ àti content of the chat, pé kò kan àwọn. Ẹ má jẹ́ ká gbàgbé pé ìgbà tó dé level yẹn ni Mr. Yomi kúrò, ní Mr. Yomi lọ sí Zone 2, ló gbẹ́jọ́ yẹn lọ síbẹ̀, higher command, wípé ọ̀rọ̀ 3 seconds yìí àti content of that chat yẹn tó fi pursue ẹ̀ lọ síbẹ̀. Ní Zone 2, at the same time, wọ́n invite Damola àtàdúrà, and Damola insisted. Tá a bá gbọ́ tẹ́lẹ̀, ká máa gbọ́ sí i. Màmá ẹ̀ rí ńgbà yẹn o, àwọn family ẹ̀ náà ń gbọ́ ńgbà yẹn o, bọ́ àmọ́ àwọn tó ń fi wọ́n lọ́kàn balẹ̀ ńgbà yẹn. Damola insisted pé òun lòun chat. Ó tún go further láti sọ pé the 3 video seconds yẹn o, pé yes, ó ju 3 minutes lọ, 3 seconds yẹn lọ, pé bọ̀ òun ti delete ẹ̀. Now, tí ó bá wá yé wa, ẹ jẹ́ kó wá yé wa láti bí lọ. Ohun tó wá ń bá Dàmọ́lá fàǹsì ni pé àdúrà náà dẹ̀ wà nù case yẹn, not only Dàmọ́lá. Ibi tó ti bá kun àdúrà ni pé, àdúrà, ìwọ ló sọ pé ó ta fóònù yìí fún Dàmọ́lá. Ó ní yes. Lélẹ̀ tó túmọ̀ sí pé láfítà tí Mohbad kú ló ta fóònù yẹn fún Dàmọ́lá. Ó ní yes. Good. Tó bá wá rí bẹ́ẹ̀, fídíò tá à ń sọ yìí, ìwọ fúnra rẹ̀ ó sọ pé 10 minutes ni. Ó ní yes, bọ̀ ó ló ti pẹ́. Agree. Now, àwa dẹ̀ sọ pé kinní yìí ò tí ì pẹ́. Tó bá ti pẹ́, why tẹ́ delete ẹ̀? Tí ò bá ní nǹkan kan nú, why tẹ́ gbé jáde? Ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ tí màmá Dàmọ́lá ń sọ wípé wọ́n ti fi kinní, wọ́n dẹ̀ ti fi fídíò yẹn wọn Mr. Yomi o, kò síbì kankan tó ti fi fídíò wọn Mr. Yomi o. Ẹnìkan kò fi anything wọn ò gbé jáde. Aside from that, àdúrà wa agree pé òun lòun ta fóònù yìí. Ó mì pé evidence tá à ń sọ yìí, ó ti wà nínú fóònù yẹn láfíà tí Mohbad kú. Ó ti wà nínú fóònù yẹn kó tó ta fún Dàmọ́lá. If that is yes, ó mì pé òótọ́ tó wà nínú fóònù yẹn, ìwọ náà mọ̀, ò gbé jáde, ó obstruct justice nìyẹn. Òun náà ti jẹ̀bi, òun náà ti wà nínú case yẹn bẹ́ẹ̀ yẹn tó ti wà nínú ẹ̀bi. Láti Zone 2, wọ́n wá dá case yẹn padà sí Pàǹtí. Tẹ́ bá rántí tí blogger wọn sọ ńgbà yẹn pé dead on arrival, àwọn ò bá wọn jiyàn pé kò dead on arrival. Then wọ́n kọ lẹ́tà sí presidency àti president pé nǹkan bá bá ń ṣẹlẹ̀ o. Now ẹjọ́ dé Àbújá lórí 3 seconds yẹn ni wọ́n wá fi ń gbé àdúrà, ni wọ́n fi gbé Dàmọ́lá nísìnyìí. Tó bá sọ pé ìwọ ló ṣe, ìwọ ló chat, ìwọ ló send kinní yẹn tó fẹ́ fi gbowó, àwọn tó wà lábújá ń sìn yìí, wọ́n mọ gbogbo ohun tó wà nínú content kinní yìí. Tó bá rí pé nǹkan tí ò necessary ni, tó bá rí pé nǹkan tí ò wà meaningful ni, they won't come for Damola. Okay, now they came for Damola because of that content of the video and the content of that chat, pé ọ̀gbẹ́ni wá sọ tẹnu ẹ̀. Tó bá jẹ́ pé ńgbà tí Dàmọ́lá tún wá dé Àbújá, tó tún ti wá sọ tẹnu ẹ̀, Tí wọ́n rí i pé nǹkan tó sọ àbí nǹkan táwọn ti rí kò papọ̀ mọ́ nǹkan tó sọ, táwọn dẹ̀ ṣe ń wá àwọn tó kù wọn, wọ́n ti ní kí Dàmọ́lá máa lọ. Wọn ní reason láti gba extension fún láti detain ẹ̀. So léè tó túmọ̀ sí pé fúnra ara Dàmọ́lá, ẹni tó bá dá àwọn family ẹ̀ ló ń gbọ́, tó bá jẹ́ ìyá ẹ̀ náà ló ń gbọ́, kí wọ́n máa gbọ́. Fúnra ara Dàmọ́lá ló korí ara ẹ̀ bọ́ bí tí wọn ò korí ẹ̀ bọ̀. Fúnra ara Dàmọ́lá ló sọ pé òun ni gbogbo ayé mọ̀ pàdúrà ni. Àwọn Bukky Jesse, ká má pa ká má fọ̀rọ̀ sẹ́nu gan, fúnra ara wọn wọ́n sọ, wọ́n ní àdúrà gangan ló ṣe kinní yẹn, but Dàmọ́lá ló fẹ́ bá forí ko léètàn ti sọ fún pé àwọn máa gbà ẹ́ lẹ̀ àbí kinní kan kinní kan. Ó ti wá ń débi tí apá gbogbo wọn ò ti ká mọ́ nísìnyìí, tí wọn ò lérò pé ó máa dé. Ìgbà tọ́rọ̀ wá ń débẹ̀, wọ́n wá ń fẹ́ change ọ̀rọ̀. Wọ́n wá ní ẹnìkan ló fẹ́ gba lọ́ọ̀yà fún ọ̀rọ̀ lọ́ọ̀yà tí wọ́n ń sọ lórí show Mr. Yomi. He said it categorically pé njọ́ tí wọ́n kọ́ mú àdúrà ẹ̀, wọ́n kọ́ mú Dàmọ́lá yẹn, òun sọ fún tó bá ní lọ́ọ̀yà, ṣé kò ń gba lọ́ọ̀yà fún ẹ? Human rights activist lòun, òun ò lè sọ pé torí òun fẹ́ mú ẹ kóun tún fìyà jẹ òun, right ẹ òun ò ní infringe ẹ. Wọ́n fi náà wọ́n get in touch pẹ̀lú ẹni tó head NBA Bar Association, whatever, in Lagos State níkẹjà, pé client kan wà ń bí yìí o, kò ní lọ́ọ̀yà o, ẹ bá wa wá lọ́ọ̀yà fún un. Àwọn yẹn dẹ̀ send lọ́ọ̀yà lọ, wọ́n dẹ̀ débẹ̀, ó dẹ̀ ní òun ò nídìí wọn, pé òun ti ní lọ́ọ̀yà tóun. Àwọn yẹn dẹ̀ padà. So while he was doing that, he's telling you and others pé òun ò ní beef pẹ̀lú ẹ, òun ò lẹ́tanú sí ẹ, òun ò dẹ̀ fẹ́ kí wọ́n infringe lórí right ẹ. Even níjọ́ Monday tí wọ́n mú, ó sì fún wọn lówó, ẹ bá mi fi ránjẹ fún nígbà tán wà lẹ́kọ̀ọ́, because àtàárọ̀ àtọwọ́sàn around 12 or thereabout náà ti mú. After court session yẹn ni wọ́n ti mú. Ẹ owó rèé, ẹ ránjẹ fún kébi má pa kó tó dàárọ̀. That is human. Mi ní sọ pé bóyá tó ra àjọ lẹ́jọ́ àbí tó ra àjọ ní nǹkan kan kí wọ́n á ní kó máa fìyà jẹ ẹgbá ojú ẹ̀, ẹ̀ nà kó bá sọ̀rọ̀. All of that did not happen. So ó ń sọ fún yín pé òun ò bá Dàmọ́lá ní ọ̀tá bọ̀, fún ara Dàmọ́lá ló sọ pé òun lòun ṣe nǹkan yẹn, and that is why tí wọ́n fi gbé Dàmọ́lá pé tó bá yẹ pé wọ́n ló ṣe, èèyàn náà pa sí bíbá yìí, ọ̀rọ̀ kú là ń sọ, òun lẹ́jọ́ láti jẹ́ àtẹni tó ta fóònù fún ẹ, torí ẹni yẹn náà ní information yẹn lọ́wọ́ tẹ́lẹ̀ kó tó ta fún ẹ, kí wọ́n tó sọ pé ó rí lórí fóònù ẹ. So ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní náà.
Ní now, tó bá wá jẹ́ pé àdúrà ló send message yẹn, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ tó bá jẹ́ pé ó sì ń bẹ̀ ṣe rí, àdúrà ló send ẹ̀ bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé táwọn yẹn dẹ̀ fẹ́ tó máa fìdí ẹ̀ múlẹ̀ ni pé àdúrà ṣì ní chance. Let me put it that way. Tí àdúrà bá fara ẹ̀ sílẹ̀ ń sìn yìí, tàdúrà bá dúró, òun ṣetán láti jẹ́wọ́, òun máa sọ ohun tó ṣẹlẹ̀ as witness. Àdúrà wọ́n sì lè lò ó, ìjọba sì lè lò ó as witness. Ṣẹ̀gẹ̀tẹ̀ tẹ bá gbọ́ nǹkan tóbìnrin yẹn sọ, ó ní gbogbo ohun tó ṣẹlẹ̀, ó ti jẹ́wọ́, wọ́n record ẹ̀, wọ́n dẹ̀ tún kọ́ kalẹ̀. Mi sọ bẹ́ẹ̀ ò sí bẹ́ẹ̀ mọ́. Ṣẹ̀gẹ̀tẹ̀. So gbogbo ohun tó ṣẹlẹ̀, obìnrin yìí sọ débi pé ipa tí kí ló ń pè Zomo, pé ipa tí Zomo kó nínú ikú Mohbad, ọ̀nà ti sọ gbogbo ẹ̀.
Ẹ bá
So tó bá ti mọ gbogbo eléyìí, èmi fi pé gbogbo àwọn yòókù kọ́ńtọ̀n ara wọn in ló máa ṣe wọ́n láǹfààní.
Expander, if I may ask, please, who is that obìnrin and how did she know? And how did she know all of that?
Well, I think irú question yẹn sì yìí, QH la lè bi léèrè, because when she called, ó ní ó tún sọ categorically pé àwọn information tí mo fún yín ṣe bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ yẹn náà, wọ́n bá bẹ́ẹ̀, àwọn ò dẹ̀ sọ síta. I don't know her.
Her name was mentioned, bóyá tó lórí ẹbí bá lè padà play ẹ̀. Her name was mentioned, so, but I don't know her and I know nothing about her.
Ẹ jẹ́ kó bá a play ẹ̀ ká fi lè mọ̀.
Olórí ẹbí, ẹ bá play ẹ̀.
Information yẹn.
Yes, sir. Princess Timi ló ń sọ̀rọ̀ láti Àbújá.
Princess Timi.
Kí Alhaji àti Àti bẹ́ẹ̀ ni, àti Ginger Lolly Mama, ìyá wa àgbàlagbà, Ọlọ́run á túbọ̀ máa ra ẹ̀mí yín fún wa o.
Láti Àbújá. Àmín, àmín.
Ah, nǹkan tí mo fẹ́ sọ ò pọ̀. Alhaji, ẹ̀yin náà ti mọ̀ ọ́nú ẹ̀. Lórí ọ̀rọ̀ Dàmọ́lá tí wọ́n arrest.
Èmi mò ń play.
Iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. A dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kọ́ mọ source ibi tí arrest yẹn ti wá. Nǹkan tí mo sọ yìí yín.
Bẹ́ẹ̀ni.
Ibi tí wọ́n ti arrest Dàmọ́lá, fine, open space ni, just like bí the last person ṣe sọ̀rọ̀. But wọn ò mọ source ẹni tó grant arrest yẹn pé go and bring this, any one of them tẹ bá rí, ẹ máa kó wọn bọ̀ l'Àbújá. Tó bá yẹ pé Èkó ni wọ́n fi Dàmọ́lá sí, wọ́n á ti gba bail ẹ̀. As we speak now, Damola is under the ground tí ò lè rí ìta until tí Àdúrà àti Wùnmí tí wọ́n bá dé Àbújá, tó bá dẹ̀ lé, tó bá kọ́ máa sá lọ, gbogbo hoodie tí rí Wùnmí ń lò tó fi ń borí, tó fi ń bojú káàkiri, tó fi pé kinní, because wọ́n monitor gbogbo movement àwọn méjèèjì. I am telling you the real fact. Wọ́n monitor movement wọn, kò dẹ̀ sí bóyá lè rí, wọ́n máa gbé wọn. Ó pé ó yá, wọ́n máa gbé wọn. Wọn ò dẹ̀ ní gbé wọn dúró ní Èkó, Àbújá ni wọ́n gbé wọn bọ̀. Àwọn Interpol wọn, wọ́n ń wá ibi tí information yẹn tí wọ́n ti gbé approve arrest yẹn, wọn ò lè rí, wọn ò dẹ̀ lè mú àwọn tó ń ṣiṣẹ́ yẹn. Kọ́kàn tí kọ́nà ọ̀dọ̀ bàbá Tinubu gan, wọn ò lè mọ ibi tí arrest yẹn ti gbé wá. I am telling you the real fact. Àwọn tí wọ́n ń blame, at least ẹ̀yin náà rí ní àwọn information díẹ̀díẹ̀ kan tí mo ní kẹ́ má jẹ́ kó jáde.
Ẹ ṣe mọ̀ pé nǹkan tí mo rò nìyẹn, pé inú wa dùn pé ẹ̀yin tẹ́ ti ẹ̀ jẹ́ aṣojú QH, ṣe é pé gbogbo information yẹn bẹ́ẹ̀ ṣe fún èmi, ẹ̀ ti ní kí n má ti jẹ́ kó jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé ẹ ṣe la lè dákẹ́ tá a lè sọ.
Bẹ́ẹ̀ni, ọ̀n ti ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ní, ẹ̀yin náà dẹ̀ rí i pé àwọn information tí mo fún yín, authentic.
Lọ́tẹ̀ bá authentic, ṣe é pé tá a bá jẹ́ blogger ni, tó bá ti rí authentic information báyẹn, wọ́n á ti fò jáde, wọ́n á ti sáré sọ. Bọ̀ ìgbà tẹ́ ti ní ká má ti sọ, á sọ ọ̀ǹtì ìgbà tí Yomi Fabiyi sọ.
Nǹkan tó mú Yọ̀mí, because èmi àti ẹ̀gbọ́n ń jà lórí ọ̀rọ̀ yìí, nǹkan tó mú Yọ̀mí tó fi sọ jáde ni pé ṣé wọn pé gbogbo wọn náà ni wọ́n wá pé èmi ni mo gba glory.
Ṣe é mọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ nípa òkè wáyé bíbá yìí. Tó bá ti ní ẹ má ti sọ, á láti fi sílẹ̀, òótọ́ ni.
Nǹkan tó ṣe wọ́n nìyẹn. Èmi sọ fún Yọ̀mí pé tí wọ́n máa fi parí arrest, kó má tí ì gbé jáde, but ẹ mọ̀, youthful exuberant ńgbà míì náà ó máa ń ṣe Yọ̀mí.
At Cheerios, we know mornings can be challenging. So having a delicious breakfast that's high in fibre from oats, wheat and barley, that's a little win. Cheerios, little O's make little wins. Our new Dyson is the most powerful anti-tangle cordless vacuum.
Then àwọn tí wọ́n wà ń bẹ̀ ńgbà tí arrest yẹn, ẹ ṣáà rí fídíò bọ́n ṣe mú tán ṣe gbogbo ẹ̀. Àwọn tó wà ń bẹ̀ náà, àwọn náà máa wọ́n máa ṣe kinní. Then àwọn family ẹ̀ náà wà ń bẹ̀ tí wọ́n rí kinní yẹn bó ṣe ṣẹlẹ̀. Definitely àwọn náà máa fẹ́ pariwo síta pé nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ àwọn o.
So bí Yomi ò wulẹ̀ sọ náà.
Pé ọ̀nà tó jì bẹ́ẹ̀ ni ó máa jáde síta. Wọn àwọn gbogbo èrò ọkàn wọn ni pé Èkó ni kinní yẹn máa wà.
inú Èkó.
Wọ́n wá ti bẹ̀rẹ̀ sí ní tẹ button. Nígbà tí wọ́n máa fi jí ní àárọ̀ ọjọ́ Tuesday ni wọ́n gbọ́ pé kò dúró lẹ́kọ̀ọ́ rárá rárá, because wọ́n wáyé pé ó dúró lẹ́kọ̀ọ́ ni wọ́n á ti release ẹ̀, but ibi tó wà sí, ọwọ́ Ọlọ́run ló wà. Bó dẹ̀ ṣe wà ń bẹ̀ tán ti gbé dé, gbogbo information tí wọ́n need láti gbà ní ẹnu ẹ̀ pátá ni wọ́n ti gbà, títí kan ẹni tó ní Liam.
Títí kan ẹni tí wọ́n ní ó jáde tó dárúkọ ẹ̀ mọ́sù àbí kí ló ń jẹ́, gbogbo role tí yẹn náà play nínú ikú Mohbad, gbogbo ẹ̀ ni wọ́n ti gbà ní Dàmọ́lá. Àdúrà kan.
Sumo àbí nǹkan lẹ́ ń sọ yẹn.
Sumo.
Àbí Sumo.
Gbogbo information, gbogbo role tí oníkálukú play ni wọ́n ti gbà ní ẹnu àdúrà bí àdúrà bó ṣe arrange, bí àdúrà bó ṣe arrange àwọn boys pé kí wọ́n wá lu Wùnmí ní burial ground, tí ó fi ẹ̀yìn gbé ọmọ ẹ̀ tó gbé jáde, tó gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ Wùnmí.
Because ẹ̀rù bà mí ìgbà tí mo rí ìgbà tẹ́ forward àwọn information yẹn, mo rí pé ah Ta ni?
Gbogbo ẹ̀ pátápátá.
Àdúrà.
Àdúrà tó fẹ́ na Wùnmí níbi burial ground tí Wùnmí fi parọ́ kó ń gbọ́mọ sínú nylon bag, òun nylon bag ló fi gbé ọmọ òun sá kúrò ní burial ground. Gbogbo information yẹn pátá ni Dàmọ́lá ti divulge information tó dẹ̀ wà recorded. So ibi tó wá fẹ́ sáré dé, kọ́ máa sá nìṣó, kò síbi tó fẹ́ sá lọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ ṣe ẹlẹ́yọ̀ kan tí gbogbo wọn sọ pé diversion ní kinní kan kinní kan yẹn, gbogbo nǹkan tó ní ìdí pátápátá ni wọ́n ti gbà lẹ́nu Dàmọ́lá. Kò dẹ̀ sí nǹkan tí kò ṣeé change wọn because wọ́n record ẹ̀, bọ́n ṣe record náà ni wọ́n ṣe kọ́. Àdúrà kan tẹ́mi fẹ́ ká máa gbà sí ni pé because àṣekún ṣèkà ní àwọn èèyàn tá à ń bá dì kọ́ má pa ọmọ yẹn sí prison.
Ah, ká má pa á, kó pa kẹ̀, ká má pa á.
Àdúrà kan tí mo fẹ́ ká máa gbà á sí nìyẹn pé kọ́ máa, because òun ni witness báyìí fún gbogbo nǹkan tó kọ, gbogbo nǹkan tó sọ, every information tí I need, gbogbo ẹ̀, bí Wùnmí ṣe tì í, bí ó ṣe bí àwọn music lord ring, bí gbogbo wọn ṣe wá síbẹ̀, bó ṣe wá síbẹ̀, bó ṣe pè wọ́n pé nǹkan báyìí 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 ó ti ṣẹlẹ̀, everything ni Dàmọ́lá ti fún wọn ní detailed
Tó fi tó fi dórí bàbá lè, ó ti sọ bàbá Liam.
Bẹ́ẹ̀ ni.
Ah, òtítọ́ ẹ jẹ́ ká ká di mọ́nu.
Ní aspect yẹn, Ní aspect yẹn, màmá ní aspect yẹn, màmá Lẹ́yìn ìsìn, màmá fún yín ní
Ẹ bá tap náà.
Ká ọ̀rá di mọ́nu abọ́, ká di pamọ́.
But ẹ sì need láti bá Prime Boy náà sọ̀rọ̀ sà. Ẹ need láti bá Prime Boy sọ̀rọ̀, ó gbọ́dọ̀ mọ bó ṣe ń bá
Ẹ mo rí i pé lọ́lí màmá, ẹ wo ọ̀rọ̀ tó ẹ sọ yìí, ẹ mọ tó fọ́ ní mà, ọ̀rọ̀ tó ẹ sọ yìí, lọ́lí màmá lè kọ́kọ́ sọ̀rọ̀ yẹn fún mi ní ọjọ́ tó sọ̀rọ̀. Wọn ní ọmọ yìí ó ń kọjá yìí, kó lọ mọ bó ṣe ń sọ̀rọ̀, ah, kó lọ bí ọba ti wọ̀ kó má sọ̀rọ̀ mọ́.
Ẹ̀kan wọ́n wọ́n program ẹ̀kan tó sọ pé àbọ̀ ń ṣí eré ní àbọ̀ ń ṣe kinní kan ni, àti pé ọmọ ọ̀dọ̀ ẹ̀ ló ń bá sọ. Ọmọ ọ̀dọ̀ tíyàn gbà sílé gan, ó ní bí yàn ṣe lè bá sọ̀rọ̀.
Àbí Oníbẹ̀ ṣe lè bá sọ̀rọ̀.
Ó ní àwọn nǹkan tíyàn lè sọ, ká má ṣe wàá sọ pé àwọn tó fẹ́ fún ẹ lówó. Wọ́n ṣe dáadáa, wọ́n ò ṣe dáadáa, you need to respect how to talk to people.
Àbí bẹ́ẹ̀.
Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
So ẹ ní láti ṣiṣẹ́ gidi gan lórí Prime Boy. Tó bá wà ráà pé kó má tiẹ̀ ṣe show kankan mọ́, ó máa better, because the more bó ṣe ń sọ̀rọ̀ ló ń nínú ń bí àwọn èèyàn pé sẹ́ni tí mo fẹ́ dá owó.
Àbí ẹ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ohun tó lè sọ.
Ẹ̀yin náà kí ò fún pé káwọn èèyàn support ẹ̀, but ọ̀rọ̀ ẹnu ẹ̀ kò jẹ́ káwọn èèyàn lè support ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí ìgbà tẹ́ gbé wá sí Ghana sometimes, I think late last year, àbí nígbà tó ṣẹ̀ jáde in prison, ẹ wo rate tí àwọn èèyàn fi dá owó fún.
Bẹ́ẹ̀ ni, orí fóònù tiẹ̀ tún ní kò wá sí Ghana gan, lórí fóònù tó láti interview yẹn.
Ẹ wá imagine ni báwọn èèyàn ṣe dáwó fún gbà yẹn àti bí owó ṣe wọlé fún sìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè fi compare ara wọn.
Bẹ́ẹ̀ ni.
So Prime Boy láti lọ kọ́ bó ṣe ń sọ̀rọ̀. Tó bá ṣe é ṣe gan, for now, kóun gan kó kúrò lórí internet.
Àbí kó kúkú dákẹ́.
Kó má sọ̀rọ̀ mọ́ because ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan kó bá.
Ok, òótọ́ ni.
Then òótọ́ tó wà nínú mọ́tò nígbà tí wọ́n ń lọ, Prime Boy need láti sọ. Ọ̀dọ́ ọ̀rọ̀ ti jáde o, but Prime Boy ṣì need láti sọ̀rọ̀. Ìyẹn ló lè wẹ òun gan fúnra ẹ̀.
Ẹ wò ó.
Láì sọ̀rọ̀ kò lè wẹ̀ mọ́.
Ẹ mọ tó fọ́ ni. Ẹ mọ tó fọ́ ní màá, ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ yìí, lọ́lí bàbá dẹ̀ ti sọ rí o, wọ́n lóòótọ́ ọ̀rọ̀ kan wà tó yẹ kó nǹkan kan sọ.
Ó ti sọ tí ò tí ì sọ.
Who is fooling who?
Láì sọ̀rọ̀ yẹn, òun kò lè ní ìlọsíwájú.
Ẹ bá tap náà, ẹ jọ.
Kò lè rí ojú rere láì sọ òótọ́ ọ̀rọ̀ yẹn. Aláàjì, ó jẹ́ sign language ní Wùnmí àti Mohbad fi ń sọ̀rọ̀ ní ọjọ́ yẹn. Kó jẹ́ wọ́n sọ̀rọ̀ bí odi. Á pick one or two things.
Bẹ́ẹ̀ ni.
Who is fooling who?
Bẹ́ẹ̀ ni.
Kó draft ju bó ṣe wà yẹn lọ, á sì pick one or two things from their discussion. Ó ń láti jáde. Tí ò bá lè sọ public, kó pè yín, kó sọ fún yín. Then Secondly, ọ̀rọ̀ lọ́ọ̀yà tí wọ́n gbà, ṣé Mohbad ni wọ́n gba lọ́ọ̀yà fún, àbí public, àbí bàbá Mohbad?
Ìyẹn ẹ sọ̀rọ̀ nípa ilé ìfẹ́ ìgbà sí àbí?
Ẹ bá pọ̀ sẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ bá pọ̀ sẹ́.
Wọ́n ṣẹ̀ gbà sí wọ́n láti wọ́n láti.
Ẹ ṣe.
Ẹ hold on. Ẹ hold on.
Okay.
Ẹ jẹ́ ká jó díẹ̀, bóyá ká ṣí ojú ká jó díẹ̀. Ah, wá sí eré bàbá mi.
Bẹ́ẹ̀ni, iná dídá, oúnjẹ sísè àti gbogbo nǹkan tó rọ̀ mọ́ pátápátá ló ti dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin caterer, chef, cook àti ìyàwó létí ò fẹ́ kí wọ́n fi oúnjẹ gbọ́kọ̀ òun lọ. Látàrí àwọn èròjà ilé ìdáná lọ́kọ̀ọ̀jọ̀kan tó ń bẹ nílé iṣẹ́ Rukitex Empire, àwọn ohun tó lè mú iná dídá dìrọ̀rùn bíi blender, air fryer, onírúurú gas cooker, apẹ̀rẹ̀, pots, rice cooker, commercial pressure cooker, juice blender, multifunctional rice cooker, ẹ̀rọ tá a fi ń gúnyán níṣẹ́jú àyá tí kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń wá odó kiri, ìyẹn yam pounder, sets of 30 pots. Yálà èyí tí ẹ lè fi ṣètò serve yourself ni àbí èyí tí caterer máa lò níbi ayẹyẹ, kitchen utensils àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Rukitex Empire nìkan lẹ ti lè rí gbogbo àwọn nǹkan wọ̀nyí rà lówó tí ò Gani lára rárá. Wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ níbi káta àwọn èròjà ìdáná tó lálòpẹ́. Ọ̀gá ni wọ́n. Wọ́n wà ní Unit 10, Brookfield Enterprise Center, Rosfield Avenue, Jobstown, Tala GHC, Dublin 24 TP 80, Ireland, Republic of Ireland. Website wọn ní www.rukitexempire.com. Ẹ lè tún lè kàn sí wọn látòrí email rukitex2020@gmail.com. Ẹ lè pè wọ́n tàbí WhatsApp +353 892527261. Ó wà lórí Facebook, Rukitex Aluminium Cookware, Instagram Rukitex, TikTok Rukitex 1. Rukitex Empire, iná dídá ti dìrọ̀rùn gbáà.
Yeah, welcome back, Mr. Expander.
Yeah, ẹ ṣeun gan. Ah, mo kàn fẹ́ fa point kan yọ kí gbogbo wa gbọ́ nísìnyìí, ká wá wo ìyàtọ̀. Ẹwọ ẹni yìí, ó lóun bá Mr. Yomi jà pé òní kan má ti gbọ́rọ̀ jáde dó, everybody máa gbọ́ náà, and everybody ẹ máa ń sọ pé Mr. Yomi ó lè sọ̀rọ̀ ju kinní kan kinní kan. Ẹ wá wo information tí Mr. Yomi sọ, ẹ wá wo, because ẹni tíjà ò bá ló máa ń pèrè lọ́kùnrin o. Ẹ wá wo information tí woman yìí give. Ta ló wá sọ̀rọ̀ jù? Ta ló give more information? But táwọn bá ń ṣe, àwọn ò rí pé àwọn give more information, but tẹ́lómi bá ń sọ̀rọ̀, wọn á ló lè sọ̀rọ̀ jù. So ká padà sórí main point tẹ́ni yìí raise. Ó wà glaring pé kò síbi kankan tẹ́nì kankan wọ́n fẹ́ sá sí. Òótọ́ ọ̀rọ̀ tí ẹ̀kọ́ mímu ti fojú wọn, àṣírí ti tú. Àṣírí yẹn ò bò tẹ́lẹ̀ náà do, but at the moment àṣírí ti tú completely. Dàmọ́lá ti jẹ́wọ́ gbogbo everything tó ṣẹlẹ̀. Bàbá Mohbad tó ní Zomo báwo Zomo síbẹ̀, wọ́n ní ipa tí Zomo náà kó nínú ikú Mohbad, wọ́n ti jẹ́wọ́ ẹ̀, which means pé boy yẹn náà lọ́wọ́ ń bẹ̀. Àwọn music lords tó wọlé wá, according to ẹni tó sọ̀rọ̀ yẹn, ipa tí gbogbo wọn kó, ṣé lẹ́yìn ikú Mohbad
Ẹ lè bá pa tap ẹjọ́ náà.
Ọ̀ kí Mohbad tó kú làwọn yẹn ṣe títí wọn ní. Mo guess pé after tí Mohbad kú làwọn yẹn náà wá ṣe gbogbo shenanigans wọn tí wọ́n ṣe. But Mohbad ti sọ, ó ní òun ò gbàfẹ́ anybody. Ẹ̀ta ní bọ̀nà kò ló sọ bẹ́ẹ̀, ó ní kó má gbàfẹ́ anybody. Mohbad ò dẹ̀ gbàfẹ́ anybody. Pẹ̀lú gòlọ́dọ̀ Ọlọ́run, àṣírí gbogbo wọn máa tú. So lélẹ̀ tó túmọ̀ sí pé kò síbì kankan tó lè sá lọ, because in no time tí wọn ò bá fara wọn lẹ̀, wọ́n máa declare wọn. Tó bá lè ti declare wọn, ọ̀rọ̀ wípé Lagos State Command declare wọn wanted kọ́ lélẹ́yìí, nationwide ni. Anywhere tó bá wà kán wà lábẹ́ ẹ̀wù, wọ́n á gbé wọn jáde. So torí ẹ̀ mo sọ pé ètò bá gbọ́nu wọn kó tọ̀nà rẹ̀ in at this moment.
Ni wọ́n ń sọ pé bẹ́ẹ̀mi ṣe ń gbọ́, wọ́n ní Wùnmí ti kúrò ní Nàìjíríà náà.
Bàbá, gbogbo ibi tó bá òun kó lọ, wọ́n ń sọ bẹ́ẹ̀ náà, bọ́ tó bá òun kó kúrò, torí ẹ̀ ló jẹ́ pé tó bá lọ́wọ́ àwọn kan tó fi kúrò, táwọn yẹn bá gbọ́n kán tètè pé padà, because á kàn wọ́n. Tóun náà bá dẹ̀ tètè nífẹ̀ẹ́ ara ẹ̀, kó máa bọ̀ wálé jẹ́jẹ́.
Because tó bá ti declare wanted anywhere tó bá wà, wọ́n á gbé jáde. Ó wá mí pé even kó lọ ṣe táàmù ẹ̀ kó dé, national embarrassment tó ti kọ́kọ́ níyẹn pé wọ́n ti declare wanted, wọ́n máa flag orúkọ ẹ̀ everywhere ni. So that will be more worst for her. So it's better she just turn herself in and kó wá sọ ipa tóun náà kó àbí nǹkan tó ju ẹ̀ tó nínú nǹkan tó ṣẹlẹ̀, kó wá sọ. So in a nutshell, pẹ̀lú nǹkan tá a gbọ́ yìí, ó hàn sí wa gedegbe pé ẹnìkan kankan ló fìyà jẹ Dàmọ́lá o. Ẹnìkan kò dẹ̀ purọ́ mọ́ pé kó sọ pé kinní kan o. Òun fúnra rẹ̀ ló kí orí ara ẹ̀ bọ́ bí tí ò yẹ kó kórí ara ẹ̀ bọ̀ bọ̀. Tí ò bá kórí ara ẹ̀ bọ́, báwo la ṣe fẹ́ tètè débi tá à ń lọ? Àdúpẹ́ fọlọ́run. So gbogbo àwọn tó wà díẹ̀ tí wọ́n ń ṣe agbátẹrù àti gbogbo àwa public tá à ń dáwó láti fi support iṣẹ́ náà, kò ní sú wa, kò ní rẹwà, àdẹ̀ ní fi orú ẹ̀ gbà. So any other person tó bá tún ní nǹkan sọ lórí ẹ̀.
Mr. Olúkáyọ̀dé. Mr. Olúkáyọ̀dé, ṣe wà? Ẹ hàn mí tó. Mr. Olúkáyọ̀dé. Ókè, wọn sí ń bẹ̀. Ṣayọ̀.
Good morning, good morning, good morning.
Ẹ káàsán.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Yeah, good morning, good afternoon, baba. Ṣé wàá dáadáa sir?
Mo kí gbogbo yín o. Expander, God bless you. Àbúrò, ìyàwó àbúrò mi, boss lady, mo kí ẹ o. Mo kí ẹ gidi gan o. Kó àfitọ́mọ ènìyàn ṣe. Olórí ẹbí,
Náà.
olórí ẹbí káàbàtà. Mo kí ẹ o.
Ẹ ra sà. Ẹ ra sà.
Àlàáfíà ara máa jẹ́ fún ẹ lórúkọ Jésù o.
Àmín.
Ò ní ṣubú ara o.
Àmín, àmín.
Yeah, thank God for everybody's submission. Ṣe rí nǹkan tí ó ń struck me as a person ni wípé I don't know why people believe in defamation of characters. When some people are saying the reality, they are saying the truth, you now come on a platform and start blackmailing them. Start saying what is not about them. It is bad. Is it a crime for some group of people to now sit down and say, "Look, let's look for solution. Let's make a fact findings of how Ilerioluwa Aloba was kicked, either by his own deliberate fault or action or by some people else"? We need to know if the autopsy, if the experiment they carried on him, toxicology, etc., has not given us or proven to us the writing that actually killed him. Can't we move forward to unravel what actually killed him?
I don't beg many people. Nobody gree give me something. Don't
Yomi came out. He said,
has the habit of giving me something.
Excuse me, I'm hearing some things. Oh, please, let's mute. So, is it a crime? Damola came out when Yomi said it was Adura that shot him, that sent him the video. Damola took it upon himself to say, "No, I did it." So if the police or the government of today in Nigeria has decided to get back on Damola to prove it, is there anything bad in that? I'm asking people who keep on misleading people, keep on saying what is not. I'm not bothered though. Anybody can banter me or come for me. But when it is the right time for me to come for you people, I will definitely come for you. If people can be running after me, begging me on behalf of Comfy, they will do same for you too. But I will still sit down and look the weighty of the rubbish you've said against me and my children, and I will come for you squarely, big form, either physical or spiritual. I'm an Ijebu man.
Is it a crime? We want to know what happened. Save this country. Save Nigeria from dirty informations, from dirty batting. The president was not there when Mohbad was killed, was kicked. Neither the Inspector General of Police or the Commissioner of Police. They were not there. And if they are trying their best to unravel what actually kicked by Mohbad, and some people are coming up bringing dirty narratives. Ó ga fún wa ní Nàìjíríà o. So inú gbogbo wa ò lè dúdú pọ̀ náà. Jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Some of my friends were calling me 2 days ago, 3 days ago, that they said something on one platform. I said, I've given them two questions. Let them ask me. Let them answer me those two good, good questions. Is Adura a minor that he can be questioned? That he can come out and say what he actually knew about the death of his brother, who has been his savior, who has been his companion, best brother, taking care of him? No, it's not. Or is it a crime that Damola was picked? Damola himself has shot himself in the leg by admitting and agreeing that he was the one that sent the video to Yomi. Yomi must know who sent the video to him. Likewise, it can happen to any of us, even those who are criticizing. If we want to know where that information came from. It's like somebody said, ah, years back, Mr. Kayode was part of people that killed so so person. Mr. Kayode, we want to know where that information came from. How did they conclude he was the one? And that is why I keep saying one thing. And I will continue to say it till we get justice. Who is fooling who? Who is fooling who? Let's stop all these dirty shenanigans. Let's look for reality. I've never gotten to any platform, the platforms I go, the most platform I come to is Olori Ebi platform. I've never said one day that Wumi did it. It's still an allege. It is when it's proven by investigation and by the court of law. I've never said it and I'll never say it. To me, she's still innocent. Let anybody take it or leave it. But let people whom I believe who are more closer to Mohbad than us, let them come out and say what actually happened. Is it a crime for Adura to come to the public without the public asking him or begging him or forcing him to say, "Gentlemen of Nigeria, gentlewomen of Nigeria, this is what killed my brother, and these are the proofs"? Everybody will go to Rex. Everybody will go to Rex. There will be no mental health disturbance. There will be nowhere people are losing their job and people are being repatriated from UK back home. For what cause? As we had in some platforms. Me, if we don't unravel it, we can't move. It can happen to anybody, even those criticizing it. It can come to their doorstep, directly or indirectly. Won't they want to know? They will want to know, for cry loud. And it will even pay Adura to come out and say what he knows with sincerity, with honesty, so he can clean himself. He's still young, he's still growing. And I wish him the best. But if he refuses to talk, this thing will be a ring neck on him, a big ring on him. Ó máa yí lọ́rùn. Ibi tó bá ti rí wọn máa ná àbúrò Mohbad nìyẹn tí ò jẹ́wọ́ bó ikú tó pẹ̀gbọ́n ẹ̀. But let him come out for his own sake, for his brighter future. And to those making noise, banting people, those people you are banting, don't think they are keeping silent. They don't know what to do. They know what to do. For me, I will get to everybody at my appointed time. I'm still compiling their informations.
I will get to them. And on the lawyer issue, I beg us, we are ready for justice. No more going back. The set of people coming up today bantering the lawyer, embarrassing the lawyer, they are the same set of people that never wanted a public lawyer. Olori Ebi, I've said it and I've told Super Vibe to his face. I know as well. But for me to support you people more, out of any 1 million people or two people or three people you're going to take as part of the committee, Olori Ebi must be there. I said it yesterday on this platform. The Bible says, "I know my people. My people what? They know me." We know the honest ones among us, and we know the dishonest ones among us. That is me. For me, we are good to go with that lawyer. And I'm begging everybody who are the agitators of bringing that lawyer on board to sit down and put their feet on the ground and bring out the best out of this issue. No hampy campy game. I'm begging. No hampy campy. Let's do the right thing at the right time. Not for anything. For prosperity. To judge every one of us that heard about the Mohbad's issue, that contributed about Mohbad's looking for justice. Let's do it right. Let's do it right. The world is looking Nigeria. Every day, the day Nigerian people are bad people. Why are they calling us bad people? It is because of things like this. Why is the Western world countries today changing policies because of us, banting us with bigger policies? Abba, it is because of the negativity that comes out from some of us. The government is trying on its own. They are trying. But are we, the citizens, are we gone? How far? Are we doing the right thing? We are not. And everything we throw it at the doorstep of the government. Abba. But we ourselves, we are more devilish than people in government. I don't say there is no place, there is no Judas. Oh, we have Judases around. We have moles around. But let's check ourselves. Am I a Judas or am I a mole? On truth and on justice. Olori Ebi, I will tell you, you are my brother. I appreciate you from A to Z. My support stands for you.
Thank you, sir.
Don't let anybody bantering you. They are bantering themselves because conscience works in the life of everybody. When you say something which is not proper, after dropping that shit, your conscience will tell you, have you said well? Unless you want to lie as a human being. Why are we supporting negativity? Why not let's bury the ashes of this thing and get the truth and let the truth prevail? That is my own.
So thank you for watching.
For everybody on this platform, let's cross our fingers. Let's support this public lawyer we are taking for Mohbad. Everybody is bantering Sam Shitu. Was Sam Shitu brought on board to fight for Mohbad? No. We all know that ourselves. So the man will not go beyond his jurisdiction and space. Let's have that peace of mind for Christ's sake. Let's have it. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, àtàwọn tó ń ṣèbàjẹ́ àtàwọn tó ń ṣe dáadáa. Ọlọ́run á ràn oníkálukú lọ́wọ́. Thank you.
God bless you. Thank you for all you do. Auntie Debbie, ẹ káàsán, ó tó jọ́ mẹ́ta. Auntie Debbie.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn panelists, mo fà ìsàkọ̀lẹ̀, mo lè kí gbogbo àwọn commenters.
Debbie, báwo?
Kò tí ì pẹ́ tí mo dé, bí mo ṣe dé náà mo send request yẹn, so mo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ok, ẹ máa bá wa ká lọ. Tanimọ̀lá. Tanimọ̀lá ó ti jápa.
Ta ló mọ̀?
Mọ́mí Ṣayọ̀.
Boss lady, please just give me one minute. And I forget to put it in my submission. That woman that spoke on Q Radio, that woman knows what she's saying. And she's on top of everything, as other people are on top of everything. People are working underground to save Nigeria from this mess, to save the Yoruba land from this mess. People are working underground. It's not only Yomi. People are working underground too. They are pushing secretly that we must unravel this thing. If that will be the best thing Tinubu government will give us, let him give us. Let's put the devil to shame. Thank you.
All right, sir. Mọ́mí Ṣayọ̀.
Èmi kàn fẹ́ ẹ jọ, èmi kàn fẹ́ bá mi dúpẹ́ náà ni, inú wa ń dùn náà ni. Gbogbo àwọn tó pè wá lónírọ́, gbogbo àwọn tó pè wá ní illiterate, gbogbo àwọn tó là níṣẹ́ kan rí i pé yes, àdúrà wa ń gbà, orí àdúrà làwa dúró lé, a dẹ̀ nígbàgbọ́. And as I used to say, Nigeria will great again, we shall great again, Nigeria will flourish lórúkọ Jésù. Then ẹ bá sọ fún woman yẹn, information tó fún wa yẹn náà ó ti tó, kọ́ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ, kán jọ, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ bá mọ̀ wọ́n, ẹ bá pè wọ́n, tí Mr. Olùkàdé bá mọ̀ wọ́n, daddy wa, information yẹn ti pọ̀ jù, kọ́ má jẹ́ ó tó bẹ́ẹ̀ yẹn mọ́, kọ́kànlá máa yín jẹ fún wa ní díẹ̀díẹ̀. Ẹ jọ̀ọ́, God bless you. Màá tún sọ̀rọ̀ láìpẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sáré sọ̀rọ̀, mo lọ bí iṣẹ́ ni mo máa sọ̀rọ̀.
Thank you, thank you, ma. Thank you, ma. Damlog. Yes, sir. Damlog, are you here?
Mo ń bọ̀, ọ̀gá mi bá mi sọ̀rọ̀ lọ́mọ, mo ń bọ́ ṣẹ́ gbọ́.
Oh, okay.
Bẹ́ẹ̀ ń bẹ̀ sùn lọ́wọ́.
Ah! Ó dá láti. Ó lọ̀gá wọn bá wọn sọ̀rọ̀ lọ́wọ́. Ah.
Gbogbo náà gan òun bá òun sùn lọ́wọ́.
Oh God, Susie, good afternoon, ma.
Ní pé mò ń dóko lọ́wọ́, mò ń bọ̀.
Ah, ṣé nǹkan tó sọ nìyẹn lóòótọ́?
Nǹkan tó sọ nìyẹn.
Ah, okay. Ẹ má bínú. Susie, good afternoon. Please, let's have you. Ọmọ ọkọ mọ.
Yeah, good afternoon. Good morning from here. Good afternoon. Good evening, everybody. Ololi Ebi, good morning. Good afternoon.
How you doing?
I'm alright, sir. Mr. Koyode left. Okay, I wanted to talk to him. Yeah, I don't have much to say. Me, Susie, I am not very good in talking, but I'm very good in actions. And my actions will speak for, or our actions will speak for us. I was in your platform the other day to talk. And Yes, sir.
Susie, I'm back. I'm back. Oh, because of you, I'm back.
Okay, sir.
Yeah.
Good morning, sir. And Uncle Koyode, you see what is happening? Did you see what is happening?
I saw everything, and that is why I gave my submission earlier. You see, we must not be distracted.
And it's very sad. It's very sad.
We must not be distracted. These people, they want to truncate everything.
Bonsoir.
I don't, you see, I don't know the position Maxwell will be now. I won't be shocked if Maxwell stand up tomorrow and say he's no more taking that case. Why are they batting the man?
Yes, you see what is happening? It's really crazy. Now, what I'm saying, everybody should know who is anti-justice. You see, the battle we are fighting, we are not even fighting with the Aloba or the Adebanjo family. We are fighting the anti-justice, the people that is in between us that don't want us to get justice. They are the ones we are fighting against right now. And what has been happening for the past 3 days shows that, yes, a lot of people don't want justice for Mohbad. So what are we going to do? Is for us to come together.
I came to your platform the other day and people were calling you your platform that you are a mumu platform, that you people are not wise, that we are coming here to loot money. What money are we looting? You see, I'm just begging everybody. Justice for me, oh, is a must. Nigerian government, Lagos State government must give Mohbad justice. If they don't give Mohbad justice, then me personally will accuse them of have something to do with Mohbad's death. And that is what I stand for. I'm not for looting money. I'm not for coming here to collect money from anybody. What I believe in, I believe this platform believe in it, and that's the reason why I came here. So please, I'm begging everybody that believe in this platform, don't listen to anybody. Please don't listen to anybody. Listen to your mind, and you know if you believe Mohbad should get justice, let's come together and do the right thing. That's all I have to say. You understand? I might not have the voice to talk, but I have the energy and I have the connection to fight this fight. Please, everybody, if you believe Mohbad should not be killed and go free, let's do the needful and let this boy get justice. Thank you, everybody.
Thank you, Susie. Thank you.
Thank you, Susie. Please, 1 minute. Let me just say this.
Please, sir, Mr. Expander, later, please. Later, I will talk after you. Thank you, sir. Thank you, sir.
Okay.
Okay.
What I just need to say is just 1 minute. Okay. And like I've said before, you guys go here on the issue of the public lawyer, we are in full support 100. Only thing you need to bring here is the progress, and we'll discuss it further. That is all you need to come here for. No going back. We are on it. We are on it, and that is it. So I wouldn't want us to floor it more, like saying blah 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 or going forth and back. It's no. We are 100. We're supporting that, and that is it. So
Yes, we just don't want to give anybody relevance, please. We are moving forward, and that's the most important thing. We are in it together. We are in it together. Just take note.
Oh, Susie, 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 God
Thank you. Mommy Shayo. Okay, sorry.
Yes, sir.
will reward you mightily.
Thank you, sir.
You know wetin you Igbo people dey talk, your people dey talk, they say carry go.
Yes, sir.
Wetin I talk, carry go.
Yes, sir.
How many banter they won't give again wey they never give people like us? Somebody, one of the one platform, someone said that I was disowned by my father. Can you see the level of craziness of statements? You don't know me for madam. You went to my Facebook timeline, you started picking my pictures, and you were banting me and saying what is not, what you don't know. For cry loud. And some people will come tomorrow and say they are begging me not to get to that person. Fa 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 foul. Fa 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 what? Foul. Everything in this world has time and purpose. My time for them and my purpose for them is getting nearer. So, Susie, carry go. We are behind it. I've told you people that very day. I never knew it was Maxwell they were bringing on board. And I got there, I said my own piece. I won't say I know Maxwell. I will say I don't know Maxwell. If it's another lawyer, I know their past. I know their shenanigans. I will tell you, look, me, I'm not in support. I've told you people, and I will keep on saying it. We need radical people for this movement if we want justice. We need radical people, radical activists. They've seen Maxwell. Did they think we are going beyond that? We are not going beyond that. We are moving forward. We are making our researches to get more activists to come on board to save the government and to save the nation, Nigeria. That is me. Thank you, everybody.
Thank you, sir. Ẹ jọ̀ọ́, mo tẹ̀.
Talk before Sisi leaves.
Okay, Yeah.
Let me quickly talk. Yeah, thanks very much.
ma.
Yeah, thank you, everyone. I don't know if it is the little stuff that I had before I went to bed yesterday, Susie, or probably because I came very late. I don't know if you have discussed anything before I joined recently. If it is that about stuff things that I had, blah blah, that probably they want to do this, da, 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 da. I want to say that Susie should forget, but I just want to call attention of Susie to say that this is what we have been experiencing. Can you now see it? You are now feeling it now. You too, can you feel it? Because in the past, you don't understand, you don't feel what we were feeling. If it is the same thing you are feeling now, you see how it is. When you have a good heart, when you're working and somebody is somewhere, somehow because of when you are too the wisdom, when you think you are wiser than everyone, when you think other people's idea is irrelevant, when you think that when you don't trust any other person as yourself, can you now see? Can you now see it how it is? So that is it. So be focused. That's just what I want to say. I want to tell you, be focused. You will be battered more. You see what Yomi is feeling. You see what Yomi is feeling when it was Yomi's time. But because Yomi is consistent in what he is doing, everyone, including you yourself, you have no choice to embrace him. I'm not trying to, but I'm just trying to tell you the reality of what is going on. You have to stand firm with what you believe. You have to be focused. You don't allow people to just, I mean, to use their sweet word or, I don't know how to say it, just to take your belief or somehow. So I just want to encourage you, whatsoever you are doing, keep doing it. Don't worry, this man will never be affected. He wouldn't care because he know what he's going to fight. What are they? It's just TikTok stuff. I don't think it will bother him as long as you guys, you don't ask him a stupid question, because those of you that are in the front, you have to be careful. You ask reasonable question. Don't use the stupid stuff they are saying outside to just, you just have to be focused. And probably from you may ask question from those that you think that are more learned, that are learned, like the same man, probably some lawyers, if you have them around you, that what type of question do you think we can ask this man?
A23
But let's be careful of asking stupid question. When what we don't know, don't let us ask that the question. Thanks very much. Sorry, I just want to be concentrated. Thanks very much.
Welcome.
Thank you.
Thank you, Mama. Suzy, do you have anything to say? We should move on.
No, I don't have anything.
Susie.
Thank you so much.
Okay.
Thank you. Thank you.
Okay, Thank you, Mama.
Thank you.
Thank you. God bless you. Ẹ̀hẹ́, nǹkan tí mo fẹ́ béèrè o, ẹ má bínú, o, má béèrè ẹ̀ Yorùbá. Àwọn èèyàn tó máa ń drag èèyàn yẹn, tó máa ṣí ẹ̀ kámẹ́rà wọn àbí tó máa ṣí fóònù wọn lójoojúmọ́ yẹn, tó máa máa ṣépè àbí tó máa máa drag yẹn, ṣé wọn kì í jọ òpònú lójú yín ni? Àbí ṣé èmi nìkan mo máa ń rí wọn bẹ́ẹ̀ ni níbi tí ọpọlọ dé dúró táwọn èèyàn fi ń tí wọ́n ń fi intellectual capability wọn tí wọ́n show every day, the way they can think, the way they can create, the way they can, àbí ṣé wọn kì í jọ wèrè lójú yín ni? Ṣé èmi nìkan ni? Ẹ jọ̀ọ́, can somebody answer me, please? I'm sorry. Bó ṣe wá sí mind mi ni mo ṣe ní ìbéèrè.
Ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀.
Because I don't know. Well, it's okay, sha. Thank you. Ta ló tún fẹ́ sọ̀rọ̀? AOA, you're back again. Okay, now leave me. Torí wọ́n máa ń jọ dìdìrín lójú mi, màmá wọ̀ pé ah, kí ni, what is this in 2025?
Kid Boss, na only you torí wèrè life ń wo wèrè báyìí. So na only you.
Let's move on. Mama, Mama Bingo. Ordinary citizen. Mama funny to me. Ah, Damlog ṣe ti ṣe tán.
Well, bóyá tí àwọn You see, at the moment, I think what we need to wait for is to wait for what will happen next, which we are thinking ó lè jẹ́ pé ìṣẹ̀dá àwọn tá à ń sọ yìí kí wọ́n turn ara wọn in, or tí wọ́n bá ti dúró dè wọ́n the reasonable number of days, or thereabout, they might be declared wanted.
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Okay, and from there they can be taken up. But nǹkan tá a fẹ́ ni pé tí gbogbo wọn bá turn ara wọn in, kí wọ́n gbọ́ ẹjọ́ oníkálukú bó ṣe yẹ kí wọ́n gbọ́, kẹ́ni tí ó ṣẹ̀ má take fall fẹ́ni tó ṣẹ̀, kí wọ́n prosecute right person. Tí wọ́n bá ti sọ àwọn tí wọ́n fẹ́ prosecute and nǹkan tí wọ́n fẹ́ prosecute wọn lé lórí, tá a rí i pé yes, àwọn right person ni wọ́n mú pẹ̀lú ọjọ́ tí wọ́n rò, àwa káwọ́ wa sókè, a máa wá wòran tíjọba kó gbé wọn lọ ilé ẹjọ́, káwọ́ ẹjọ́ tán fẹ́ dá wọn. Okay, and like ọ̀rọ̀ ẹni tí ó pa ọkọ ẹ̀ tí wọ́n sọ pé ìjọba ti sọ pé kí wọ́n fi sílẹ̀, ìjọba wọn ní elétí gbáròyé náà wọn péjọba eléyìí ó máa ń listen sí aráàlú. Nǹkan tó jáde nínú pépà láàárọ̀ yìí nìyẹn o, wípé gbogbo ẹni tí aráàlú ò fẹ́ kí wọ́n filẹ̀ pé because Thomas pé presidential pardon, president ní àǹfààní láti pardon àwọn kan, bọ̀ àwọn èèyàn wa, gẹ́gẹ́ bá ṣe mọ bá ṣe máa ń ṣe, àwọn náà máa lọ slot orúkọ oríṣiríṣi sí àwọn tó dẹ̀ yẹ kó vet list yẹn. Àwọn míì nu wọn, wá ti gba bribe, so wọn ò ní kí ẹ̀ gbọ̀gbà tí everybody pariwo síta pé ẹni tó pa ọkọ ẹ̀, báwo lè ṣe máa filẹ̀ kinní kan kinní kan, ìjọba ti ní àwọn ò tí ì fẹ́ nìkan kan wọ́n lẹ̀ o. Gbogbo ariwo tí everybody dẹ̀ pa, gbogbo ẹ̀ làwọn ti gbọ́. Wọ́n máa review list yẹn again. Gbogbo ẹni tí ò yẹ kórúkọ ẹ̀ wà ń bẹ̀, wọ́n á yọ kúrò. Àwọn tórúkọ wọn tó yẹ kó wà ń bẹ̀, wọ́n á forúkọ wọn sí, wọ́n á tún tún gbé síta. Táwọn yẹn bá ti scot free, then àwọn tó máa filẹ̀ nìyẹn. So ẹ jẹ́ kí gbogbo wa fọkànbalẹ̀ pé a ní nílùú yìí, public gbogbo wa yìí alẹ́nu.
Real is taking over in Nigeria. Either they like it.
Yeah, Alẹ́nu. So the only thing ká ní láti ṣe náà ni ká sọ̀rọ̀ síta.
Sanity is taking over.
Ẹ bá gbọ́ sọ̀rọ̀ sókè, ká sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ká dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú also with one voice.
You see, Expander, Expander, To buttress what you have said, you see some of these things we hear about state pardon, state this, state that.
Yeah. Hello, sir.
Not everything the president knows this set of people. Some people compile these names and push to the president.
Bẹ́ẹ̀ni.
Are you getting me? Now, I'm glad the public had come out with a big cry, not a small one. And the presidency had come out because I read Punch online always. I read Punch, I read Vanguard, I read Guardian online. The government has come out now, which is the presidency on behalf of the president. That look, we are still reviewing this thing. We are getting your cries. When we are finished, when we are through, we will let you know. So, Nigerians, we like it or we don't like it, it is time to support this government to an extent at this point in time. We cannot have everything the same time. Things are spoiled years, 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 years back. So to correct everything, it has to take time. It has to take some steps, and it has to take some decisions. So my own appeal is to every Nigerians. Let's be patient. Nigeria will be great, and it's already getting great back. Nigeria will be great.
Ọlọ́run.
Let's stop all this negativity.
Amen.
Let's stop all this bantering. Let's be positive that Nigeria will surely be great, and it will surely be great in Jesus' name. Thank you.
Amen. Amen. Thank you, Daddy. Thank you, sir. Owó ni kókó. You are just going up and down. Ṣé ń ṣe nǹkan lọ́wọ́ ni?
Network mi ni àwọn òṣèré ọpọlọ ìgbà tẹ́mi ò kí ń ṣe dámínà. Rárá tí ẹ ká sọ ògbó.
Báwo ni?
Àdúpẹ́ fọlọ́dà. Ẹ̀mí mo kàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Expander ni. Expander, ẹ káàsán sà.
Mo gbádùn ẹ oníkókó báwo nìkan.
Mo ní ṣé mo fẹ́ béèrè ni pé ṣé wọ́n ti invite àwọn people yẹn tó wà ní Mohbad before kó tó kú ni?
Ìgbà tẹ́ni kọ́ tọ̀nà ara wọn down, so that's why mo fẹ́ fi béèrè pé bóyá wọ́n ti invite wọn láti Abuja àbí kòkó ṣá ni mo fẹ́ béèrè yẹn sir.
No, Wọn ò tí invite wọn o. Wọn ò tí invite wọn o. I think láàárọ̀ yìí, okay, before you got here, I play VN tí wọ́n ṣe ní what is it called, QH Radio. Okay, so orí ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀ yẹn làwa ń react lé lórí ń bí báyìí. Okay, so nǹkan tá à ń discuss nìyẹn.
Okay, sir, okay, sir. Okay, thank you, sir.
So bóyá, I wouldn't know, bóyá tọ́wọ̀n èèyàn bá pọ̀ tí wọ́n gbọ́ kan tá play yẹn tẹ́lẹ̀, bóyá tí olórí ẹbí bá fẹ́ play ẹ̀ fún wọn, káwọn náà lè gbọ́ sódà wọ́n lè mọ kí ló fẹ́
Mo ń jọlá. Èmi èmi tí ń lọ, mi lè play nǹkan kan wọn, mo ti ń lọ.
Ẹ ti ń lọ, okay, that's fine.
Now and ó ti máa wà recorded so people can check.
Ẹ a máa padà gbọ́, a máa padà gbọ́. Kò sí madam Mọ̀njọ́ alámì báyìí, bọ̀dá láti. Mo ń gbọ́ tẹ́ ń pè wọ́n nísìn.
Bóyá wọ́n wọlé ni. Mummy bó ṣe re, good afternoon, ma.
Yeah, good afternoon, everyone. Mo kí gbogbo ilé o. Ẹ kú ètò àkùsìn mi ni.
Yeah, ẹ rọra mọ́.
Ẹ káàsán sà, Expander, olórí ẹbí, mo kí everybody o. Mo kí gbogbo àwọn tó wà lórí panelist o. I salute all you now. Mo bá yín lẹ́nu ẹ̀ ní nǹkan tí mo dẹ̀ bá tí mo gbọ́. I'm not sure whether I had it right, but from what Expander said. But nǹkan bí tí mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ lọ ni pé lórí àwọn nǹkan tí mo gbọ́, mo rí Susan bí báyìí and àwọn nǹkan tèmi náà gbọ́ nípa àwọn pé bóyá nípa ọ̀rọ̀ lọ́ọ̀yà ni pé it's appalling sometimes that tí a bá ń wá ìlọsíwájú, tí àwọn kan bá ń fẹ́ sacrifice, ó máa ń ṣe ni láàánú pé àwọn kan á tún fẹ́ máa tì wá sẹ́yìn, and kò jọ èmi lójú náà because a ti máa ń sọ gbogbo wa lè rí bákan náà.
Wọ́n bó ṣe rí.
Then secondly ni wípé wọ́n ní once beaten, twice shy. Àwọn ẹlòmíì tán ṣì ń wà, wọ́n ní resentment nípa pé way forward. Tá a bá tún fojú inú wò, a lè blame àwọn èèyàn because kì í ṣe gbogbo wa ni a máa accept change at the same time. Àwọn nǹkan kan tí mo gbọ́ lánàá nígbà tí àwọn kan ń ṣe analysis nípa ọ̀rọ̀ new lawyer yẹn, it's rather unfortunate because when people are stretching out hands of fellowship wípé ká gbàgbé past, ká lè move forward, tí àwọn kan dẹ̀ tún rò wípé nǹkan tó cause the problem in the past yẹn wọ́n tún fẹ́ máa dwell upon. Yes, it's good to ask questions when we see grey areas that we don't understand. But kí àwọn èèyàn kan máa hide under the pretense of pé ah, maybe ń tag àwọn èèyàn ní nǹkan tí wọ́n ṣe. I heard Petkesh when he was trying to explain certain things to certain people on the way forward and the need for the lawyer. But unfortunately, gbogbo àwọn tí wọ́n ń gbọ́, direction tó ń lọ kọ́ ni Petkesh ń lọ. As much as they try to even explain to these people, I think not that they are getting him wrong, but I think from me, they just want to pitch tent sí nǹkan tí àwọn fẹ́. And I'm not saying that their questions to Petkesh is wrong. No. But we should reason together. If we want way forward, we should come together, ask questions, listen to other people's views. And we don't have to be adamant. We have right to our own opinion. The fact is that the question tí ó yẹ ká béèrè ni wípé ṣé àwọn ìjọba ń gbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ṣé wọ́n bá wa dá sí i? Tán bá bá wa dá sí i, how authentic, how serious, how genuine ni wọ́n ṣe bá wa fi ojú wo ọ̀rọ̀ yìí? Ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, táráyé pariwo tán, exhume Mohbad, ìgbà tẹ́ gbé Mohbad jáde, àwọn inú àwọn public dùn, wọ́n wò pé kí ni next thing? Àwọn public dáwó. Tó bá jẹ́ pé níbi tí ìjọba tó gbé ti ń work ni, tẹ́ bá mọ̀ pé truly ẹ fẹ́ fún aráàlú tó jẹ́ pé wọ́n steer yín into action, tẹ́ fi lọ gbé Mohbad jáde níbi tó ń sin sí, Nǹkan tó yẹ kẹ́ ṣe ni pé kẹ́ stop public, pé public, no, we appreciate you, and that is the why tá fi come into play, tá fi gbé ọmọ yìí jáde. We will give you a state prosecutor. Àwọn ni wọn ò bá fún wa ní, tó bá pé wọ́n fún wa ní, àwọn aráàlú alágbára ju ìjọba lọ in terms of pé tó bá ní pé wọ́n stake feet wọn into power, on the ground, because agbára tó ń lò, àwa náà la gbélé wọn lọ́wọ́, directly or indirectly. So ìgbà tí wọn ò ṣe yẹn fún wa ló fi jẹ́ pé kí àwọn aráàlú parapọ̀ wípé òkè, ẹ jẹ́ ká gba prosecutor, because àárírú ẹ̀ rí pé wọ́n sin èèyàn tí ìjọba dẹ̀ show interest pé, ah, ẹni tó ń ṣẹlẹ̀ yìí, homicide or this murder case, kò warrant ẹni tó ń pa yìí, ẹ jẹ́ ká wá justice fún bí àwọn aráàlú ṣe demand. But rather wọ́n gbé jáde. Even the way tẹ́ bá wo bọ́n ṣe lọ exhume Mohbad, from the get go, everything ló jẹ́ pé ó wà questionable. Nígbà tí aráàlú fẹ́ gba iṣẹ́ tó jẹ́ pé ẹ̀yin lẹ ní agbára tẹ́ lọ exhume ẹ̀, ẹ wo surroundings tán ti lọ gbé ọmọ yẹn jáde, ẹ wo irú mọ́tò tán ti lọ fi gbé jáde. Wọ́n ti compromise gbogbo àwọn area tẹ́ ti lè mú àwọn pieces. Tó bá yẹ pẹ̀lú tó ti ń ṣiṣẹ́ ni, even gbogbo area tán ti sin Mohbad yẹn is forensic arena tó jẹ́ pé wọ́n lè mú pieces of evidence níbẹ̀. Tá a bá fẹ́ sọ pé footprint àwọn èèyàn, wọ́n á rí mú bẹ́ẹ̀. There are a lot of things tó jẹ́ pé àwọn tó jẹ́ pé forensic expert níbi tí wọ́n sin Mohbad sí, wọ́n á rí àwọn nǹkan kan tó máa mú tó dẹ̀ máa ṣe atọ́nà fún wọn. But àwọn ìjọba wa, I don't know, sometimes kì í ṣe pé gbogbo ìgbà náà mọ nǹkan tó yẹ kán ṣe, but when you do shady work, ẹ lè máa sọ pé káwọn aráàlú kan máa applaud yín. Náà ẹ gbọ́mọ yẹn jáde, a dẹ̀ rí anything kó follow. Àwọn aráàlú dẹ̀ dáwó, wọ́n pawọ́pọ̀, wọ́n ní ká gba justice fọmọ yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pariwo tẹ́ fi lọ gbé jáde. Wọ́n dẹ̀ pawọ́pọ̀, wọ́n gba lọ́ọ̀yà. The public acted in good faith and their action, even though a mọ̀ pé public, àwa náà ní fault tiwa, ibi tí a ti jẹ́ kó mẹ́hẹ̀ láti ìbẹ̀rẹ̀, because ibi tí ẹni tó yẹ ká fi ṣáájú òun la fi bẹ̀rẹ̀, ẹni tó yẹ ká fi bẹ̀rẹ̀ la fi ṣáájú. Àwọn nǹkan tí wọ́n ṣẹ̀ wá ń bẹ̀bọ̀ wá fún wa yìí pé kí gbogbo wa ká parapọ̀, òun ni ò bá ti ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí ìjọba ò fún wa ní state prosecutor. But ká má padà lọ síbẹ̀ yẹn, everybody ti rí the handwriting on the wall pé a ṣe nǹkan tó yẹ ká ṣe. Bàbá Mohbad kọ́ ló yẹ kó wà ní forefront. Àwa public ni a ní owó tá a dá. Àwa public náà ló yẹ ká dúró gẹ́gẹ́ bí client sí whoever the legal practitioner or the attorney tá a bá gbà láti jà. Àwa tá a gbà á náà ló yẹ káwọn legal practitioner yẹn kàn máa report sí. But irú ẹ̀ ò ṣẹlẹ̀. A dẹ̀ ti rí gbogbo nǹkan for 2 years. 2 years is not a joke. Ọmọ tán bí 2 years, á ti máa sọ̀rọ̀, á ti máa rìn, á ti máa lọ sí crèche. Ẹ wo advancement tí ò bá ti wà láti 2 years yẹn. But a ti rí gbogbo loopholes tó ti ṣẹlẹ̀, and everybody is now saying pé yes, àtẹ̀mí àtẹ̀yìn, even àwọn tó yẹ pé bóyá we are not in the forefront pé tá à ń ṣe decision making lórí ọ̀rọ̀ yìí, gbogbo wa la ní hand in ẹ̀, because gbogbo wa la ń fẹ́ justice. So when we go down, we go down together. When we rise up, we rise up together. We have to take ownership. Nǹkan tó ń pè ní pé èèyàn wà responsible nìyẹn, wípé èèyàn ṣe nǹkan, ó admit pé nǹkan tó ṣe yìí, ó ṣe wrongly, and ibi tá a ti ṣe wrongly yẹn, ìyẹn láti máa pick pieces wa pé okay, how do we now do it in the right way to move forward? So ìta ti ṣe sẹ́yìn yẹn is a learning curve for us to move forward. Now, ìgbà tí àwọn ìjọba tí wọ́n fún Mohbad ní state prosecutor, ẹni táwa public náà tún gbà wípé kó ṣaṣojú fún ọmọ yìí, ẹ ohun Mohbad ló yẹ ká máa gbọ́. Ah, prosecutor Mohbad ló yẹ ká máa gbọ́. Rather, prosecutor bàbá Mohbad là ń gbọ́. And pẹ̀lú ẹ̀ náà, gbogbo ìjà ta ní pé ká jà pé justice tá à ń wá, ọ̀nà bí tá a fẹ́ kán lọ, ibẹ̀ kan náà lọ, and the handwriting is written on the wall. Even mo ní àwọn àgbàlagbà tó jẹ́ pé mo bá sọ̀rọ̀, tó jẹ́ pé wọ́n wò pé by crook or by hook, ọmọ yìí máa gba justice. These are àwọn tó ti ní grey grey irun funfun lórí, and they are really enlightened and they know what is going on. Wọ́n ní ọmọ yìí ló ń jà pé until tó bá gba justice ló máa nísinmi, pé àwa tá à ń jà, we should ká tẹ̀síwájú, ká kà ní láti gbọ́ra wa yé ni. Now, àwọn èèyàn dẹ̀ wá dìde. The fact pé kì í ṣe orí platform olórí ẹbí ló ti wá àbí orí platform Yomi Fabiyi ló ti wá, even though gbogbo àwọn ọmọ iná ti gbìyànjú láti sọ pé ká gba criminal lawyer, tó jẹ́ pé àwọn tó wá gbà ń sìn, Àwọn náà pẹ̀lú some of them, they are àwọn tó jẹ́ pé wọ́n sọ pé no nígbà yẹn, bóyá wọn ò rí nǹkan táwa rí nígbà yẹn ni, and now they are now seeing it. And ìgbà tó ti rí ìgbésẹ̀ tí wọn ò gbé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà yẹn, tí wọn ò pe gbogbo àwọn tó yẹ kán pè, tó wá ń try láti gbé ń sìn, ṣé a máa sọ pé ààrí ni, àbí a máa sọ pé we want to hold on to that? Yes, we are human and we have said this several times. Àwọn tó bá fẹ́ vent, we should allow them to vent, but kí ni nǹkan tá a fẹ́ ṣe? Action is what we need. And I had the lawyer, I had the way bó ṣe interact pẹ̀lú orí platform tán ti gbé wá. But for people to be saying pé bóyá àwọn tán gbé wá, bóyá wọ́n tún fẹ́ scam àwọn public ni, long goal wọn, bóyá wọ́n fẹ́ fi gbowó ni, we should be careful because sometimes we interpret our intention in a different manner, and àwọn nǹkan tó ń fà á tó fi ń jẹ́ pé a fi ń rí àwọn àléébù tá à ń rí káàkiri ni, tó dẹ̀ fi ń dàbí pé kàkà ká lọ síwájú, we are retarded. À lọ síwájú, à lọ sẹ́yìn, à wà láàrin or ká máa lọ sẹ́yìn, because tí a bá embrace ara wa, if we don't give each other the benefit of the doubt pé tá a bá fẹ́ ṣe nǹkan, ẹni tí a mọ̀ rí, ẹni tí ò ṣe nǹkan rí, somebody that has not worked for us, let's give them the benefit of the doubt to see what they are able to do. Then it is wrong to be assuming or to come into conclusion that these people, they are coming to scam us or wọ́n fẹ́ wá fi lò láti fi gba donation. And this donation that we are talking about is a free will. The onus is on individual that when people come up on this issue again to say we need donation, we are not compelled to donate. Me and you will have our right to say yes or to say no. And these people have explained the strategy. We okay, the people that are going to be involved, they want people from different platforms to collaborate, to synergize together, to see the way forward. And I want people, my decision maker, as against what we have from the beginning. Tí èmi feel pé is a welcome development, because in the beginning àwọn kankan náà kàn co-opt ara wọn. We don't have the opportunity láti question gbogbo àwọn legal team tó ní in the past, but this one that is coming up, àwọn tí wọ́n sí lórí platform yẹn gan, wọ́n try láti update àwọn tí wọ́n sí bẹ́ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni. And àwọn tó wà ń bẹ̀, wọ́n fún wọn ní free hand láti ask a intelligent question. Kibos was there. The way they moderate that conversation, that engagement with the lawyer, to me is impressive. Yes, a lè máa wò pé ah, ohun tó ti ṣẹlẹ̀, lọ́ọ̀yà mẹ́ta lórí issue ẹyọ kan. How far we sure will it máa work? We have right to do that, to think in that direction. We are human, no doubt. But the thing is that if I don't give you the benefit of the doubt to go carry out what you say you want to do, ká fúnra wa ní iota of element of truth or element of trust pé ah, lágbájá tí mo fẹ́ bá ṣiṣẹ́ yìí, ṣé lóòótọ́ ó wà genuine? Tí báyìí tí ì bá ṣiṣẹ́ rí, mi ò kàn lè castigate ẹ̀ ọ̀kan kí n rule gbogbo ohun tó fẹ́ sọ out. So ohun tí èmi fẹ́ sọ nìyẹn, pé àwọn tó ní doubt nípa pé bóyá àwọn kan náà lọ gbé, náà tún lọ gbé NGO wọn wá. We've seen this with Yomi Fabiyi. We've seen this several things that has happened fún àwọn tó ní genuine interest láti ṣe kínní. And if you notice, people that have the genuine interest, àwọn náà ṣì ń dúró, àwa ni a ṣì ń dúró up till now. Àwọn tí wọn ò ní, wọn ti fall by the wayside, and we can see them, we know where they are going. And that's why tí àwọn kan fi béèrè wípé going forward with this lawyer, a fẹ́ side tí wọ́n ti handle ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. We want a new holistic approach to this way tá a fẹ́ move forward yìí. And the lawyer listen. But ká má ti máa sọ pé ẹ báwo náà ṣe fẹ́ tó bá yá, wọ́n máa wá fowó ẹ contract. What the lawyer did, from to the best of my own knowledge, is that àwọn tí wọ́n ṣe agbátẹrù ẹ̀, wọ́n wá sórí platform olórí ẹbí níjẹta, and they explained to us the circumstances to promulgate pé wọ́n fi lọ́ọ̀yà ìfìdìde. Wọ́n ní four lawyer ni wọ́n dẹ̀ identify èèyàn méjì tí wọ́n mọ̀, and they invited the lawyer to have an engagement, a rapport with the public tó fẹ́ gbà wọ́n. And to me, we are still okay. It's still okay if we are saying that we don't want to move forward. It's our prerogative right. If we come together and there is a majority consensus saying that regardless of how sound this lawyer is, we don't want to move forward with him, It's our right. And it's also our right to say, yes, we want to move forward. But pé ká ti máa rò pé, ah, lágbájá báyìí, the guy, the lawyer said, the barrister said, is a pro bono. But he put a clause wípé as a pro bono is not aiming to get anything, but for certain things táwọn máa ṣe, like he needs resources, he need money to move around if he has to travel to do some filing or to do some investigation or to carry some people along with him. And even for the world press or conference tó fẹ́ ṣe, he need money to do that. That is self-explanatory to us. He wasn't saying behind the closed door. He's saying it in the ears, in the open public, and people are throwing questions to him, and he's asking. And it's not even necessary that àwọn tó fẹ́ gbé wá yìí, he should be the one to pay them. He said we need NGO, and he said him himself is an activist. He's an NGO, but he needs people to come up, come together to collaborate. To me, I mean, he has sound genuine because I've not dealt with him, but because of what I've heard from him, his background, his resume, I have to give him the benefit of the doubt. And we as a public, he said it, it's answerable to us. Our public la gba òun. And people also ask, is there a way forward with this crime? And he said that there is no crime tó ní limitation. Even èyí tó ti dájú ẹ̀, they can reopen the case and review the case. So ẹni tí ò ń ṣe lọ́ọ̀yà gan tó bá gbọ́ àwọn explanation yìí, at some point they will be convinced that this man did justice to maybe, if not all, some of the question. But to be saying that bóyá àwọn kan fẹ́ fi gba kínní, like I said, we have our right to our own opinion. It's okay. But how do we move forward? Have we seen the government showing interest in this case? Look at the effort of Mr. Yomi Fabiyi. If not because of he's very relentless, he believes in what he's doing. And we don't want to go there. And I applaud this platform that despite our support for Mr. Yomi Fabiyi, we are not mandating anybody to go in our direction. We still give that hands of fellowship for whoever wants to support him to do so, and whoever wants to be on their own to do so. But with this new lawyer, tá a bá jọ ṣiṣẹ́ pọ̀, kí la ṣe fẹ́ mọ̀ pé how good this lawyer is? Tá a bá ń sọ pé yẹn ẹ wọ́n ti yẹ kó lọ ṣe investigation, tó bá tún lọ ṣe investigation tó jẹ́ pé n tó lọ investigate is not what we expect, àá tún padà wá, àá ní lọ́ọ̀yà tán lọ gbà ẹ, báwo ló ṣe máa lọ ṣe? Àwọn kan náà tún fún ní idea pé kó sáré lọ ṣe. Báwo lèèyàn ṣe fẹ́ tẹ́ aráyé lọ́rùn? It's impossible. But at least we should be able to reason along with each other. If you have differences, let's come together, settle the score, and move forward. All of us, before the issue of Mohbad, we don't know each other. So ohun tó pa wá pọ̀ nìyí, and bó ṣe pa wá pọ̀ yìí, a ti rí loopholes, a ti rí ìgbésẹ̀ tá a ti gbé, táwọn kan ti gbé, a ti rí àwọn tó yẹ pé wọ́n stand in the way. Ṣé yẹn deter wa? Tó bá yẹ pé ó sú wa ni, why are we coming up with this issue every day? Kí ló dé tí a lọ sinmi, ká mú issue, ká mú nǹkan míì gbọ́? It's because Ọlọ́run ló ń propel ẹ̀. It's not by our might, it's by grace that we are all alive and we are saying this thing. Ẹ wo, ṣáwọn tó ti gbówó kalẹ̀ ni? Ṣé àwọn tí gbogbo wa tá a lọ́sàn-án tá a lóru ni? Weekend láwa ẹ̀, olórí ẹbí tún ti jí, a tún ti dìde lórí ọ̀rọ̀ yìí. Let's think about it. Is anybody forcing anybody out? Is Olórí Ẹbí forcing us to come out? No. But Olórí Ẹbí is getting motivation from all of us because we are standing by him. We stood by him and we are still standing. Likewise, every other platform tó gbé True Justice yìí dání. So ohun tèmi máa sọ ni pé let's reason. N tó fi ní pé kí each platform kan ní representative nìyẹn tó máa form a committee. They have not signed any contract. To me, the barrister was invited to have a rapport with us to see if this case is still doable or not. And we throw all of this question to him, and he answered us. And he didn't say this case, it has ended or there's no way forward. He even gave us an assurance and a reassurance. So that for me, it's enough to give him benefit of the doubt. And likewise, we are still standing with Yomi Fabiyi. What he's doing, we want him to keep doing it. Tó bá déwájú wọn papọ̀. And I also listened to him about a day or 2 days ago that he's willing, he's not fighting with anybody. And I applaud him for that. Mr. Yomi Fabiyi, wherever you are, ọmọ yín ò ní kú.
Kò ní sọnù. Gbogbo wa tá a dúró, àní fọwọ́ wa gbọ́mọ wa sin, àní sunkún lórí ọmọ, wọn ò ní sunkún lórí àwa náà, àdẹ̀ ní dẹrù àrùká fún àwọn ẹbí wa, in the sense that he's very patient, even though he has his own way. Ibi tí wọ́n ti lè ṣiṣẹ́ ṣe nǹkan, à ń sọ pé wọ́n jáde, wọ́n ń sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, àwa náà la tún máa jáde. We castigate him ń pé nǹkan tó ń ṣe is not transparent, is doing it underneath, or bóyá nítorí pé àwọn kan tó ń dáwó, àwọn ẹ̀ náà ló ń report fún. But he's trying to update us as to what is going on, yet àtún ṣe pé kínní, and he will come back despite the way he has been castigated in the past, and some people are still castigating him. He will come back and say, "Look, I'm not fighting with anybody. This glory is not for me. This glory is for Nigeria." Who is Nigeria? We the public, we are the Nigeria. We the state, we are the Nigeria. Is ready to work with anybody. Is ready. He wants us to unite. I mean, if somebody tí àwọn kan castigate, tá a lè máa wò pé àwa tá a dúró tí báwọn kan ṣe ń bàjẹ́, ó fẹ́ máa bu ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn. That person is still standing and is still preaching for peace. I mean, to me, that's a mark of honor. That's a sign of leadership. Leadership, they own up to responsibility. They admit when they are wrong and they look forward for people they can work with as a team to collaborate, and they listen to ideas. But tó bá pressure bá pọ̀ ń gbà míì, ó lè jẹ́ kí àwọn tá à ń wò yìí ń gbà míì gan kán fẹ́ ṣìwàwù. But tó bá ti realize the step wọn, they will come back and they want to move forward. So bottom line, àwọn tí wọn bá tí gbọ́, àwọn tó ń ṣe agbátẹrù ètò yìí kàn try láti reach out. Like in QH Radio yesterday, we discussed there. I single-handedly explained to them what happened, because not all of them ló wà privy pé, okay, this new lawyer, and they were asking questions pé, okay, kí ló máa ṣẹlẹ̀ sí SAN tó wà ńbẹ̀? And I explained to them that nobody, because we have not heard that SAN is being laid off. No. Baba Mohbad sọ pé iṣẹ́ tó ń ṣe ó tẹ́ wọn lọ́rùn. That's why táwọn public fi sọ pé, no, that's not the direction we are going. They are thinking maybe they are fighting for reality or trying to do DNA. We want to fight for what killed Mohbad. What is the motive? Who are the people behind it? That's why we are saying we want to move forward. Gbogbo ìta ti ṣe lọ́dún 2 yẹn, I mean, we don't want to say it's a wasted effort so that kò ní máa depress ọkàn wa. And that's why people are coming with ideas and people embrace it. Expander was here 2 days ago. He shed more light on it. He said it despite all odds. I was on Expander and Yomi Fabiyi, I think maybe late last year or early this year, when they were asking people the way they brought this barrister, that kí ni percentage wa, ṣáwọn èèyàn faramọ́ ká gba lawyer. And on that platform, I remember that I spoke there and I said, yes, with the way they are trying to handle things, we need public lawyer, we need a criminal lawyer. But lo said and behold, it comes to a halt. Some people think no, because some people are still boiling with what has happened with the ones that we have. Yes, it's okay. But Yomi Fabiyi did not give up. He's still striving. He's handling his own 3 seconds video the way he knows best. And Ọlọ́run dẹ̀ ń fún wọn ṣe. He did not relent on that. He went to Abuja, slept on the ground with some likes of Mommy Munjola and some other people. Not for one day, not for 2 days. September 11 stroke 11, the same thing. So, I mean, we've seen a lot. Ẹni tó bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ fi tipá sọ pé kó ṣe, ó máa wálé willingly from his heart ni. And one other thing tí èmi rí lára barrister yẹn that even attracts me to him to let us give him a chance ni pé ó sọ gbólóhùn kan níjọ́ yẹn. Ó ní tó bá jẹ́ pé ìlú tó ń work ni, ó ní tó bá jẹ́ pé irú àwọn bàbá Gani Fáwẹ́hìnmí wà láyé, Délé Gíwá, ó ní Délé Gíwá dúró níbi media, bàbá Fálànà dúró as an activist lawyer. Ó ní a nídìí láti ránṣẹ́ pé òun tí ò bá sí pé nítorí pé bí economy ṣe rí, olúkálùkù ń wá nǹkan tó fẹ́ jẹ, tó fẹ́ mu. Ó ló yẹ kó òun tó ń bá gbọ́, ó lè yẹ kó òun wá, unless I'm wrong, unless I didn't hear that part. But from my own interpretation in that area, because I know he made mention pé tó bá yẹ pé bàbá Gani Fáwẹ́hìnmí wà láyé ni, ó ní àní ránṣẹ́ pé bàbá yẹn, tá a bá dẹ̀ ránṣẹ́ pé wọn, he is going to act as a pro bono. He will not get a dime tó máa fi gba justice. The same thing with Dele Giwa. There will be publicity because he's a journalist. But these people are no more. And that is why he's agitating, because he's also an activist. And he made references to some of the cases he has handled or that is still handling. So, èmi rọ̀ wá ni, people have spoken. I'm not the best spokesperson, but To my own little knowledge of what I heard him say and àwọn tó gbé wá, let's come together. Kò tí ì le jù, kò ì pẹ́ jù. Tá a bá feel pé we don't want him, àwọn other lawyers wo làwọn other platform náà ní? Let's interrogate them. Nobody has signed any contract with this lawyer. If we have some more lawyers, let's engage with them, see what we can do. If there is a potential to move forward with this case legally, let us kàn jẹ́ ká mọ̀. Otherwise, àwọn tó bá gbé wá náà la máa ṣiṣẹ́ pẹ̀lú. So tí àwọn other platform tó bá ní any other lawyer tó fẹ́ ká interrogate, they should come up with it. Kò sí bá ṣe fẹ́ sọ, tí ìjọba bá fẹ́ bá wa dá sí ni, wọn ò ní jẹ́ kó dé 2 years yìí, wọ́n á ti fún wa ní prosecutor. Tá a bá dẹ̀ mọ àwọn tó yẹ pé yes, wọ́n mọ̀ pé okay, a ṣì ní potential, a ṣì ní opportunity, ìjọba ṣì lè fún wa ní state prosecutor, then we should go for that too. Let's put everything on the table rather than pé iṣẹ́ tó ì tí ì bẹ̀rẹ̀, nǹkan tá ì tí ì ṣe, àti tún fẹ́ máa castigate ara wa, kó má bring in disunity. So olórí ẹbí, thank you so much for giving me the privilege to explain everything.
Thank you, thank you.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ move motion kan, mi mọ̀ bóyá ó lè fly. Mo ń wò pé kí mummy Bóṣere àti Daddy Olúkáyọ̀dé kí wọ́n represent official olórí ẹbí nínú meeting yẹn, nínú public lawyer meeting yẹn. Ṣó possible?
Ìjọ náà fẹ́ ṣe.
Ọbẹ̀ tí wọ́n bá gbà o, tí wọ́n bá gbà yàn, tí wọ́n bá gbà àwọn méjèèjì, èmi support o, because a ní láti lẹ́nu bẹ́ẹ̀. Àwa nìkan náà la máa ń, àwa la máa ń nawọ́, àwa la máa ń gba gbogbo nǹkan. We are the easiest. It's not that we are easy, we are the consider, àwa la máa ń understand nǹkan better. So tí wọ́n bá invite wa, I think I support that motion. Thanks, my baby.
Alright. Thank you, mama. So ẹ jọ̀ọ́, ẹ gbà, ẹ̀yin bàbá àti màmá wa, mo mọ̀ pé ṣe ń gbọ́ wa. We just don't want to do things the same way again. Àdẹ̀mọ̀ kó máa fún wa ní result tá a fẹ́ láṣẹ Ọlọ́run. Bọ̀dá láti, thank you, ẹ kú àtàárọ̀. Ṣé bí ẹ sọ pé ẹ ti fẹ́ máa lọ àbí ká ṣì máa sọ̀rọ̀ ni?
Mo ti fẹ́ máa lọ, mo fẹ́ lọ jẹun.
Ẹ ti fẹ́ máa. All right. Thank you so much. Yes, no, not from Olórí Ẹbí platform ni o. Kò kí ń ṣe fún gbogbo other platform.
Sorry, Sorry, mo lè echo Madam Mama Boshere. Ó ti níbi kan tán máa represent in that committee if possible. So nǹkan tí mo sọ yé wọn, fẹ́ appeal bóyá kí Kid Boss kẹ nominate another person. Ó ti ní constituency kan táwọn máa represent.
Ẹ Daddy Olúkáyọ̀dé, either Ìkan nínú wọn ni Mr.
Ó yá wọn náà. Thank you.
Kofi, ìkan nínú wọn náà ni tó bá dẹ̀ já àwọn méjèèjì ní bọ́n, nítorí pé Aristocrat sọ lánàá àbíjẹta pé èèyàn kan wà okay for now, ṣe get? So téèyàn kan tó bá dúró nínú either Mummy Bóṣere or Daddy Olúkáyọ̀dé, tó bá wá jẹ́ pé wọ́n nídìí àwọn èèyàn tó fẹ́ bá wọn ṣiṣẹ́, bóyá bí they need foot soldier, bóyá ọjọ́ tí wọ́n bá fẹ́ ṣe tó bá fẹ́ ṣe conference tí wọ́n nídìí àwọn èèyàn láti wà ńbẹ̀, àwọn náà máa wá nominate àwọn táwọn fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú. I don't know if you get it. You know they are not in Nigeria.
But instead, mo nominate Expander.
Okay, Expander, okay, it's fine. Mo rò pé Expander máa ń busy with the other. Okay, it's fine. AOA, are you here? AOA.
Yóò rìn síbẹ̀.
AOA síbí. Ọláyínká, ṣe fẹ́ sọ̀rọ̀? Ọláyínká Adérìnwá. Okay, either the two ṣá. Okay, mo bèrè. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ sọ̀rọ̀.
Anyway,
Wọ́n sọ̀rọ̀. Okay, ó dá ẹjọ́ máa lọ.
Olórí ẹbí, but sorry, mo kàn step away a little bit, but I just want to applaud everyone.
Yes, ma'am.
I want to thank you. I want to show my heart of appreciation for the honor given to me, for what you have said, and for everyone. Like I said, ẹnìkan jáwádé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jọ̀mọ́. Bẹ́ẹ̀nìkan dẹ̀ ṣe sọ, bá a ṣẹ̀ṣẹ̀ ń sọ yìí, lóòótọ́ lórí another platform, lórí Quick Radio, they want me to represent them. But as it, even though èmi ń sọ pé kí host Nìkan lọ. Mo wá suggest, just like I suggested 2 days ago, wípé ká ní backup so that the main person tá a bá fi sílẹ̀ tí ò bá wà available, wọ́n á ti lè ní ẹni tó máa alternate, so that kò ní di pé bóyá wọ́n fẹ́ make a concrete decision nínú committee wọn, bóyá lórí platform kan, ẹni tó mẹ́nìkan lọ, onítọ̀hún yẹn wà ráyè lọ, ó wá di pé, ah, decision yẹn, they have to vote on it, they have to make a quick decision. So the other replica or the other alternate representative á lè ti wà at alert láti join. So, but the bottom line ni pé wherever I am, whatever information, tó bá, if I'm opportune to serve, I'm always willing to serve my public, to give my heart to everything for the common good of humanity. Ni pé I also join the likes of Kid Boss and other people for Mr. Olukayode. I mean, it's a suggestion. The House has to ratify it. Olori Ebi too want to suggest it pé for me that even he said it that he wants Olori Ebi to be there. And all this representation too is still open to discussion. That I want to gbé wá, let them know that maybe two people at the most should be there so that ẹnìkan ò bá wà available, another person wà available. Then àwọn tó jẹ́ host gangan, I will say they should be there. That is my own thing. Now, wherever I fall into, if I'm opportune to serve the people, is that I will come back and update this platform or wherever platform tí mo bá wà, so that kò ní jẹ́ pé, because nǹkan tá à ń ṣe kì í ṣe nǹkan tó bò. Decision tá a bá dẹ̀ make ń bẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe, we have to get consent from the people that we are serving, because if anybody is representing olórí ẹbí, àwọn èèyàn ló fún wọn ní power yẹn. The power belongs to the people. Even tán máa lọ sọ lọ́hùn, tán bá sọ ọ́ tí ò bá tẹ́ àwọn èèyàn lọ́rùn, tán bá padà wá fún wa ní feedback, we have the right to say, "No, this is the area we want you to look into. This is our own decision from this platform." So they will represent us. So that's what I want to say. Once again, I thank everybody for what you are doing and will continue to do.
All right.
Ẹ ṣé àdúpẹ́.
Mommy B Renew can also join. Mommy B Renew too is good. But èmi fẹ́ suggest pé kọ́jú kí bóyá for now kí àwọn host má join. Ṣé mọ̀ pé majorly host tó máa ń wà nínú àwọn nǹkan yìí náà máa ń fa wàhálà tó pọ̀ jù, because ọ̀rọ̀ máa ń gbé most host nínú. Wọ́n máa ń fẹ́ sọ̀rọ̀ as e dey hot, as dem dey hear am, káwọn máa push ẹ̀ síta. I don't know why that is always happening, but I feel that for now, káwọn tí wọ́n represent, kí àwọn gbogbo host wọ́n kàn lè wà ní group kan, but káwọn tó ń represent káwọn wà kán máa ṣiṣẹ́ lọ, so that kò ní jẹ́ pé every time, every time a kàn máa máa gbọ́ different stories. Ṣe get? So, but thank you, mommy.
Yeah, that's also good. Yeah, there's sense in that too. Thank you.
Yes ma, thank you ma. Adenike, let's have you. Good afternoon.
Ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Solution, báwo ni? Ẹ kú ètò.
Mo wà Ó, ló ń ṣẹlẹ̀ ṣọ́ ẹ̀?
Àlàáfíà la wà. Ọ̀rọ̀ tèmi ẹ má bínú, mo kàn sáré lo opportunity láti wá ni. Gbogbo nǹkan tẹ́ ń sọ, Ọlọ́run á fún wa ṣe. I did a show on my life on Tuesday or Monday. So mummy Adéwùmí came up pé ó dàbí pé wọ́n bá wa nídìí ọ̀rọ̀ yẹn late. Wọ́n wá nípa àwọn máa like pé kí n wá sọ ń bí báyìí. So ọ̀rọ̀ tó dẹ̀ kan gbogbo wa náà ni. Èmi kàn wo pé for over 2 years now that we have been doing this, mummy láìtàn ẹ káàsán mà. Ẹ má bínú pé mi ò porúkọ AO, AOA, Kofi Expander, Daddy IT, Ṣayọ̀, Kid Boss, bó ṣe eré ó bá, bó dẹ̀ ṣe eré náà, kò sí téèyàn ṣe láyé yìí tí ó bá. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Happy weekend. So èmi mú idea kan wá pé at least àwọn ọmọ kan wà tó jẹ́ pé wọ́n ti fi orí wọn pè pé wọ́n fẹ́ ṣe oore fún wọn nínú justice yìí. Ó lọ bá kan ní ìmọ̀ bí kinní yẹn ṣe forí ṣọpọ́n, but it's not something that I planned for under my show. Ẹ jẹ́ kí n, ẹ má bínú, àwọn tó ń ṣe tírín-tírín, ẹ jẹ́ n silent fóònù. So mo wá wò pé àwọn ọmọ yẹn, kí ni nǹkan tá a lè ṣe fún wọn? People like Àyànfẹ́, mo dẹ̀ dúpẹ́ pé bíbá iná làyànfẹ́ ti bẹ̀rẹ̀. Àyànfẹ́, Àdùkẹ́, but Àdùkẹ́ ò tí ì respond. Then kí lórúkọ bàbá yìí náà? Ẹ má bínú, ẹ̀yin tó bá wà bí ẹ rán mi létí.
Bọ̀bọ̀ o.
Bọ̀bọ̀ journalist yìí.
Tó wà lọ́dọ̀ Yèyé.
Ẹ tó wà lọ́dọ̀ yìí kò ṣe Bossman.
K Crown.
K Crown, K Crown.
Yeah, àti baby kan náà wà, wọ́n pè wọ́n ní Bebriano, but kò tí Bebriano náà ò tí respond. But àwọn méjì tí mo ní lọ́wọ́ ń sìn tí mò ń bá sọ̀rọ̀, òun ni K Crown and Àyànfẹ́. So èmi ò ní fẹ́ gbogbo plan tá a bá, every plan that we have on the table now, all the movement, Ọlọ́run á gbà fún wa. To me, ó sure fún mi pé Mohbad is going to get justice. How and when he's going to get it is what I don't know. And I've said it, any movement I will support, because thinking about what has happened in the past 2 years, kò ní ó yẹ kí gbogbo wa jókòó rò pé even if you are a mole, if you are anti-justice and you want to portray yourself as a justice seeker, kò sí ni at the end of the day, Mohbad máa tú àṣírí ẹni yóò dẹ̀ máa gbé wọn síta báyìí. So Mohbad tó ti ń ṣe nǹkan ẹ̀ bọ̀ láti 2 years, ó sì wà lórí, ó ì wà níbi tó wà. Ọlọ́run tó dẹ̀ ń tì lẹ́yìn, ó sì wà ń bẹ̀. Anything and everything they want to come up with that we think is going to lead us to where we are going, let us all support them. If you don't have money, don't condemn. Tó bá jẹ́ idea lèèyàn ní, idea gan gbà mí, ó máa ń jowó lọ. Wọ́n ní àjẹbó á sọ pé ájòjòwò kọ́lọ́run kó ṣàánú fún wa. So gbogbo nǹkan tó ti ń sọ káàkiri nípa new lawyer, everything ni mo ti gbọ́. Mo dẹ̀ ti lọ sọ́dọ̀ Super Fives lánàá pé I'm in support, but àwọn people yìí tí mò ń sọ, à ń ṣe àwọn findings kan lábẹ́. Is either going abroad, gbogbo alamọ̀ pé it's very hard nsìn. Coming abroad is very very hard. Báwa èèyàn dẹ̀ ṣe máa sọ pé a máa ṣe nìyẹn, a lè ṣe dáàrin méjì kó rí bákan, but in another way, mo tún wò pé okay, why tó yẹ pé ẹ ṣe settle ní Nàìjíríà, kẹ máa ṣe business, ẹ bá fúnra yín build business yín, ẹ lè mú owó yín nínú owó pẹ̀lú account yín tẹ́ ti build yẹn láti wá sí abroad. But ó dàbí pé wọ́n agree. Ẹ jọ̀ọ́, ẹ má ti condemn Àdùkẹ́. She hasn't come back to me. Ẹ má tẹ̀ tí condemn ẹ, because ọmọ tí ò dá lé ní, ó lè dá lọ́la. Ó ní reason why tó yẹ pé mo fi ní soft pedal fún Àdùkẹ́, because àwa náà nírú wọn lé àgàgà wa mọ́ àwa tá a bá raise ọmọ l'abroad, tá a bímọ l'abroad, tó apá abroad láti raise wọn. Ẹ mọ̀ pé tàyànfẹ́ yẹn kékeré ni. It's because Àdùfẹ́ is just on social media, that is why you are seeing is upside down. Tó o bá sí lórí social media, ẹ̀ ní mo rú ọmọ tó jẹ́ lẹ́yìn keypad. Ọlọ́run á ṣàánú gbogbo agbógbó alánírú wọn lé. Torí ẹ̀ lè mú mo kàn ṣe ń wo pé mi ìfẹ́ condemn ẹ̀ bọ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. So mi mọ̀ bóyá mọ́ mi, kí lórúkọ wọn náà, ẹ rán mi létí.
Adéwùmí.
Ẹ̀hẹ́n, mummy Adéwùnmí, tí wọn bá sí bí, ẹ bá mi jíṣẹ́ fún wọn pé mo ti wá síbí, a ti ń ṣe àwọn preparation yẹn, ideas, nǹkan tó lè ṣe, a ti ń ṣe lábẹ́. Nǹkan tó bá come up with by the end of this month, bóyá a máa co-host ni o, bóyá a máa padà wá bí náà pẹ̀lú gbogbo àwọn proposal yẹn, a máa wá bí. Nǹkan tèmi náà bá lè ṣe lọ́dọ̀ mi, a máa sọ.
Proposal kí ni?
Tó bá fẹ́ ṣe business, èèyàn láti ṣe business proposal now. You have to do your business plan. Tó bá jẹ́ ₦1 million lèèyàn fẹ́ fi ṣòwò, òun láti sọ fún wa pé nǹkan báyìí lòun fẹ́ ta, nǹkan báyìí lòun nídìí láti rà, nǹkan báyìí lòun láti rà, nǹkan báyìí ni mo ti ní, nǹkan báyìí ni mo fẹ́ kẹ́ fi ràn mí lọ́wọ́. Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà lórí kìíní, ṣé mo make sense mọ́?
Hmm?
So nǹkan kò sí, gbogbo nǹkan tó máa nídìí ni pé náà, tó bá fẹ́ ṣe business náà, wọ́n máa nídìí capital. So ó lè má jẹ́ nǹkan tó pọ̀. Àwọn náà láti wo pé kì í ṣe pé wọ́n ṣiṣẹ́ sí anybody lápò, but tí bá sọ pé ká mú wọn lọ sí abroad nsìn náà, ó lè má jẹ́ nǹkan tó easy. Gbogbo kinní náà dẹ̀rẹ̀ ló yẹ pé a lè máa mú èèyàn kọ̀ọ̀kan, maybe once in 6 months, ká máa ràn wọ́n lọ́wọ́, àwọn tá a bá mọ̀ pé yes, eléyìí ó ṣe dáadáa. Nǹkan tí legacy Mohbad tó máa fi lọ nìyẹn, tí ò ní parẹ́. Kò sẹ́ni tá a máa ṣerú nǹkan báyìí fún tí ò ní rántí pé, ah, tí ò bá jẹ́ pé Mohbad tó kú ni, mi ì ní débi tí mò ń lọ yìí o. Àwọn abroad kan wà tó yẹ pé tá a bá ṣe findings yẹn, ó lè máa pọ̀, but kò sí bá a ṣe ní up to $10,000, $12,000. But ta ló fẹ́ kó $10,000, $12,000 lẹ̀ ní gbogbo nǹkan tá à ń sọ yìí pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ in the past? But tó bá sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ business ní Nàìjíríà tí ò dẹ̀ sí capital, a lè fẹ́ anything ràn wọ́n lọ́wọ́. Orú èmi sì, tó bá jẹ́ pé ọ̀rọ̀ oúnjẹ àbí pé bóyá mo fẹ́ ra ilẹ̀ one plot, mo fẹ́ ṣe farming, nǹkan tí mo kọ́ nípa ẹ̀ ni mo lè put ẹni yẹn through pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Orú ẹnìkan nínú wọn sìn, ó dàbí pé àwọn méjèèjì gan, nǹkan tó jọmọ́ bí oúnjẹ náà fẹ́ ṣe. So tí wọ́n bá ṣe business plan wọn, tí wọ́n bá come up with nǹkan táwọn need, iye báyìí la máa need, ẹjọ́ pé Ọlọ́run máa padà wá o, ojú àdúrà ò ní tì wá. So nǹkan tí mo ní kí n wá sọ bíbá yìí nìyẹn. So mo dẹ̀ máa lọ sí gbogbo platform náà tí ó bá kù nínú justice seeker wa, ìwọ̀nba tá a bá kù láti lọ sọ. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ràn lọ́wọ́, òun náà lẹ́nì kejì ẹ̀.
Because àyànfẹ́ ń sìn, ó dàbí pé ìgbà tó gún ṣẹlẹ̀ níbi tó wà, ó rẹ̀ willingly ló fún rẹ̀ padà sílé pé òun ò lè cope. Tó bá dẹ̀ wáyé mọ̀ ìrìn àjò téèyàn plan pé bóyá mo ti ṣiṣẹ́ tán àbí iye ọdún tí mo fi
Àwọn ò mọ anything nípa àyànfẹ́, àwọn ò mọ anything nípa àyànfẹ́. Bóyá ó wà ìlú tó wà gan, mi ò mọ ibi tó wà, mi ò gbúrò ẹ̀.
Ẹ Nàìjà ló wà ń sìn, Nàìjà ló wà ń sìn, ó dẹ̀ ní ìdìrànlọ́wọ́ wa.
So mo ṣe ń gbọ́ for the first time ni.
Ẹ òun fúnra ẹ má ṣe wá síbí báyìí náà torí mo sọ pé ilé ẹ ni. Bọ̀ mi èmi kàn mọ̀ mọ̀.
Ó ti pè mí náà, ó ti pè mí, ó sọ fún mi, mo kàn sọ fún pé irú nǹkan bẹ́ẹ̀ ò tí lè ṣẹlẹ̀ lórí platform for now because nǹkan tí mò ń go through lọ́wọ́. So ó ti pè, ó bá mi sọ̀rọ̀ bóyá bíi 2 weeks ago kọ́ lọ́rùn.
Ẹ̀bọ̀ mọ́mí Adéwùnmí tó wá ní kí wá sọ ń bí nǹkan.
Èmi à
Because wọ́n gbọ́ lọ́dọ̀ mi, wọ́n náà fẹ́ gbọ́ pé kí n wá sí.
ẹ wọ́n ti gbọ́ gbogbo àgbáyé ti gbọ́ báyìí náà pé mọ̀mí Adéwùmí nìkan ló gbọ́, gbogbo àgbáyé ti gbọ́ nǹkan tó bẹ ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún. So bóyá that will be
Tẹ́rí gbogbo comment tẹ̀ ń kọ́ yẹn, bóyá ẹ̀yin kan wà tẹ́wẹ́ pé ẹ̀ tí ì bímọ, bóyá ọmọ yín kan wà tó yẹ pé àwọn ọmọ yín ṣe kéré, bóyá ẹ̀ tí ì raise ọmọ labroad. Tẹ́ ẹ̀ bá tí ì ṣe gbogbo nǹkan tí mò ń sọ yìí, ẹ lè condemn ẹni ọmọ. Ọmọ tó bíyàn nú lé ní ó lè di lọ́la kó múnú yàn dùn. Ẹ dẹ̀ mọ̀ pé justice for Mohbad náà ó wà frustrating. Ẹ má gbàgbé pé àyànfẹ́ yìí náà láti bẹ̀rẹ̀ ó ní nǹkan tó ń ṣe nínú justice yìí, bọ́ ọmọdé ò lè mọ ẹ̀kọ́ kó má ra lọ́wọ́.
Adenike, ẹ má insult wọn, ẹ fẹ̀lẹ̀ sọ̀rọ̀ fún wọn, ẹ encourage, ẹ kàn encourage, ẹ no.
No, mi insult wọn àwọn tó Táyọ̀.
Ẹ ní ẹ jẹ́ ká learn kinní kan, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní ṣẹ́rí, ẹ jẹ́ kọ́rọ̀ wa kó máa wà positive. Indirectly, you are insulting those people talking. Ẹ kàn encourage wọn ni, ẹ sọ ẹ experience a life lè fi máa bá àwọn èèyàn sọ̀rọ̀. So ṣe yẹn sìn ṣe get mi?
Àǹtí òun náà ni mo sọ ibo ní ká ní presentation ti
Ẹ mo èmi náà tún correct yín, èmi náà tún correct yín, eléyìí tẹ́yin náà ò mọ̀ ẹ̀yin.
Mrs. Shayo.
Àwọn tó ń gbà á, ṣe understand? Thank you. Ṣé ó ti yé yín? Thank you, ma.
Yeah, ṣe rí Miss Adéwùnmí tó wá sí orí platform láti sọ̀rọ̀. She came because of those on this platform, not someone that is not prominent here. So if anything will be done for anybody on Latisness platform, to actually be for those that are prominent here, not someone whose face we don't know, not someone who has not been featuring on this platform. So if there's going to be anything for anybody here, it will actually be for those that are active, those that is well known, and those that are contributing to this platform.
Mr.
Ẹ̀rọ kì í ṣe Àdùkẹ́ tẹ̀ ń sọ yìí.
Kofi, are you telling me that
Ẹ̀rọ kì í ṣe Àdùkẹ́ tẹ̀ ń sọ yìí ní ṣèbádùkẹ́.
Àyànfẹ́ ni mò ń sọ o, àyànfẹ́.
Mo máa yànfẹ́, ṣèbẹ́yàn méjì ló dákọ̀ sí.
Àyànfẹ́.
Àti ta ni?
Àdùfẹ́ àti, but Àdùfẹ́ ò tí, no, Àdùkẹ́, she hasn't come back to me. Àdùfẹ́, but Àdùfẹ́ àti K Crown ló wà ńlẹ̀ ńsìn. And mo dẹ̀ mọ̀ pé bíbá yìí láyọ̀.
Èmi ò àwọn ò mọ àwọn yẹn lórí platform yìí bí báyìí náà. Àwọn ò mọ àwọn yẹn.
Àyànfẹ́ ò máa yànfẹ́ lórí platform
Mo máa yànfẹ́, àyànfẹ́ àtìgbà ló ti lọ níbí báyìí.
Ẹ bọ ẹ fi K Crown lẹ̀, mo kàn sọ ni because ẹni tó máa jẹ́.
Àdùkẹ́ ni mò ń sọ, mi ò sọ àyànfẹ́. I'm talking about Àdùkẹ́.
Àyànfẹ́ lèmi sọ. Mr. Kofi, I said Ayan Aduke hasn't come back to me. So we don't know, maybe we are going to go ahead with our own or not. But I'm just saying it, and I'm not saying they should help three of them here. Ó lè jẹ́ pé Àyànfẹ́ nìkan ni máa mú wá bí. Ṣé you understand?
Mm.
Mo kàn sọ nǹkan tá a bá ṣe.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Miss Adenike, since tí ẹ ti wá ń sìn, Miss Adewunmi, she's in the picture and she's listening. So whatever that Latisne want to do, wọ́n máa decide, wọ́n máa get back sí lórí ẹni tí wọ́n bá fẹ́ nominate from Latisne's platform.
Tá a bá ti ready, I will come back. So anything they want to do, they can do it. So that's okay.
Mummy Adenike, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kú gbogbo ẹ̀já rẹ̀. First of all, Sherry, I was on your platform when you started that proposal and everything. And along the line, people started saying Láyé, kìnìkan. But later, you later gave a broad explanation of ọmọ tó ti ṣẹ̀yìn rí èèyàn mi pé ká máa ṣe understand. Having said that, this will have been my own best opinion fún yín mà. Because Sherry, on each platform, there are people that probably in one way or the other needs help. And on the same platform, Ni wọ́n ti ń contribute lọ fún yín, tó sunkún, tó ṣí kámẹ́rà, tó ṣe gbogbo ẹ̀, tó ní òun fẹ́ padà sí Nàìjíríà ní ayé àwọn ọmọ òun ti ṣe kinní kan, ayé àwọn ṣe kinní kan. On this same platform náà ti ń dáwó yẹn, tó dípò òun fẹ́ lọ gba Red Sea, Blue Sea, tán láwọn ò lè fọwọ́ sí gbà yẹn. So when you see people commenting down, ẹ gbà pé there is or there has been some things that might have happened.
Ní ọmọ success nǹkan.
So ẹ mọ̀ ṣe rí gbà lónìí, gbà lọ́la, ṣé ń gbọ́ ṣe máa mọ́ Adéníkẹ́? It's a very big and it's a very nice thing.
Ó ń gbọ́ yín, mo gbọ́.
Ṣe rí, kò sẹ́ni tí ò ní help, even ẹlòmíì tó wà nínú òyìnbó gan ní help.
Ó sì gan, èmi gan tí mo dúró yìí, mo need help.
Ṣe gbọ́? So
Èmi gan need help o. Èmi gan need help o.
So èmi gan tí mo jẹ́ ó sì tí mo wá help fún yàn, mo need help.
Brother, ṣe kò tí à ń ṣe irú help báyẹn tí ní Ọlọ́run jẹ́ kẹ́yìn máa ní irú help báyẹn. Now the basic thing, the point I'm trying to make is, Mummy Adenike, I would have wanted you to have spoken with Brother at the back first, so that this kind of reactions from people would not want to come. Because you reading these comments now will feel like ẹ lè kọ́kọ́ fẹ́ wá discouraged. But because of the kind of person you are, tí we know ẹ̀yin gan, ọ̀gbálẹ̀ ẹ̀yin gan. I would have suggested you call Brother Lati, talk to him pé how to Mr. Lati, nǹkan tí mo rí tí mo fẹ́ ṣe lélẹ̀, kí lẹ rò ká jọ ṣe báyìí? So if probably you now say, okay, ah, èmi náà láwọn ọmọ lọ́dọ̀ o, kí ló rò ká máa jọ ṣe? Ṣé mo pé ẹ̀yin méjì máa jọ ẹ máa wò síra wọn? Ó pé okay, ó yá, irú àyànfẹ́ náà, àyànfẹ́ belongs to this platform.
Ọmọ ẹ ló sà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo sọ fún yín pé I don't have mind and I don't have any plan to come
Mo wà bẹ́ẹ̀ ni, mo wà bẹ́ẹ̀. I was on your platform when it came.
But according to Mommy Adewumi that day, she came up
And no, Mommy Adewumi only said
"Can I come here?"
No, Mommy Adewumi only said ah discourage
Ẹ àní nǹkan
Mo ń sọ nǹkan tí uncle yìí sọ ni.
No, we are not discouraging.
Ẹ máa gbọ́, ah, discourage point yẹn o, ẹ máa gbọ́, because ẹ bá rántí nígbà tí Mommy Adewumi came up, she said àwọn ọmọ èmi náà lọ́mọ o, damn log. She made mention of a name. Ṣe rántí? So nǹkan tèmi try to sọ fún yín ni pé ẹ bá ti ọkọ pé Mr. Lati kẹ́mi, because I have been expecting you to come the second day, the third day, mi rí.
Láti nǹkan tá a jọ discuss ni pé kí n wá síbí, nǹkan tó ní kí n ṣe lèmi ń ṣe. So èmi ò tiẹ̀ rò débi pé bóyá mo fẹ́ fi host, because mi ì fẹ́ kó já ọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ everybody gbọ́ ni.
Sílẹ̀ bẹ́ẹ̀, sílẹ̀ bẹ́ẹ̀ jọ ó because
Okay, ẹ jẹ́ ká
Ọ̀rọ̀ ẹ̀yìn náà ṣé ní gbogbo bá a ṣe ń sọ yìí náà, ipò tẹ́ bá embrace ẹ̀ níbí báyìí sì pé òkè ẹ máa ran àyànfẹ́ lọ́wọ́, ẹni tó bá máa ṣe ló máa ṣe, ẹni tí ò bá ní ṣe kò ní ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ ẹ wá wọ́n ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká wá, ẹ má jẹ́ náà, ẹ máa gbọ́ Mummy Adéníkẹ́. Ṣe rí, even ẹni tí ò bá fẹ́ ṣe, ṣe rí, ẹ̀yin àgbàlẹ̀ ní ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ pẹ̀lẹ́ ló mú kinní kan jáde, ló mú òbí jáde lápò. Ṣe rí, ẹni tí ò fẹ́ ṣe gan, tó bá rí angle tẹ́ tí ń bọ̀, ẹ tó bá fẹ́ dúró ₦5 tẹ́lẹ̀, àwò pé ah, nǹkan tó máa dẹ̀ sọ yìí, jẹ́ kí n fi ₦10 sí i. Ṣé òpéjọ́ tẹ̀ ń sọ yẹn, you made mention of sọ pé even if it's €1, táwa 300 bá da, a lè rán èèyàn kan lọ sí school. That was the point. Ṣé you understand? So ẹ má jẹ́ kí ẹ gbogbo ẹni tó kò sẹ́ni téèyàn kò ti búrí or anything. Ẹni tó bá búyàn lónìí, tó bá dọ̀là, ó máa bẹ̀yàn. So ẹ mọ tó ṣe ẹni pé it's not easy. This is a very big task. Ẹ̀yin tẹ́ wá lónìí, tó bá tún dọ̀la, ẹ̀yin lẹ máa dúró tì pé sẹ́ ẹ jẹ́ dájọ́ ṣe kínní. Ṣe get? So ẹ má jẹ́ kẹ́ ẹ ti wà discouraged pé ah no, wọ́n ti ẹ tún padà wá sẹ́ pé ẹ jọ.
Ọ̀nkú, kò sí nǹkan kan tó lè discourage mi mọ́ lórí social media. Àwa mọ social media ju gbogbo yẹn lọ.
POA, ẹ jọ̀ọ́, I want to talk o. Ẹ má bínú.
Okay.
Mummy Adenike, thank you for all you do. Mo wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn.
Ah, Big boss, God bless.
But number one thing, yes mama, number one thing tí mo fẹ́ ká ṣe ni pé ká kọ́kọ́ stay focused on the reason why we're together. Everybody ló need the help 100, and I understand that and push forward for, but maybe because of your experiences with those people or your experience with them, it is very fine, you get? But bí gbogbo èèyàn ṣe ní mission, tí wọ́n ní vision, tí wọ́n ní intention lórí ọ̀rọ̀ Mohbad, èmi wò pé ó yẹ ká jẹ́ kó kọ́kọ́ materialize.
Àwọn kan ti ṣẹ̀wọ̀n nídìí ọ̀rọ̀ yìí. Àwọn yẹn lèmi expect gan. Even if we want to do anything, ìbẹ̀rẹ̀ ibẹ̀ yẹn láti máa bẹ̀rẹ̀. Àwọn kan ti lọ jẹ.